To your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the work closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the work closer to your doorstep.
Àwa sálára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the work closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó torí kodò bí àdán, ọ̀pẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Bí ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tó lárugẹ.
Ètò tó pọ̀jù ògbó tiwa máa ní.
Dásà. Ẹgbẹ́ polówó ọjà wá kájé gbogbo ayé jẹ.
Ètò tó pọ̀jù ògbó tiwa máa ní.
À ń gbé tó lárugẹ, à ń kásà lárugẹ.
Ètò tó pọ̀jù ògbó tiwa máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó pọ̀jù ògbó tiwa máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koiki Media, ọlọ́lá gbajúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ̀, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn lọ́ máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ sájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀, á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ́mọ náwó òyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koiki Media, ṣàwa ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́, àtúnpèrè gidi.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn.
Koiki Media, àwọn ní bàbá.
Ikú tó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you one closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó ń fẹ́ òòrùn tó kàn kí oko lára ni.
Koiki Media, àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media, àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o.
Koiki Media, àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ wá, ẹ gbé polówó ọjà yín wá o.
Koiki Media, àwọn ní bàbá.
Òdúdú alágbé dání, òtítọ́ la gbé dání.
Koiki Media, àwọn ní bàbá.
A kì í sọ̀dálẹ̀, a kì í sọ ní kẹta.
Koiki Media, àwọn ní bàbá.
A dúró tán, a tún pèrè gédé.
Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, We bring you work closer to your doorstep. Koiki Media is around.
To give us the
Ah, is around. Oh.
Give us the test.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀. Ẹgbẹ́ tí ẹ̀kọ́ ètò tó kojú owó.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀. Ẹgbẹ́ tí ẹ̀kọ́ ètò tó kojú owó.
Koiki Media is around.
Give us the
Koiki Media.
Mo kí gbogbo wa pé a káàárọ̀ níbi tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa, pé a tún káàbọ̀ sórí ètò tiwantiwa ní orí ètò Koiki Media. Gẹ́gẹ́ bí gbogbo wa ti ṣe mọ̀ pé lórí ètò tiwa níbí, Yorùbá Nation làwa gbé dání. We are campaigners láti jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ pé òun náà ni ibi tí ó tẹ́ wa lọ́rùn tí à ń bẹ Elédùmarè pé kó tètè wá sí ìmúṣẹ. Mo kí wa kú ìsinmi ti èní tí a mọ̀ sí Saturday, December 2023. A dẹ̀ kú ìpalẹ̀mọ́, àmọ́ ká tó dé Christmas, ọ̀pọ̀lọpọ̀ kiri nílẹ̀ Yorùbá tí a máa ń fẹ́ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá mọ̀ pé ǹjẹ́ a ti wà nínú ewu báyìí? Tẹ́yìn ò báyìí tí mọ̀, tẹ́ ẹ̀ báyìí tí gbọ́, á jẹ́ pé ẹ̀ tí mọ̀ pé lénìí bẹ̀bẹ̀ fẹ́ ṣẹlẹ̀ nílùú Ìjẹ̀bú ẹ̀ ní ọ̀dọ̀ tiwa lọ́hùn nílùú ilẹ̀ Yorùbá. Bọ́ kí ló fẹ́ ṣẹlẹ̀ gangan? Gbogbo ẹ̀ náà la fẹ́ fi tóra wa létí pé kí ni game plan àwọn Haúsá fún 2031, nítorí pé àwọn ti bẹ̀rẹ̀ campaign báyìí. Ó dà ń pé àwọn ọmọ Yorùbá a ṣì ń sùn lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní El-Rufai ó máa joyè tí wọ́n jẹ́rí nílùú Ìjẹ̀bú lénìí. A máa sọ bó ṣe máa lọ fún yín láìpẹ́.
Ẹ̀kọ́ àgbẹ̀ ọ̀gá Jèhófà. Ọmọ Adéyẹmọ o. Ọjọ́ òní, ọjọ́ tó lápẹẹrẹ gidi gan-an ni fún gbogbo ọmọ Yorùbá àtàtà. Ó rí ní ọmọ Adéyẹmọ ọba ti kú, ọ̀tá ìbáyọ̀. Wọn ní alákọ̀ọ́rí ọmọ ti lọ. Wò ó, èyí tí wọ́n rò yíyẹ olúwo ọba ńlọ kúkú sẹ́. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣàṣẹ́bẹ̀ lọ wà. Ọjà máa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba òkú ni. Tó o bá ti dàbí wèrè fọ́jú òní ó tó pé ńkọ́, kí lọ fẹ́ wá láàrin àwọn ọmọ adarí mú gan? Tàbí tó o bá ti dàbí kí ọmọ láàrin ìgbẹ́, kí lọ máa ṣẹ̀dá òkè irọ́? Ọjọ́ máa dúpẹ́ lọ́wọ́ alágbẹ̀dẹ àyànmọ́, ọba tó fi ọ́ dára tó dùn. Ọmọ Adéyẹmọ o, ìwọ náà kọ́, Olódùmarè ọba ní gbé ọ lárugẹ.
Ẹsẹ ẹsẹ, mo dúpẹ́ o.
Sunday o, Sunday o.
Mo jẹ́. Ẹ ṣé, mo dúpẹ́.
Yéè, máa gbọ́, o ti gbogbo ọmọ Adéyẹmọ o, o dé wọn mọ́lẹ̀ pátápátá, wọn ò lè mí mọ́, o ti kó wọn láyà jẹ́, wọn ò lè sóge, wọ́n ṣẹ̀rù bà wọ́n, ọjà wọn láyà, wọn ò lè mí fín mọ́, o ti fi ògbójú ńlá fọ́ ipá ooru ní èyẹ dànù. Ọmọ Adéyẹmọ tó sọ fún àwọn ọba tiẹ̀, ọmọ ọkọ ló kún ọmọ àlè. Ìwọ náà bí bàbá dojú dé àsìkò bí ọba ṣe sí ẹja fọ, kí ni ń bẹ nínú ọ̀gán? Ọmọ Adéyẹmọ ti dún mọ̀wúrú mọ̀wúrú, bí ọ̀pá ní kọ́ pani, bí ọba ní pani kó yé dún mọ̀wúrú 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 mọ̀wúrú. Sunday ọmọ Adéyẹmọ, ó ti di bí àlọ́ yìí. Yé ẹjẹ ọgbọ́n mú ewé kókò tọ́ba lè fi ọmọ bẹ́ẹ̀, tọ́ba fẹ́ fọ̀yà kọ́ máa fọ̀yà gbèrègbèdè sàǹgbá ọ̀rọ̀ máa fọ́ kú ẹni bá wọ́ bẹ́. Ọmọ Adéyẹmọ ti di bí àlọ́ yìí. Sunday o, ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà yé yé orí ìyá àbúrò ọmọ Yorùbá àtàtà ọmọ ọkọ̀ ní ọ̀hún ṣéwù bẹ́ẹ̀ lọmọ ọkọ ṣe. Ìwọ lọ́pàá Gàmbàrí nípa ìsìn. Sunday ọmọ Adéyẹmọ ọ̀pá Gàmbàrí nípa ìsìn, ọ̀pá Fúlàní ẹgbẹ́ ìjọba ya onítọ̀ ọmọ Sunday Ìgbòho ṣà yéé pẹ̀lú àwọn bàbá rẹ lọ òròlù ọmọ fẹlá ọlẹ́ ọlẹ́nílé mo sùn lẹ́ẹ̀kan ọmọ àjàkẹ́yà jẹ́ sílẹ̀ bàbá rẹ ó dé ọ̀dà àárín òde ọwọ́ di méjì báyìí rẹ̀ ta ọmọ di méjì báyìí rẹ̀ àgàdà ó di méjì báyìí pẹ̀lú ọ̀kan ilà àárọ̀ bẹ́ẹ̀ ní gbogbo ilé wa àgàdà lọ́dọ̀ àwọn rẹ̀ ọmọ gbẹ́tọ̀ olóko ní sowó àkọ́tọ̀ olóko ní sí ìgbàlẹ̀ ọmọ Adéyẹmọ o. Yéé bẹ́ẹ̀ ni o. Yéé, Sunday Ìgbòho sàmà kú ogun ní nánilógún, ogun ní nánilógún, ogun ogun ló lè lé àárọ̀, ogun ni wọ́n fi jagun. Yéé, bẹ́ẹ̀ wọ́n jẹ́ bóògùn òye ẹni nira wọn lóògùn ọ̀nà. Sunday ọmọ Adéyẹmọ Ìgbòho ṣà lónìí ilẹ̀ Yorùbá gbòmìnira dandan ni. Máa wá gbọ́ o.
Àṣẹ.
Ọlọ́dà yìí o. Ìlànà Olódùmarè ni ọmọ ìlú ọmọ Adéyẹmọ o. Dákun mọ́ làwọn oníṣẹ́ ẹ̀kọ́ ẹ̀tọ́ kálukú mọ̀ fi dùn wọ́n. Wọ́n á máa gbọ́ o. Gbogbo ọmọ Yorùbá tàtà ń tẹ́wá lóye. Ẹni tó wá fi sẹ́ gbé lárugẹ gidi ni.
Òròdù lọ sí ibà méjì kọ́ o, ẹni tó lùwọ́ fi sẹ́rán ọ̀gá tó wọn Sunday ọmọ Adéyẹmọ tó kọlá tiwa, akọni tiwa, akọni jagunjagun, ọkùnrin tààrà gbọdọ̀ kẹlẹ. Ọmọ Adéyẹmọ wọn á máa gbọ́ wọn fẹ́ sàgbà kan fún wọn ni. Ẹni tó bá ní kó òkú ní kékeré kó máa fọwọ́ ara wọn síra wọn. Wọ́n ní kàkọ́ máa ṣe ara rẹ̀ kó dànù. Ìmọ̀jọ́ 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 ìmọ̀jọ́. Ayọ̀yẹ pọ̀ ní kú lọ́wọ́ ọ̀rọ̀ wá kékeré tó kékeré ìdáhọ́ iná ọmọ gbẹ̀yìn agbẹ̀dẹ òsì pàtàkì òní kúrò òdòkó tẹ̀. Máa gbọ́ àwọn bàbá bàbá rẹ tó ti wà ní ibùgbé ìdájọ́ wọn máa fọwọ́ tì ọ́ gẹ́gẹ́ ni. Àwọn alágbá jagun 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 tí wọ́n ní jagun ṣáájú ilẹ̀ Yorùbá, wọ́n máa fi ọ́ tì ọ́ gẹ́gẹ́ ni. Oòduà, Ọlọ́fin, Ọbàtálá, Báṣọ̀run Àjàká, Àjàngẹ́tìrẹ́lẹ̀, ẹ̀fọ́fọ́ fẹ́rí, ẹnafọ́ pupa, ẹnafọ́ pupa, òun náà lẹ́rù, òun náà lẹ́rù, ọmọdé kùnrin bàbá, àgọ́rílá, àgọ́rí kùkù, alùpùpù, àbá ògèdègbè, ẹgbẹ́gun lè jẹ́ Ṣàngó. Máa gbọ́dọ̀ sọ́kùn ọmọdé yẹn máa ń bọ̀ Ṣàngó tí mọ́ ògùn làyà wáyé náà. Ọmọdé yẹn máa ìfowó sáńpọ̀ ló ti gbẹ̀tùgbẹ̀tù tiẹ̀ ṣe ọ̀pọ̀ arúgbó alárúgbó tó nú kó lọ rí jó ògùn làyà. Ọ̀sẹ̀ pẹ̀yàrí kẹ́ni máa ń dẹ bàbá rẹ lọ òrùka tàbí gbàgbà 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 kẹ́ni máa ń dẹ bàbá rẹ lọ alárúgbó parúgbó. Sunday ọmọdé yẹn ní oṣù kò ní gbangba. Sunday ọmọdé yẹn wọ́n ti dìbò góòlù, wọ́n ti wà lókè, ẹni bá ní ọjà kọ́kọ́ máa kú ni. Máa gbọ́ o, torí má bẹ̀rù ọ̀tẹ̀ mọ́. Ó rí ní gbogbo fùrùfúrú labalábá tí wọ́n ń dìbò lẹ́kùn. Sunday ọmọdé yẹn Ìgbòho ọ̀sà, ó rí bí wọ́n ti ń wọṣọ àkísà. Máa gbọ́ o, jẹ́ gbogbo ọmọ Yorùbá àtàtà bá lóye akọ́dà ayé ọgbọ́n ọmọ Adéyẹmọ ní ẹja fọwọ́ tì ká tì í débi tó lápẹẹrẹ ẹja fọ tẹ́lẹ̀. Èmi tún ẹwọ òtún mi kò lè gbé wa débi kankan pa. Akọ́dà ayé ọgbọ́n ẹja pàwọ́pọ̀ ká bí ẹni tó wọ́n fi sẹ́ńlá lárugẹ ni. Ẹ máa gbọ́ oyin bó ní sẹ́wọ́n máa fara oyin ni igi igbó sórí pọ̀ wọ́n dìgbẹ́. Ẹ̀rí ni àwọn àgbàlagbà wọ́n ní bí orí bá dúró tọ̀run inú déyàn ọ̀tọ̀ọ̀tọ̀ gan ni. Sunday ọmọ Adéyẹmọ yéé máa bá òótọ́ òní ọjọ́ burúkú tó lápẹẹrẹ ni, ṣùgbọ́n o, àwọn tí wọ́n ṣerú ẹ̀ wọn ò lè mú jẹ́. Wọ́n ṣe pé ṣùgbọ́n nu rẹ̀ gbogbo tó ọba tí
Padà bọ̀ ìmọ́lẹ̀, thank you.
Àrò ọ̀rọ̀ mọ́ gbogbo tó ọba tí àrò ọ̀rọ̀ mọ́. Àwọn tó mú kọ́jọ́ òná wáyé má ṣe pé o, ṣùgbọ́n má jẹnu rẹ̀ ó gbófo. Gbogbo tó ọba pátápátá àrò ní ọmọ àrò mọ́. Wọ́n máa fèyí sí lọ́lé, wọ́n máa fèyí sí lọ́lé wa kì í ṣe é mọ̀. Wọ́n lè bí lẹ́rìí wípé ta ló pa.
Orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fáyé rí. Ìgbàgbọ́ wa ni pé àsìbẹ̀rù làwọn mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ìfẹ́ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
Ọmọ Ìbàràpá lápapọ̀, ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Akin ọmọ. Ọmọ Yorùbá lápapọ̀ tilé tó kọ ẹ̀mí àbọ̀ ẹ̀ bá ń kọ́ ọmọ Adéyẹmọ. Chief Sunday Adéyẹmọ Ìgbòho, orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá, orúkọ tó ń dẹ́rù bó lórúkọ gan. Ọmọ Yorùbá, ẹ má sùn o, torí pé kúra a kò lè fojú kégbodò láyé. Títa ìrọ̀lẹ́ dá ń kọlà, wúrà tó máa dán alànà kọjá. Ẹ̀dá kan lè ṣì wá lọ́nà mọ́, ẹ jẹ́ àfìmọ̀.
Ṣọ̀kan ká lè débi re. Ẹ̀jẹ̀ àjọ gbárùkù tí Sunday Ìgbòho, Ìgbòho ṣá, ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú alágbàdo òde, ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi, ọmọ gègèlè wodò sànyà, ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń ká sí yín lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho, ìkan ń ṣe yín ní dágbàdàbọ̀, ìkan ní mọ́ rọra mọ́ rọra, ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ Ìgbòho mọ̀rẹ́, kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede Ìgbòho sún wọn láláìsí bẹ̀rẹ̀, wọn ní kò ní bẹ̀rẹ̀, ó máa kó bẹ̀rẹ̀ lọ. Ẹ̀sìn òní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́, ẹ̀sìn bá bímọ méjì ní Ìgbòho, àfikọ́ pọ̀pọ̀ sí amúkan yòókù bọ̀ sànyà, àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ ọkọ àfiṣẹ́rù wálé wàrà mòjé. Àwọn onílé ọ̀la, àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu, wọn láwọn ò ní bomi sànyà wẹ́sẹ̀. Ìgbà tójú kò fi ń kọ́ gbogbo wọn náà sáré bomi kó sí mu, wọ́n sì bomi sànyà wẹ́sẹ̀. Ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé, ọ̀kan ṣẹ́, ọ̀kan tẹ̀, ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri. Gbogbo ọmọ Yorùbá, Sunday Igboho onírẹ̀lẹ̀ láéláé, torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe pé fún wọn o. Ìmọ̀ràn lásán ní ti balùwẹ̀, ó bọ́ sí kókó dodo láyé ń bí. Ókun díẹ̀ kíkọ́ domi láéláé, onílé domi. Sunday Igboho arógun má ti bí tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó.
Where's my other phone? You still using it? Can I use it? Thank you. Mo máa kí gbogbo wa pé happy weekend. There will be all these our beautiful àwọn audio version àwọn tó wà lẹ́yìn. There's nothing I can do to that. So a máa láti gbà pé inú ilé ni a ti ń broadcast, and it's a weekend. As much as I should not be disturbing the house, but the nature of my job, when I don't have a studio, I operate from the house. So it's just to let you know in case all these my Ọmọ Oòduà voices is coming at the background. Some of you are used to it. Probably if you're new to the platform, you probably will not be used to it. So it's just to let you know so that kẹ́ má di pé you put a nasty comment and I'm going to curse you. Mo kí gbogbo wa pé happy weekend. As you know, we are all waking up. Bí gbogbo wa ṣe ń jí káàkiri gbogbo àgbáyé náà ni à ń dúpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí náà ti lọ ní gbogbo àgbáyé níbì kankan, àmọ́ nígbà táwa ti jí sáyé, ọpẹ́ náà ni a máa máa dú, nítorí pé èèyàn ọlọ́pẹ́ ni wá. Gbogbo ìgbà náà dẹ̀ là ń dúpẹ́ fún ọba Elédùmarè. A kí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá, bẹ́ẹ̀ là ń kí àwọn tí wọ́n jẹ́ àwọn bàbá wa nínú Olúwa. Bá ti ṣe ń kí àwọn bàbá wa nínú Olúwa náà ni mò ń kí àwọn èèyàn wa káàkiri ibi tí olúkálukú wa wà. Ibi tí olúkálukú wa wà náà ni ó yàtọ̀ síra, àmọ́ gbogbo tó ń lọ náà nílẹ̀ Yorùbá ló kan èmi, ló kan ìwọ. Àti pé fáǹfààní àwa tí à ń polongo pé kí a kúrò nínú Nàìjíríà, kò ń ṣe gbogbo ọmọ Yorùbá náà ló máa faramọ́ pé kí Nàìjíríà kó pín, àmọ́ a gbọ́dọ̀ máa sọ ìdí kókó àti pàtàkì tí ìran Yorùbá gbọ́dọ̀ fi kúrò nínú location tí wọ́n ń pè ní Nàìjíríà. Location yẹn ó ti ní mẹ́ ó ti mẹ́hẹ̀. Location yẹn ti mẹ́hẹ̀, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ ì tí gbà pé location yẹn ti ní problem. Ìdí tí a ṣe ṣì ń struggle láti jẹ́ kí wọ́n mọ̀ náà ni pé tẹ́ bá ní ká ṣì wà nínú Nàìjíríà, probability ó wà pé the longer tá a bá wà nínú Nàìjíríà, ẹ má bínú, ẹ tẹ́ wà lórí Koiki Media, àfi login sínú platform wa kan, so mo ní láti fi security code mi sórí ẹ̀. Tá a bá ní ká ṣì wà nínú Nàìjíríà, Nàìjíríà ó máa fa sùúrùtù sí wa lọ́rùn tí a bá careful. Ó máa ní impact nílẹ̀ Yorùbá lọ́jọ́ iwájú, and these are reasons tí àwa kan ṣe bẹ̀rẹ̀ sí ń polongo nígbà tí bàbá wa Professor Adébánjí Akíntóyè Tí wọ́n jẹ́ kó yé wa pé ọ̀nà kan tí ó lè dá kí a fi ní ìlọsíwájú, òun náà ni pé kí ìran Yorùbá kó kúrò nínú Nàìjíríà. Mo kí ìyá wa Comfort Ológunjà, ẹ káàbọ̀ sórí ètò. Bẹ́ẹ̀ ni mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ wa lọ́tùn lósì. Bá ti ṣe ń kí yín náà ni mò ń fi tọba Elédùmarè mo fi ń kí gbogbo yín. Mo kí màmá mi, Grandma Awóníyì, mo kí gbogbo àwọn ọmọ Èkìtì, mo kí gbogbo àwọn tí Ogun State, bẹ́ẹ̀ ni mò ń kí ẹ̀yin tí Oǹdó. Kọ́lọ́n fún Akérédolú lálàáfíà, kọ́lọ́n fi ilẹ̀ Yorùbá lọ́kàn balẹ̀. Mo kí ẹ̀yin tẹ́ wà ní Ọ̀ṣun, bẹ́ẹ̀ ni mò ń kí yín ní Ọ̀yọ́, mo kí yín ní Lagos, bẹ́ẹ̀ ni mò ń kí yín ní Kwara, mo mà kí yín ní Kogi. Mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí i. Bẹ́ẹ̀ ni mò ń kí àwọn ọmọ Biafra náà pé ọba Elédùmarè á bá wa tú Nnamdi Kanu sílẹ̀, nítorí pé àfẹ́ni tí kò bá ní ẹran ara ni a máa béèrè pé kí ni ẹ̀ṣẹ̀ Nnamdi Kanu tó fi di pé wọ́n tì mọ́lé láti bí ọdún 3, wọ́n tún wá ní wọ́n máa ṣe case. Kọ́lọ́n ọba Elédùmarè kó jẹ́ kí a rí àṣeyọrí ṣe. Mo máa ń kí gbogbo ẹ̀yin èèyàn wa bẹ́ẹ̀ ti ṣe ń settle down sínú broadcast ti tàárọ̀ yìí lẹ́ẹ̀kan sí i. Mò ń bọ̀ torí mo fẹ́ monitor screen mi lórí 65 inch mi, ṣé jẹ́ kí n fi eléyìí kí n lè fi lọ set yẹn up lẹ́ẹ̀kan sí i. Mo kí gbogbo wa pé ẹ káàbọ̀ sórí ètò. No. I'm concerned I'm in the program now. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Ẹ lóde. Mo kí wa. Let us now go in. Mo ń try láti wo lórí program ti àárọ̀ yìí. Mo ń try láti wo bí ṣe fi gbé kalẹ̀ tí ó lè yé wa. Torí pé àwa tá máa ń sọ̀rọ̀ àtẹ̀yin tẹ́ ń gbọ́, àwa tá à ń sọ, ẹ̀yin tẹ́ ń gbọ́ lẹ mọ ohun tá à ń sọ. Bí a bá dẹ̀ ń sọ̀rọ̀ yẹn, mo kí bàbá Bishop Adesina, mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ ká fi kíkí yẹn sílẹ̀ ká lè tẹ̀síwájú torí a ti lo 24 minutes already. Mo kí ẹ̀yin tí ẹ darapọ̀ mọ́ wa lórí MixLR, mo kí ẹ̀yin tí ẹ ń wò wá lórí TikTok àti Instagram.
Mò ń try láti wo ọ̀nà tá a fi gbà wọlé. Bí a ká kọ́kọ́ gbọ́ interview yìí tí mo rí, ká lè fi mọ ọ̀nà tá a fi gbà wọlé. Ta ni wọ́n ń pè ní Malam El-Rufai? Tí bá bi ẹ̀yin láàárọ̀ yìí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, ètò tàárọ̀ yìí, ọmọ Yorùbá ló bá wí púpọ̀ jù. Kò ń ṣe pé kò bá àwọn ẹ̀yà tó kù wí, àmọ́ tá bá ṣì wà nínú Nàìjíríà, kò matter fáwọn ẹ̀yà tó kù bọ̀ fún ìran tàwa. Tí bá bí ẹ́, tí bá bí mí, tí bá bí ẹ̀yin, ta ni wọ́n ń pè ní Malam El-Rufai? Kí lẹ máa sọ? Ẹ fẹ́ wá fi sínú comment section. Ẹ̀yin tẹ́ ẹ̀ kí ń engage, ẹlòmíà kọ́ jókòó, ẹ̀ ń comment, ẹ̀ ń ṣe anything. Àmọ́rí bí ẹ̀ ń bẹ̀rù pé bí àtẹ bá comment, DSS máa rí yín mú ni. DSS ò ní kankan láti ṣe pẹ̀lú anybody. Ẹ yẹn sọ kọ́kọ́ fún wa kí tó tẹ̀síwájú. A sí nínú ìjọba military. Bọ́lá Tinubu ò lè ṣe, mo ní lo èdè tí mo fẹ́ lò yẹn torí ó ṣàárọ̀. Mo dẹ̀ ń try láti wà very careful pẹ̀lú àwọn èdè mi nísìn. Bọ́lá Tinubu ò lè ṣe nǹkan kan fún anybody. Ẹ jẹ́ nǹkan put ẹ̀ bẹ́ẹ̀. Bọ́lá Tinubu, ìyẹn president Nàìjíríà, kò lè ṣe nǹkan kan fún nobody. A sì níjọba gbálágbádá. Eléyìí tí gbogbo àjọ ń fà yìí, a máa fà á délẹ̀. Tó bá dé stage kan, Bọ́lá Tinubu gan máa bọ́lẹ̀ tó bá di 2031. That is tó bá rí ṣe títí dé 2031, torí game yẹn ló ń fi gbá nísìn. Game 2031 ló ti ń prepare fún gbogbo wa báyìí. So mo wá pity gbogbo ẹ̀yin tí ẹjọ́ ọmọ Yorùbá tí lọ́kàn yín tá à ń sọ fúnra wa nísìn pé ẹ jẹ́ a jọ jókòó, ká jọ sọ kúná bó tẹ̀ ní kúná, ká tètè bẹ̀rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ní ká lọ jókòó síbì kan torí Bọ́lá Tinubu wà níbẹ̀. Lẹ́ẹ̀kan sí, kò lè ṣe nothing. Ṣé bá wa máa comment, ẹ pín sórí platform yín, kò sí nǹkan kan tó lẹ̀. Ẹ̀yin kan ló ń wá, tó bá tẹ̀ náà wáyàn ìbúrò àwa táwọn sọ̀rọ̀ ló ń wá. Ẹni bá dẹ̀ máa jí mi gbé nílùú yìí, á gbìyànjú díẹ̀. Mo kúkú ní Nàìjíríà tí mo fẹ́ wá nísìn. Ẹ̀yin tẹ́ wá wà ń lé ìró, ẹ̀yin kan ló ń wá. Àwa tá à ń sọ̀rọ̀ ni wọ́n wá. That's tó bá náà ń wá wa gan. Ṣe má bẹ̀rù, ẹ fọkàn yín balẹ̀. Àmọ́ rọ́bà sí níjọba alágbára, níjọba military, ìjọba alágbádá la wà. Can you go and bring my second glasses upstairs, please? Lè àwọn tó ṣe tó dọ̀tí, mo ní láti clean it properly. Go and bring my glasses upstairs, please. So ẹ jẹ́ ká gbọ́ interview kan tí mo pick, and along the line a rí ọ̀pọ̀lọpọ̀ tá a máa sọ. But tí bá bí ọmọ Yorùbá láàárọ̀ yìí pé ta ni Malam El-Rufai, kí ni wọ́n máa sọ? Tí bá bí ẹ pé ta ni Malam El-Rufai, what are you likely to say? Thank you. Now, interview tí mo kàn fẹ́ ká gbọ́ yìí was 4 months ago lórí TVC. Àrẹ̀kúkú mọ̀ pé Jagaban náà ló ní TVC. Àbọ̀rọ̀ mòye yín, but ẹ jẹ́ a gbọ́n tí journalist kan tó máa ń sọ̀rọ̀ lórí TVC tí gbogbo wa mọ̀ sí Babájídé Kọ́ládé Òtítójù is a veteran journalist. Aláǹfààní àti pàdé ní twenty, no, kò ń ṣe mo pàdé ní 2019, but mo pàdé wọn ní celebration ní Lagos State some years back. Ẹ jẹ́ a gbọ́ nǹkan tó sọ. Oi. Ẹ jẹ́ a gbọ́ nǹkan tó sọ ní about 4 months, well, kò tẹ́ ń ṣe 4 months ago, but 20, mo ti lọ wo source video yẹn. This was last year, year yìí náà ni August, so kò tí pẹ́ ju 4 months ago. Ẹ jẹ́ a gbọ́ nǹkan tó sọ nípa El-Rufai in one of an interview tí wọ́n ṣe lórí platform wọn. Ẹ jẹ́ a jọ gbọ́.
That Christians not happy with him, especially in Kaduna State. They say he did not handle the security of the state very well. People in Southern Kaduna lost a good number of their loved ones. As a governor, he did not find any way. He could not bring Not Southern Kaduna alone that faced killings in Kaduna. There were other parts. Igabi, Chikun, so many parts of even Birnin Gwari that you cannot say is part of Southern Kaduna. People were being killed. So, yes, I believe that Malam El-Rufai was convinced that he may not get the security clearance that he was waiting for. And he got some feelers that some people will make sure that he doesn't get cleared. That was why he made up his mind to leave the cabinet. He had to tell the president to let him bring the replacement. I understand that the president told him to give to look at the issue, but he said he had made up his mind that he will be happy to.
All right. I'm sure some of us had a bit of the discussion there. Malam El Rufai was not going to clear security clearance. Ẹ rántí pé nígbà tí Tinubu débẹ̀, Tinubu bẹ̀rẹ̀ sí appoint àwọn ministers. Ó wá fẹ́ lo Malam El Rufai. Ta ló ń pè ní Malam El Rufai? Mo ì tí ì rí àwọn èèyàn wa kọ́ bá mi dá sí ọ̀rọ̀ yìí. Ta ni Malam El Rufai? Ìyá wa kan péré nìkan ló comment. Wọ́n dẹ̀ ní El-Rufai is one of the Boko Haram person. Ẹ ṣé gan ni, màmá wa, Grandma Awoniyi. Ẹ̀yin nìkan ni ẹ wà lórí ètò pẹ̀lú mi láàárọ̀ yìí. Àwọn tó kù, bí ilẹ̀ ò tí mọ́ tó lọ́dọ̀ tiwọn. A mọ̀ pé ní Canada àti America, ojú oorun ló wà, àmọ́ ní London, àwa ti wà ní aago 10:30. Ní Australia, lọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n mi lọ́hùn, ní New Zealand, àwọn ẹ̀gbọ́n dáadáa kan wà níbẹ̀ àti àwọn ìyá wa kan, àwọn ti wà lọ́wọ́ ìrọ̀lẹ́ ní Japan. Bọ́lá tẹ wà nílé náà nílùú Nàìjíríà, ẹ ti wà ní one hour ahead now. Ṣé ẹ tí jẹun ni? Mo mọ̀ pé púpọ̀ nínú yín, ẹ máa ń yá data kankan. Bàbá wa kan send message, wọ́n ní, "Mr. Koiki, máa fi wọn program yìí o, but tí bá ti load ₦100, kò máa ń tètè tán ni." Mo kẹ́yìn tẹ́ ń kí wa fún Christmas. Ọba Elédùmarè wà pẹ̀lú gbogbo wa. Bàbá wa Fab, bàbá dáadáa, wọ́n ní El-Rufai was the former governor of Kaduna State. Àti débẹ̀ díẹ̀díẹ̀. Ẹ bá wa máa comment ká lè bá mọ̀ pé a wà lórí ètò. Lẹ́ẹ̀kan sí, platform mi has been shadow banned. Tẹ́ ẹ bá mọ̀ tó ń pè bẹ́ẹ̀, tí bá wà live, about half a million of my followers doesn't know I'm live. So ìdí tẹ́ ṣe ń rí èrò lọ́dọ̀ wa nìyẹn. Ìyá wa Comfort Ológunjà, grandma, ìyá dáadáa, ìyá tó nífẹ̀ẹ́ Kóìkì, tó ń fún mi ní advice àti ìmọ̀ràn tí mo dẹ̀ ń tẹ̀lé, torí pé ọmọ tó lọ́gbọ́n tó lóye lèmi náà. Tó bá báyàn sọ̀rọ̀ yẹn, gbọ́dọ̀ máa gbọ́ n tó máa dá wàhálà sílẹ̀. Wọ́n ní kémi fìyẹn sílẹ̀. Ara tí a tún fi mú wá láàárọ̀ ẹ̀, ara àwọn nǹkan tó ń prepare ọjọ́ iwájú ilẹ̀ Yorùbá. Bàbá wa Rahim ní ìjọba àná ní Kaduna State. Bàbá wa Waris Jinadu ní is a political thug and an hitman. Ọ̀rọ̀ yẹn, hitman, ó wà very very important. Ìyá mi grandma ní is a Fulani man. Ògúnmọ́lá Abíọ́dún yan tèmi ní El-Rufai is one of the thieves and a destroyer. So that means pé púpọ̀ nínú wa ti ń mọ ẹni tó ń pè ní El-Rufai. Mo fẹ́ ká mú yẹn dání sọ́wọ́. Ah, bàbá wa kan ní is a religion fanatics. Mo fẹ́ ká dibẹ̀ yẹn náà mú. Ẹ ṣé gan fún gbogbo ẹ̀yin tí ẹ̀ ń communicate. Bàbá wa Prince Prince, wọ́n ní is the former governor of Kaduna State, and that shows that àwọn èèyàn là ń bá sọ̀rọ̀ níbí báyìí, kò ń ṣe ghost. Bàbá mi Fab ní he confessed to have brought and sponsored Boko Haram to invade southern Kaduna Christian. Hey. Now, a ti ní background El-Rufai díẹ̀, but bí akákọ̀ wá ṣe kákọ̀ lo Wikipedia kó fún wa ní a bit of background díẹ̀ kó tó di pé a máa lọ wo ohun tó fi ṣẹlẹ̀ níjẹ̀bú. Nǹkan mẹ́wàá máa ṣẹlẹ̀ níjẹ̀bú lénìí. Kí ni mo sọ? Mẹ́wàá fi ṣẹlẹ̀ nílùú Ìjẹ̀bú lénìí. Nítorí ẹ̀ fi ṣẹlẹ̀ yẹn, a máa sọ fún yín.
Àti pé should we be concerned? Bàbá wa, ìyá mi Fisáyọ̀ Ọládípọ̀ ní El-Rufai is the ex-governor of Kaduna State. He is one of the ọbalùjẹ́ politician. Mo fẹ́ lè sọ pé Yorùbá yẹn fi kọ́ mi lẹ́nu bọ̀ nígbà tí mo á rí ọba ìlú jẹ́, mo ní gbogbo ẹ̀ náà ti wọ́ra wọn. Ẹ ṣé gan ni ìyá wa. Kò ní wá bàjẹ́ fún gbogbo wa, kò ní bàjẹ́ fúnlẹ̀ Yorùbá. Gbogbo ohun tó máa jẹ́ kí ilẹ̀ Yorùbá máa fi pa wá lẹ́kún, torí mo ṣeré. Bàbá wa tó send message lánàá sí mi pé, "Mr Koiki, mo rí àwọn fídíò yín o, mo fẹ́ wò ó, àmọ́ mo ní owó púpọ̀ lórí fóònù mi láti fi wò ó." Ẹ̀ wọ́n náà wá top up ₦100 láti fi ṣe credit. Mo ní ọ̀dà kọ́ bá mi send number wọn wá, bẹ́ẹ̀ ká bá wọn fi kọ́kàn lé òṣèpá wa náà ní púpọ̀, but mẹ́wàá ti ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, mẹ́wàá ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Bá dẹ̀ ṣe lè panú ẹ̀, òun náà ni pé káwa ọmọ Yorùbá ká bára wa sọ̀rọ̀ ni ẹ, àti APC àti PDP àti àwọn politician àtọba, kí gbogbo àtẹ̀ bára wa sọ̀rọ̀ pé kí ló ń ṣẹlẹ̀ gan nílẹ̀ Yorùbá. Lẹ́ẹ̀kan sí, mo ti sọ pé àwọn ọmọ Oòduà, àwọn lọ́ni nínú ilé láàárọ̀, èmi ń yọ́ lóní ṣe má bínú sí wa. Àwọn ariwo tó ń lọ díẹ̀díẹ̀ ní background yẹn, mo ń try láti control wọn, but ẹ mọ̀, ọmọ kéékèèké, bá ṣe ń sọ fún wọn náà lọ́tún padà wá. Now, a ti ní understanding ẹni tó ń pè ní El-Rufai is a very important figure ní Nàìjíríà, tá a bá fi parọ́ fúnra wa. But báwo ló ṣe wà important, àti pé ọ̀nà wo lòun fi wà important? Ọ̀nà wo lòun fi wà important? Mo ní mo fẹ́ lọ ṣe Wikipedia search of El-Rufai so that ká lè ní full background ẹ̀. Òun náà ti dàgbà díẹ̀. Tá a bá ń wo Nàìjíríà lénìí, El-Rufai àti Nàìjíríà ẹgbẹ́ ni wọ́n. Ìyẹn Malam El-Rufai, òun àti Nàìjíríà ẹgbẹ́ ni wọ́n. Ẹ bí mi pé báwo mo ṣe mọ̀. Bàbá mi Akínládé ní he is the leader of the bandits and the Boko Haram. Àbíyá gbogbo ilé tá à ń sọ ìbíyá bàbá wa, ọba wa, kábíyèsí ẹ̀rímú sífìlà forí adé, ìyẹn bàbá wa Àwùjalẹ̀, bí àwọn ọmọ gbogbo ilé bí àgbà tó ń present El-Rufai fún bàbá wa, torí El-Rufai máa jọyè níjẹ̀bú Òde lénìí. Oyè yẹn wọ́n wá ní wọ̀ jẹ́rí àwọn tó wà níta bí irú àwọn El-Rufai, àwọn ọmọ málà ẹ bọ̀ ní wọ́n ní wọ́n dẹ̀ ní ìyẹn. Mo ṣe máa pé kò sí nǹkan tó ń bọ̀ lókè tílé ọgbà níbi tílé ayédélé ní nísìn. Ẹ̀yin bàbá wa kọ́tẹ́ má ní ẹ tó bá gégi síbì kan, ibì kan ló máa já sí. Tẹ́rí gbogbo yẹn láyé àtijọ́ nìyẹn. Tẹ́ bá fi precision, tá bá fi gégi nísìn, ibi tí wọ́n bá fẹ́ kó wó sí ló máa wó sí, because gbogbo tá a rí tó ń ṣẹlẹ̀ lénìí nílẹ̀ Yorùbá, àwọn nǹkan tá a gbọ́ rí, tá a rí rí náà ní sọ tó bá dẹ̀ ti ṣẹlẹ̀, èyíkéyìí tó bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà fún ìran ọmọ Yorùbá àtàwa tá à ń polongo, ọ̀nà kan ló máa fi jáde ní báyìí la ṣe máa gbà ní ọ̀nà kan la fẹ́ máa gbà ní. Wọ́n ní Kóìkì, ìwọ ṣáà máa sọ pé a máa jà, ìwọ ṣáà máa bá program lọ. Ọ̀rọ̀ pé o fẹ́ jà yẹn, ìwọ mú kúrò nínú program, but máa educate wa, máa mú nǹkan tó máa ṣe ẹ̀mí wa kúrò lára Nàìjíríà. El-Rufai was born on the 16th of February. Ọmọ February ni. Àwọn tó bá mọ̀ nípa astrology, ẹ tún lọ fi gbà nísàlẹ̀, torí gbogbo tá à ń sọ pé ó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá lénìí, àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ àti àwọn nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ from the astrological part ó wà nínú ẹ̀. But they will do everything, gbogbo ọ̀nà ló fẹ́ ṣe pé kí ìran Yorùbá ṣẹ́. Àní gbogbo báwa ṣe ń sọ pé ó máa tẹ̀síwájú, àwọn kan fẹ́ fà sẹ́yìn, wọ́n fẹ́ slow it down. So tá a bá ń sọ pé El-Rufai ọmọ 1960 lòun náà, that means pé tá a bá wo El-Rufai àti Nàìjíríà, kódà àá fẹ́ sọ pé òun ju Nàìjíríà lọ by few months. Ìyẹn fake country tó gbélé wa lọ́wọ́ àwọn òyìnbó, because Nigeria is a fake country. Wọ́n gbélé wa lọ́wọ́ ni, fake country ni, a kàn manage ni, is a fake country. He was born February 1960, so he's presently 63 years old. Ó náà níyàwó, Hadiza El-Rufai, kódà ó bí ọ ti bímọ. But why are we talking about El-Rufai today? Ó ṣe jẹ́ òun la wá mú ọ̀rọ̀ ẹ̀ wá fún gbogbo ọmọ Yorùbá.
Nítorí pé lénìí èní nílùú Ìjẹ̀bú Òde, wọ́n ní El-Rufai wọ́n máa fi joyè. Eré ni àbí àwàdà? Eré ni àbí àwàdà? Ọ̀pọ̀lọpọ̀ àwa tí a gbọ́rọ̀ yẹn, ẹ máa dúpẹ́ lọ́wọ́ Mass B, torí àwọn nǹkan míì náà wà táwa náà máa ń monitor ládàá àwọn platform kankan. Òun ló kọ́kọ́ gbé ọ̀rọ̀ yẹn jáde. Bóun ṣe tètè rí ju èmi gan lọ, èmi náà mọ̀. Ìyẹn la ṣe ń sọ pé gbogbo nǹkan kọ́ náà ni gbogbo wa lè jọ rí together. But today, mẹ́wàá fi ṣẹlẹ̀ nílùú Ìjẹ̀bú ní Ogun State. Bàbá wa Bishop Adesina ní, "Most of our traditional kings in Yoruba land are blindfolded. Blind man cannot be leading congregation of people mix of blinded and can see. We must not allow it." Ah, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń kí wa pé a kú ètò. Something is happening in Yoruba land today that ẹ lè sọ pé kò ṣẹlẹ̀ rí, but láyé àtijọ́ nìyẹn. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ kí ló fi ṣẹlẹ̀ gangan ní ìlú Ìjẹ̀bú ní ọ̀dọ̀ tiwa lọ́hùn ní Ogun State. Gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́, ó dà pé wọ́n ṣe ìta ń pè ní mix of a audio. Ẹ jẹ́ á gbọ́ bó ṣe jáde, kájọ gbọ́.
As well as Chief Mrs. Miriam Lawal as Yeyeluwa Akile Ijebu. We also rejoice with Malam Nasir El-Rufai on his installation as Bobaniyi Akile Ijebu by the Awujale and Paramount Ruler of Ijebuland, His Royal Majesty Alayeluwa Oba Dr. Sikiru Kayode Adetona, CFR JP, on Saturday, 16th December 2023 at Awujale's Palace, Ijebu-Ode. The entire members of Egbe Oloja Ijebu-Ode Local Government rejoice with all of you, and we are optimistic that this installation will bring more development to Ijebuland.
Ẹ ní sùúrù, kò tí ì yé mi o. Wọ́n ní El-Rufai, èmi ò sọ àwọn méjì tó kù, èmi ò mọ àwọn yẹn rí. Ọ̀rọ̀ El-Rufai mo gbé wá síbí. Ẹ gbọ́ mi dáadáa o, torí kẹ má lọ sọ fáwọn tó tún fẹ́ joyè pé Kóìkì ti gbé ọ̀rọ̀ wọn wá sórí social media. Ọ̀rọ̀ El-Rufai lèmi gbé wá. Èmi ò wá bí láti wá béèrè ìbéèrè lọ́wọ́ ọba ilẹ̀ Yorùbá. Ọ̀nà tó bá wù wọ́n lọ lè fi gbà. Bóyá Ifá ló ní kó mú El-Rufai, èmi ò mọ̀. Bóyá Bọ́lá Tinubu ló ní kó bá wọn fi bẹ El-Rufai, ìyẹn possible, nítorí pé friction ti wà láàárín El-Rufai àti Bọ́lá Tinubu. Bóyá kíjọba Bọ́lá Tinubu lè máa tẹ̀síwájú, kó má bàa ní kọ́lọ́fí tó máa fi ṣe tán, torí a rí bó ṣe ṣe pẹ̀lú Jonathan nígbà tí àwọn tá à ń sọ yìí, ìyẹn El-Rufai, tó lọ kó àwọn Boko Haram wọlé. Bóyá àwa táwọn ń jókòó tájọ́ ń gbé yẹ̀wò. Mo kí bàbá wa, ìyá wa Bólúwa ti fẹ́. Wọ́n ní February is Aquarius. Ẹ ṣé gan ni. Nígbà tá a ti mọ̀ pé wọ́n bí ní 1960, ẹ jẹ́ ká kàntí Wikipedia fún wa díẹ̀ nípa El-Rufai. Nasir El-Rufai, born 16th of February 1960, is a Nigerian politician who served as the governor of Kaduna State from 2015 to 2023, ìyẹn ọdún yìí. He has served as the Minister of Federal Capital Territory. Irú eléyìí tí Nyesom Wike tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn, òun náà ti jẹ́ rí FCT minister from 2003 to 2007, nígbà ayé Ọbásanjọ́ nìyẹn. El-Rufai also served as the director of the Bureau of Public Enterprise. Is the co-founder. Mo fẹ́ ká dibẹ̀ yẹn mú. Ìbí ìbà nísìn, ó ní weight díẹ̀. He is the co-founder, is a co-founding, not is, he is a co-founding member of the ruling party, All Progressive Congress. That means pé they are telling Tinubu that you will not break up Nigeria while we are still alive. That is just another signal. Ẹ mọ̀ pé mi kàn ń wò from different angle. Ẹ mọ̀ pé olúkálùkù wa bá ṣe máa gbé ọ̀rọ̀ kalẹ̀, àtẹ̀yìn tẹ́ fẹ́ gbọ́ nísìn, ó máa yàtọ̀. Èmi ń wò ó from a different, because wọ́n ní wọ́n máa mú development wá sí Ìjẹ̀bú, That means pé bóyá tí El-Rufai bá di Gbọ́baníyì Ìjẹ̀bú-land, which is going to be an installation today, it will bring development. What kind of development? Àìtí mọ̀, but bóyá development yẹn wọ́n ti sọ fún àwọn ọba wa nílẹ̀ Yorùbá. Mo kí Wàlátà, olórí ẹbí, olórí ẹbí wa ni àjọwà níbẹ̀ lánàá títí ni kó tó di pé ó lọ ní aago 12. Ọlọ́ba máa fìṣọ́ ẹ̀ṣọ́ ẹ̀. Mo wá kí gbogbo ẹ̀yin èèyàn wa pé a kú sinmi ẹ̀ní. Mo kí bàbá mi, olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà. Mo kí gbogbo ẹ̀yin bàbá ńláńlá, gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ máa ń jókòó. Ẹlòmíì ò ní wò live, á padà wá wò ó. Ẹ wá ń wò pé, ah, ní táwọn ọmọ yìí ń sọ yìí ò lè rí bẹ́ẹ̀. Àwọn bàbá kan sì ń sọ bẹ́ẹ̀. Àwọn bàbá kan ní bí nǹkan ṣe ń lọ yìí, á máa rí bẹ́ẹ̀, á rí bẹ́ẹ̀. Ṣé Ifá ni ó ní kó mú El-Rufai? Èmi ò mọ̀, torí pé nílẹ̀ Yorùbá wa lénìí, àwọn bá gbọ́dọ̀ máa tẹfá bá ṣe gbọ́ ní ọjọ́ mẹ́ta mẹ́ta. Wọ́n dẹ̀ Ifá dẹ̀ máa fi ọ̀rọ̀ lọ̀yàn in tó lè ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Gbogbo ilé táwa ń pariwo lénìí nísìnyí, àwọn balẹ̀ Yorùbá ò lè sọ pé àwọn tí gbọ́ fìrìfìrí ẹ̀ látara tí Ifá ń sọ fún wọn. I'm going into full tradition now. Ilé ìṣòro Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, ọbalẹ̀ Yorùbá, they are meant to be our gods, torí pé orí oyè tó wà yẹn kò ń ṣe orí oyè ìṣeré rárá, and their job is to make sure that the gods of the Yoruba land direct them so that we can preserve preservation of Yoruba land. Ó wà lára ta tó ń sọ pé a fẹ́ Yorùbá nation. The moment ah, èèyàn gbẹgbẹgbẹgbẹ ti wọlé, mo gbọ́dọ̀ má kí brother mi, àjọ wà nílùú òyìnbó ń bíbá yìí, máa dárúkọ ẹ̀, Victor Adenifuja, bàbá àgbàlagbà, kọlọba ń dúró tiẹ̀. Ẹ mọ̀ pé àwọn ọ̀rẹ́ wa kan tájọ wà ní bíbá yìí nígbà tá a bẹ̀rẹ̀ Yorùbá nation, àwọn kan sá fún mi pé ah, ntí bàbá ìgbé dání yìí, ó dà pé àwọn fẹ́ understand Koiki mọ́. Ẹ mọ̀, we been friends. Àwa ṣe rally kan ní bí a few years back, ah, ní bá rí Victor náà tó yọ pẹ̀lú Yorùbá. Mo náà ọmọ Yorùbá. Ó ní kí ni mo mean? Ó náà ọmọ Yorùbá tàtà ni mí, ọmọ Yorùbá tàtà ni mí. Kọ́lọ́n bá wà pẹ̀lú ẹ̀ àtìyàwó àtàwọn ọmọ. Àwọn kan sá fún mi lára àwọn ọ̀rẹ́ mi tájọ wà nílùú yìí. Àwọn kan lórí mi ti sán pé n tí mo gbé dání ẹ̀ kí n forget ẹ̀. Bẹ́ẹ̀ làwọn kan súnmọ́ mi, wọ́n dúró tì wá. Òṣègùn ni Victor Adenifuja. Mo kíyà mi Tómi Lọ́lá Agnes, ẹ bá wa lórí ètò láàárọ̀ yìí. Ẹ àwọn ìyá dáadáa nìyẹn. Ẹ àwọn yẹn máa ń san salary fún wa, wọ́n máa ń san salary fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ má ká divert too much torí ọ̀rọ̀ wà tá a fẹ́ sọ. Màá dẹ̀ fẹ́ open phone line. Ẹ má bínú, inú ilé mo wà, àwọn ariwo kéékèèké á máa wọlé. Ìyẹn tí mo fẹ́ kó yé wa òun ni pé ta ni El-Rufai gangan tí ọba ilẹ̀ Yorùbá? Èmi ò wá bíbá láti wá sọ pé ọba right, ọba right o, ìyẹn kọ́ ni mo bá wá o. Èmi kò wá sọ fún ọmọ Yorùbá pé ta ni El-Rufai, that's all. Ọba ní right láti fẹni tó bá wọ́n fi jọba, bí àǹtí Fá sọ nìyẹn, bí àǹtí Jésù sọ ni, bìkọ́ gbogbo àwọn ọba wa náà ló ń ṣe ti Jésù. Ọba dẹ̀ gbọ́dọ̀ ṣe ti Jésù, ó gbọ́dọ̀ ṣe tànàbí Muhammad sallallahu alayhi wa sallam. Àmọ́ ntẹ́mi wá sọ fún ọmọ Yorùbá ní ta ni El-Rufai, ta ni Malam El-Rufai? Ẹja tẹ̀lé Wikipedia díẹ̀. Now, a ti wà lábẹ́ ti family. Nasir Ahmed El-Rufai was born on the 16th of February 1960, bá ti ṣe sọ, to a Fulani family in Daudawa. Ṣẹ̀rí pé ó ṣe ń jọra wọn díẹ̀díẹ̀ báyìí? Ó ṣe ń ṣe kí ni? Ó ṣe ń jọra wọn. Mo kí bàbá mi Dáre Owó Ẹyẹ. Koiki, don't misunderstand them, please. Ẹ̀hẹ́n, àwọn wo ṣáwọn ọ̀rẹ́ mi lẹ́ ń sọ? Ifá olókun asọ̀rọ̀dayọ̀. Bẹ́ẹ̀ ni, Ifá máa sọ̀rọ̀ fún yàn, á máa fi ọ̀rọ̀ Ifá. Ẹ má ká tún lọ síbẹ̀ yẹn nísìn tí mo fi digress too much. Mo fẹ́ dúró lórí ọ̀rọ̀ yìí. Mo kí ẹ̀yin tẹ́ ń kí wa, tẹ́ ń darapọ̀ mọ́ wa. Tẹ́ bá bá wa pín, á jẹ́ kó tètè rìn, torí wọ́n ti shadow ban the platform mi gan. À ń gbìyànjú ni, wọ́n fi já platform yẹn wálé. Kò ń ṣe àwọn Yorùbá tájọ́ ń ṣe program àbí àwọn nílé o. Wọ́n ń sanwó fáwọn social media yẹn gangan, àwọn tó já wọn kàbá àwọn platform yìí.
Gbogbo tó bá ń sọ kò gbọ́dọ̀ move too fast, but we are trying our best. Now, confirmation ti wà nísìnyí pé Fúlàní ni El-Rufai, but ti ṣe sọ fún wa, he was born in 1960 to a Fulani family. Ṣé Fúlàní wá jẹ́yàn dáadáa? A lè máa weigh option yẹn pé àwọn kan wà tó dánú wọn o, àwọn kan wà a lè bá wọn ṣe. Ṣé El-Rufai wà lára àwọn tá a lè bá ṣe? Another question, ẹ bá ń fi sínú comment section, torí pé bàbá wa Àwùjalẹ̀ ní wọ́n máa mú development wá. Gbogbo àná la kúkú gbọ́ nínú ìkéde tí wọ́n fi síta lẹ́ẹ̀kan. Bí a ká tún rìn wáìnì díẹ̀, ẹ jẹ́ ká tún gbọ́ lẹ́ẹ̀kan sí. Ó yá, ẹgbọ́n sókè.
As well as Chief Mrs. Miriam Lawal as Yeyeluwa Akile Ijebu. We also rejoice with Malam Nasir El-Rufai on his installation as Gbobaniyi Akile Ijebu by the Awujale and Paramount Ruler of Ijebuland, His Royal Majesty Alayeluwa Oba Dr. Sikiru Kayode Adetona, CFR JP.
Kọba pẹ́ láyé o. El-Rufai was born to a Fulani family. The Fula or the Fulani or Fulbe people is an ethnic group in Sahara. Ẹmọ tó bá wà ẹni tẹ bá ń lo Wikipedia dáadáa, tó bá ti highlight nǹkan ní abẹ́ Wikipedia, tó bá gbé mouse ẹ̀ sọ́wọ́ ẹ̀, á sọ fún ẹ nǹkan tó wà lábẹ́. So in tó tí mo fẹ́ lọ find out nísìnyí tó highlight ẹ̀, which is Fulani, ó ní the Fula or the Fulani or Fulbe people is an ethnic group in Sahara, Sahel and West Africa, widely dispersed across the region, inhabiting many countries. They live mainly in West Africa and the northern part of the Central Africa, South Sudan, Darfur, and the regions near the Red Sea in the coast in Sudan. Family in Daudawa. Daudawa is a Fulani community in Faskari local government area in Katsina State, Nigeria. The average elevation above sea level is 634 meters. Èèyàn kan ní nothing can make me go back to that country ever again. Mo kí ogun ẹ̀ tẹ̀ ń darapọ̀ mọ́ ẹ̀gbọ́n mi tó ní ages. Mo kí ay ní these obas are endangering the Yoruba sovereignty. I think the monarch system will be removed like France did at them. Okay, we see. Mo kí bàbá wa Jẹ̀lílì Ògúndìrọ̀, Prince Adébáyọ̀ Ṣètò, mo kí kẹ́yìn tí ẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ̀gbọ́n mi Yẹmí Fátókí nílùú Èkó, mo kí. Now, ẹ jẹ́ ká túbọ̀ mọ̀ díẹ̀ nípa El-Rufai. Ó kàwé, ó kàwé díẹ̀. He was 8 years old when he was sponsored through his early school by an uncle in Kaduna. El-Rufai is married to three wives. Ṣẹ́gun Ọ̀nà, ẹ̀gbọ́n mi dáadáa, mo kí. Ìyàwó mẹ́ta lọ́nà fẹ́, ìyẹn kan wá bó fẹ́ mẹ́fà. Àṣà ti ṣẹlẹ̀ Yorùbá, mo kí wọn ní àkóṣe takuntakun. Ẹ káàbọ̀ sórí ètò ẹ̀yin tẹ́ wà lórí TikTok. Ìyá mi Taiwo Bánúsọ ní El-Rufai is one of the reasons Nigeria is a crime scene with the support for Boko Haram. Ẹ má bínú pé mò ń ká àwọn comment because a ti béèrè lọ́wọ́ ẹ̀yin náà pé ta ni El-Rufai. Mo kí ẹlẹ́nkan sí Victor Báńkì, ìyàwó àtàwọn ọmọ, àkópalẹ̀mọ́ ọdún abáwaláyé gbogbo àtàǹṣe ọdún. Èmi á máa sọ pé ẹnu ọdún bá bá láyé, ẹ̀jẹ̀ àjọṣe ẹ ọdún èṣùgbọ́n a máa ṣe ní 24, àwa aṣọdún Christmas, gbogbo ẹ̀ lèmi ṣe. Àwa ti tọ́nà Christmas wa báyìí, àwa ti pa nísìn Christmas tree wà ń bẹ̀. Mùsùlùmí ní mí, gbogbo ẹ̀ lèmi ṣe ń tèmi. Ayé àtijọ́ lọ́mọ ni má ṣe mùsùlùmí o, má ṣe Christian o, má ṣe ṣe gbogbo yẹn láyé àtijọ́ nìyẹn. At 40 plus, èèyàn kankan lè deceive mi níbi tí ilé ayé dé nísìn. Ẹ̀sìn ìwọ ṣáà mọ̀ pé ìwọ ṣe dáadáa. Ẹ jẹ́ nǹkan tí ìyàwó Bánúsọ sọ, humanity sọ pé òun nìyẹn. Wọ́n ní, "Koiki, I would love to see you in London someday." Why not? Tẹ́ bá ti sọ gbàtà fẹ́ pàdé àwọn èèyàn ní Koiki má pàdé yàn. A máa ń pàdé àwọn èèyàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ọlọ́run ọba ló lẹ̀mí wa bí àṣà Ìgbòho ṣá. Ẹni bá ní ibi tó fẹ́ ṣe fún wúwà wa pẹ̀lú àwọn ìyá tó fi ọ̀já pọ̀n wá báyìí, ìyá mi náà rẹ̀ dúró ṣàṣàlátù, ó ń bẹ Ọlọ́run. So à pàdé. Tẹ́ bá ti sọ bí ta ti fún wa pàdé, èmi ni mo kàn lè change time fún yín, mo lè change location torí ìmọ̀ mi náà ti mọ̀ pa ẹ̀ á lọ jókòó síbì kan. Tàbá ní ká pàdé ní Trafalgar Square, last minute náà kàn ẹ ẹ má ká lọ síbẹ̀, mo ṣẹ̀fẹ̀ ni. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Ìyá mi Táíwò Bánúsọ, wọ́n ní Mr Koiki, El-Rufai yẹn, òun ni one of the reasons tá a ṣe máa ń pe Nàìjíríà ní máa ti sá lọ.
Mo fi kàbẹ̀ yẹn. One of the reasons why we call Nigeria a crime scene, with the support of Boko Haram killer herdsmen and the support for the section of the country, it is a shame, òyìnbó yìí ti pọ̀ jù, that our monarch, n bá máa kà lórí bíbá yìí nítorí mo fẹ́ jẹ́ kí n lọ fọwọ́ kó lọ show background mi. Ẹ̀hẹ́n, mo dẹ̀ fẹ́ káwọn èèyàn rí inú ilé mi. Mr. Yuba, mo kí yín. Now, bàbá mi Adésínà, àwọn ní that is the astronomical factual of such a personality. Kò sí bá a ṣe fẹ́ ṣerú ètò báyìí. A máa lo Christian, a máa lo Mùsùlùmí, a máa lo ṣẹ̀ṣẹ̀, a máa lo astrology, a máa fi wo kí ló dé tí gbogbo tó ń ṣẹlẹ̀ ní wákàtí tí gbogbo wa dẹ̀ ń rí, táwọn kan dẹ̀ sọ pé Mr. Koiki, ẹ̀yin lẹ̀ ń bẹ̀rù, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, ilẹ̀ Yorùbá safe. Ah, mo ní ẹ̀ ó safe pẹ̀lú àwọn Fúlàní tí wọ́n náà ń pààyàn, pẹ̀lú àwọn Fúlàní tó ń pa economy wa, torí economy Yorùbá lẹ́ni has been dead. Let's go further as well. It has a lot. Mr. Abiodun Dejini, the date of a birth has nothing to do with someone's character. Bí ẹ tí mọ̀ nípa astrology, ẹ lọ jẹ́ kó bá yín tẹ̀, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀. Ìyàwó Grace Olúṣòtọ́, mo kí ẹ̀gbọ́n mi ní Woolwich, ṣọ́gẹ̀dẹ̀ ti wálẹ̀ díẹ̀ ládùúgbò yín lọ́hùn. Ẹ̀ n tó ń jẹ́ kétò máa dùn náà nìyẹn, àwọn Àjàsà tá máa fi sí yẹn. If not, á ti wà too boring. Àṣà àti ṣe sọ pé orílẹ̀ tẹ́ bá ti jẹ́ kí n mọ̀, Mr. Humanity for Religion, ẹ jẹ́ kí n mọ̀ anytime, we will definitely meet up. Orílẹ̀-èdè Yorùbá la fẹ́ ṣe Elédùmarè tó máa ní ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta, tí olúkálukú máa ní religion tiẹ̀, bá ṣe ń ṣe nílùú òyìnbó. À ń bára wa jà. Ah, ìlú ìdùn. Christmas ọ̀bí mọ́tò náà dà. Public transport is shut down at about 12. Gbogbo ọ̀tọ̀ bá wá fẹ́ lo mọ́tò níjọ́ kejì, times two ni. Ẹni máa invite mi jáde ní Christmas Day, ẹ máa sanwó double ni o. This is the only country tí mo ti rí pé níjọ́ Christmas, the whole public transport shut down. Ah, God bless United Kingdom. Wọ́n ní ètò lọ́wọ́. Gbogbo public transport àti train àti overground àti bus, everything will shut down. Wọ́n ní kẹ́ lọ celebrate pẹ̀lú àwọn family yín. Òun ṣe Christmas, òun ṣe Christmas. Àwa náà gbọ́dọ̀ di stage yẹn tílẹ̀ Yorùbá náà máa lè sọ pé tó bá di ọdún ìṣẹ̀ṣe wa, à ṣe, tó bá dọdún Kristẹni. But ẹ mọ̀ pé bíbá is a Christian country, and that is the reason why they will celebrate Christmas. The whole transport system máa fi wọ̀nyí níjọ́ Christmas. We are just count down to it. Ẹ jẹ́ ká padà sọ́dọ̀ El-Rufai. Ta ni El-Rufai? Òun la ṣì ń béèrè. Wọ́n ló kàwé, ó lọ sí school. Ìyàwó mẹ́ta ló fẹ́. His first wife is Adizat Ismail El-Rufai is a writer and a novelist. She runs the Yasim El-Rufai Foundation that was set up in honor of their daughter who died in 2011. Kọ́lọ́un fọ́run kẹ́ ọmọ náà. Education. El-Rufai was educated in Baruwa College. As a junior at the college, President Umaru Yar'Adua was the house captain of his dormitory. That means pé Yar'Adua àti El-Rufai college kan náà lọ́jọ́ lọ. In 1976, he graduated at the top of his class, winning the Baruwa Old Boys Association Academic Achievement Trophy. He's well read. El-Rufai kàwé gan, orí ẹ̀ pé ó kàwé. But should we be concerned bí ọmọ Yorùbá tí bàbá wa wá decide pé òun ni ó tọ́ sí kó fi joyè kan? He also had lot of scholarship or what of trophy achievement. El-Rufai also attended Ahmadu Bello University, ìyẹn ní Zaria, níbi tó ti gba bachelor degree in quantity surveying with first class honour. Oh, good. Àbí? In 1984, he received a Master of Business Administration from the same Ahmadu Bello University. Bí a gbogbo record yìí ni bàbá wa Àwùjalẹ̀ rí tó fi decide pé òun ni ó tọ́ sí kó fi joyè. Now, mo fẹ́ sáré fún wa ní díẹ̀ nípa background oyè yẹn, because El-Rufai fúnra rẹ̀ ó post ẹ̀ sórí social media handle ẹ̀. Àwọn èèyàn ti comment lọ rẹpẹtẹ. Ó ní 2.3 million followers. As a former governor and a founding member of the All Progressive governor and a public policy consultant, ó ti ń prepare fún 2031. So ìwọ tí òun sọ pé Bọ́lá Tinubu máa pín Nàìjíríà, ẹ tètè máa rò ó, kò likely pé Tinubu máa pín Nàìjíríà, torí pé ó máa hand over power padà sí north tó bá parí ìrìn àjò tiẹ̀.
Kọlọ̀ ọba Elédùmarè kó bá fún bàbá ẹlẹ́mìí gígùn àtàlàáfíà, torí bí nǹkan kan bá ṣe bàbá wa Bọ́lá Tinubu, ọmọ Shettima gbàjọba nìyẹn o. Let me repeat it again. We must not pray for the death of Tinubu, because if we do, Shettima takes over the power, and likewise, we will now have to go back to square one, because ọmọ Yorùbá kankan ní jẹ́ president. Kò ń ṣe pé ńgbà tí Bọ́lá Tinubu bá lọ, wá lọ fẹ́ lómi sí. So it's better we just leave him there. But the tendency pé Bọ́lá Tinubu máa fún yín ní gbogbo tẹ́ ń béèrè fún, it will return power back just as bó ṣe gbé fóun náà. Òun kò fi agídí gbà lọ́wọ́ wọn ni pé, ah, bá ṣe àdéhùn tájọ ṣe kọ́ nìyẹn nàgbà tájọ ń fún ọmọ ẹgbẹ́ èbí mi náà wà lára founding member APC. El-Rufai, tẹ́ bá dẹ̀ lọ gbọ́ àwọn ọ̀rọ̀ tó sọ nígbà tí wọ́n ń ṣe campaign, ó ní àwọn ti gbé yẹ̀wò bí wọ́n ṣe gbé bàbá Ọbásanjọ́ yẹ̀wò tó lọ gbélé wa lórí, pé àwọn ṣe fún Tinubu láyè. Ó sọ àwọn ọ̀rọ̀ tó pọ̀, a máa débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti, kódà Túndé Bákàrè gan ti bá jubilate lórí ẹ̀wọ̀n pé yẹn ṣekúṣẹyẹ pásítọ̀ nìyẹn, ẹ má bínú. Ìyẹn ló sọ fún wa bí ẹ ti gbàgbé, ẹ̀wọ̀n pàwọn journalist kì í gbàgbé. Bákàrè, bàbá wa Túndé Bákàrè ló sọ fún wa pé òun àti Buhari jọ ń drive nínú mọ́tò. Buhari wá fẹ́ gbọ̀nsẹ̀, ẹ̀wọ̀n pàwọn máa là kò síbi tó lè gbọ̀nsẹ̀ sí, ó wá bọ́lẹ̀, ibẹ̀ yẹn wá wà slopey. Many people, eléyìí ń ṣe tí mo formulate o. This is what Pastor Tunde Bakare said. I've met him here in London before, somewhere in Tottenham. Ó wá ṣe program kan kátà tó bẹ̀rẹ̀ Yorùbá Nation. I am not formulating this. He said himself that òun wá rí pé Buhari bọ́lẹ̀, òun á ní kóun move mọ́tò yẹn, pé kí mọ́tò yẹn bá já wálẹ̀ kò ní da fún gbogbo àwọn. Òun á ní kóun park ẹ̀, lòun á dúró sínú driver seat pé, ah, mọ́tò tí Buhari ń drive yìí kò ní steering, kò ní brake, kò ní gear, irú mọ́tò wo lélẹ̀? The question is, they can all, whatever it is, Ọlọ́run fi ràn wọ́n wọ́n, but bó ṣe ń fi wọ́n wọ́n yẹn, bó ṣe wá ń parẹ́ tí wọ́n wá ń fool àwọn ọmọ Nigerians pé the country will. Kódà ẹ rántí pé Túndé Bákàrè náà gba 100 million application form, because application form ní gbogbo wọn gbà yẹn, fake application form pọ̀ fi jẹ president. He paid 100 million as well. Kódà ó fi yé wa pé òun gangan ló kàn, òun náà ló kàn. Òun náà ti bá wọn jubilate, ó ti jubilate pẹ̀lú El-Rufai. Kí ni Túndé Bákàrè sọ? Okay, that means pé káwa tẹ̀ tó máa gbọ́, Túndé Bákàrè ti wà aware, because I'm going with the date now. Date why important. Èní ní 16. As at 5 days ago ni Túndé Bákàrè ti congratulate El-Rufai. Why then? I don't know how many people were aware of this, because èmi ṣe gbọ́ lánàá ni. Mo fẹ́ fi test nǹkan kan. How many of us were aware that El-Rufai is going to be given this title before today? Ṣé ti wà aware ní 5 days ago? Was anybody aware? A gbọ́dọ̀ ríyàn kan nínú platform pé, "Yes, Mr. Koiki, I was aware as at 5 days ago that El-Rufai will become the Gbọ́baniyi." Ẹ jẹ́ make sure pé mo pronounce it dáadáa káwùjalè má lọ bínú sí mi. Gbọ́baniyi of Ijebu land. How many of us were aware that El-Rufai will be conferred in this title? How many people? 5 days ago. Ẹ̀gbọ́n mi Triple D is no, èmi ò aware o. Mo ó ní kankan tí mo fẹ́ link out, because if Tunde Bakare was aware as at 11, bí àwọn ṣe mistake pẹ̀lú date yẹn ni, that means pé maybe they wrapped it up a little bit and just like 24 hours before or 48 hours, wọ́n kọ̀ jù síta, so that ẹ mọ̀ nísìn èmi ṣe ń discuss ẹ̀ níjọ́ tó fẹ́ ṣe gangan. Ó yẹ ká ti máa discuss ọ̀rọ̀ yìí láti bí 5 days ago, but it seems that Tunde Bakare, bí àtòrí relationship tó ní pẹ̀lú El-Rufai, he was aware. Alan Conde ní more development, or I don't hear my question is, since we are together with Fulani, what development do we get from? My own answer is killing, raping, violence, insulting. Ìyẹn fún wọn ní development máa wá nígbà tí El-Rufai ti di Gbọ́baníyì of Ijebu land. So anyway, Tunde Bakare congratulated him. Okay, Erin Jobi sọ pé, "I heard about it on radio 3 days ago." Okay, so 3 days ago will have been on the 13th. So that means pé this probability pé the announcement went out in Ijebu land. Maybe some of us, because gbogbo tó bá fẹ́ ṣe níjẹ̀bú yẹ kó lu agogo pé ọba máa ṣe ìwúyè o níjọ́ Jímọ̀ o, níjọ́ Saturday o. I don't know whether that happened. Màá láti bèèrè lọ́wọ́ àwọn ọmọ Ìjẹ̀bú tí wọ́n wà nílé. But Tunde Bakare is already sending his hearty congratulations. Alábòsí làwọn méjèèjì anyway. Alábòsí àgbàlagbà ní Túndé Bákàrè. Mo sorry láti sọ alábòsí àgbàlagbà, because òun ló jẹ́ kó yé wa pé Buhari yẹn kò lè gbé wa dé anywhere, kò dẹ̀ tètè warn gbogbo wa, because you told us that you saw it in the vision. Ọlọ́run fi wọ̀n ẹ́, ó wá drive, Buhari wà nínú mọ́tò tó ń tó. That means pé after 8 years now, we saw that Buhari drove Nigeria with an empty engine. Ṣùgbọ́n òun ni Tinubu ń sọ nísìnyí pé the government have destroyed the country. Mo kì í kíyà mi Tómilọ́lá Agnes, mo rí pé ṣe wà lórí ètò pẹ̀lú wa. Àlàáfíà ara máa tó ara ẹ̀kú tọ́jú ẹ̀ bá ń kí àwọn ọmọ pẹ̀lú gbogbo ìyá wa tẹ́ ń bẹ lórí ètò. Àwọn ọ̀jọ̀gbọ́n là ń bá sọ̀rọ̀. Èdè Saturday àti engage yìí ní kíákíá, torí pé èdè náà ló ń ṣe ìwúyè yẹn sódà ká tètè sọ. Èmi ò dẹ̀ ní wá gbọ́rọ̀ bẹ́ẹ̀. Èmi tí mo wá jọ́ mọ Ìjẹ̀bú Òde kan wá ní Kóìkì à ṣó fẹ́ sọ pé tí ń dùn ẹ̀, ó gbọ́ pé ọba lẹ́yìn lọ́hùn ó fi El-Rufai joyè. And that is the reason why I'm putting on record. Should we be concerned is the next question. Ṣé ó jẹ́ ká wà concerned àbí pé Mr. Koiki, wàhálà ẹ̀gán pọ̀ jàre lórí social media, fìyẹn sílẹ̀, sọ júnù síbẹ̀ yẹn, ó yẹ nísìn. Èmi ò fi máa sọ̀rọ̀ bí àwọn ọmọ aláta because posh lèmi, private school ni mo lọ, Onward Nursery and Primary School. So when I speak, I want to speak like a mo rẹ̀ wà nínú àwọn ọmọ tó ń já mọ́tò gbà nígbà tí mo wà lẹ́kọ̀ọ́. So should we be concerned àbí we should just let it go? Oríṣiríṣi nǹkan la kúkú let go nílẹ̀ Yorùbá. Fúlàní wọnú church, wọ́n disvirgin àwọn ọmọ, àtẹ̀rántí ọmọ yẹn mọ́. Amakulex, mo kí ẹ. Mo wá fẹ́ kí ẹ̀gbọ́n mi ní Japan, mo ní dárúkọ yín. Ṣe ti bá Onítìrí lọ ní gbogbo ẹni mo fi sọ, torí mo gbúrò yín rárá. Mo tún bí yín lẹ́ẹ̀kan sí, ẹ̀gbọ́n mi, mo gbúrò yín rárá ni o. Mo ní dárúkọ yín, mo ń sọ pé ṣe ti bá Onítìrí lọ, because mo mọ àwọn tájọ bẹ̀rẹ̀, mo dẹ̀ mọ àwọn tó ti bá Onítìrí lọ, torí ẹ máa ń send message sí mi, but for some time now, but bóyá iṣẹ́ dẹ̀ ló wá jẹ́ kí ẹ ráyè send message. Gbogbo yẹn tẹ́ bá ń tẹ̀lé ìyá yẹn, you're wasting your bloody hell time. Gbogbo journalist ni mí, kò sí anywhere tí confirmation wà pé Yorùbá Nation ti dúró. Gbogbo ibi tí mo lè tẹ̀ pátá pẹ̀lú union mi, so gbogbo yẹn fàbú ni. Wàhálà wà lánàá, ìyàwó mi ro ẹ̀bà fún wa pẹ̀lú ẹ̀fọ́ tó dáa. Wọ́n ti ní ká jẹ́ kẹ́fọ́ máa pọ̀. Ẹ̀ràn tí mọ́mì wà tó wá sọ̀rọ̀ ìjọ Wednesday, ẹ̀fọ́ yẹn pọ̀ dáadáa. Mo ní dárúkọ arákùnrin náà, àjọ bẹ̀rẹ̀ Yorùbá Nation. Wàhálà tá bá ń béèrè lọ́wọ́ mi, mo ní ta ni? Mo náà yẹn ti tẹ̀lé woman bomb bastard yẹn lẹ. Ẹ má bínú pé mo tún lo language yẹn. Mo náà ti tẹ̀lé woman yẹn lọ. Mo ní ìrìn àjò nìyẹn. Ìyẹn ló ṣe difficult fúnra wa tá dúró yìí to trust anybody. Mo ní ìwé tí mo fi kọ nísìn òdòjọ́ ọ̀la ẹ̀ka ṣégè inú ìwé mi. The radio ti wà, transistor radio yẹn ó ti délé. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa tó dúró. They've spent over $65,000 láti jẹ́ kí project yẹn délẹ̀. But mo dúpẹ́ lẹ́yìn tẹ́ kọ́kọ́ sọ pé Kóìkì, nígbà tí mo jáde pé a máa fi ṣe rédíò, hundred hundred pounds, hundred hundred dollars, kò sí ní tó pè mí. Mo dákẹ́. Wàá dúpẹ́ pé 2 years down the line, rédíò yẹn ti wà nílé. Ìwọ tó bá nífẹ̀ẹ́ ẹ̀, what the price ẹ̀ ti change because of the exchange rate and the logistics tó fi bá délé. Ẹ má bínú pé mo kàn tún digress there, because sometimes a gbọ́dọ̀ sáré sọ àwọn ọ̀rọ̀ láàrin méjì báyìí. So ẹni tó bá fẹ́ rédíò yẹn, èmi kọ́ lẹ máa send owó sí. Nọ́mbà tó ti fi sílẹ̀ àti details pé Kóìkì, tó bá ti ń béèrè rédíò, ìwọ ṣáà fún wọn nọ́mbà yìí. Bá ti fún yín nọ́mbà yẹn, ẹ reach out sí wọn. So ẹ lè ra tọ̀dọ̀ ti yín. ₦35,000 lọ pé price ti change, exchange rate ni. The inflation in Nigeria today, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ́ wà lórí ètò one, why are you doing that now? You know I'm on the program.
I'm looking for my whiteboard pen.
Okay, yeah, ó yá, dà sílẹ̀.
Where my
Okay, did you find it? Oh, pẹ̀lẹ́. Okay. Inflation in Nigeria today is 28.8. It is the highest in the last 20 years. Mẹ́wàá ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Ibẹ̀ kọ́ la ṣe ń lọ nísìn. So Bákàrì náà ti kí bọ́ ibẹ̀ ẹ̀kọ́ mo fi lò. So Túndé Bákàrì ẹ̀ ṣekúṣẹyẹ ni. So tó bá lọ báyìí lọ báyìí, if you're one of the members of the church, ẹ̀yin church member kan mọ̀ bá wí, I have the right to ask him question because ó náà ń rí Ọlọ́run fi wọ̀n òun. He should have told us that Buhari was an evil sadist.
But rather they are all same same. Ẹ mọ̀ pé ó fẹ́ jẹ pẹ̀lú Buhari. Èèyàn kan bí mi pé òun náà la ṣe ń ṣe program yìí. Àwọn ṣe rí àwọn North tí ń prepare fún 2031, tí Tinubu máa gbéjọba padà fún wọn. Gbogbo ẹnu mo fi sọ. Èèyàn kan ní yẹn, Koiki, ẹ ṣe sùúrù pẹ̀lú Tinubu, ẹ ó máa fún wa ní regional government. Ẹ̀gbọ́n mi àwọn fẹ́ sọ, mo rí wọn láàárọ̀ ẹ̀ bẹ́ẹ̀, wọ́n sì ń sùn, wọ́n ti ṣe night lánàá. Ẹ̀yin Yorùbá, ẹ like láti live in denial. Tinubu máa dá ìjọba yẹn padà fún North. Ara game ló ti ń prepare nísìn. El-Rufai, I don't know whether it will be part and not part, but the game is already ahead. Wọ́n dẹ̀ need àwọn balẹ̀ Yorùbá láti present wọn, because àmọ́ n tí Tinubu lọ sọ fún Àwùjalẹ̀, bàbá wa tí mo ṣí fìlà forí adé, after tó wọlé. Ẹ rántí pé ibẹ̀ ló kọ́kọ́ lọ. Ẹ jẹ́ ká máa bí wọ́n tẹ̀ bá tẹ̀ tẹ̀fá bá tẹ̀ ní dream tá à ń lálàá, àwa náà máa gbọ́, a máa mú méjì mẹ́ta ni. Ìgbà tí Tinubu kọ́kọ́ débẹ̀, ó lọ kí bàbá Àwùjalẹ̀. After 6 months, Àwùjalẹ̀ ń fi Tinubu ṣe, sorry, bàbá Àwùjalẹ̀, wọ́n ń fi El-Rufai, wọ́n fi ń jẹ Gbọ́baníyì of Ìjẹ̀bú land. But Gbọ́baníyì yẹn nísìn yẹn, mo fẹ́ kà fún yín. El-Rufai, ẹgbọ́n kan tó kọ sórí social media lánàá. This was 13 hours ago. Ẹ̀yin tẹ́ ẹ̀ sí lórí Twitter, ẹ tẹ̀lé wa lórí Twitter, Koiki Media. Mo ti ní 35,000 followers. Twitter yẹn, òun dá dúró, independent ni. Elon Musk ló ní. Ṣe rí Facebook, òun ló ní WhatsApp, òun ló ní Instagram. So ó ń restrict the content wa, kò jẹ́ kó drive. YouTube ṣì wà independent. My statistics on YouTube is very good. Wọ́n ti fún mi ní record mi ní ìtí mo ṣe ní last month. It's very good, and I love those of you back in Nigeria. Ẹ̀yin lọ ń wo program mi jù lẹ́yìn náà ní America. Ẹ̀wọ̀n ìyá mi, bàbá mi, mo kí gbogbo ẹ̀yin àgbàlagbà. Ẹ jẹ́ àkáǹtì El-Rufai kọ sórí page ẹ̀. Weekend announcement. I am pleased to announce that on Saturday, ìyẹn ọjọ́ ẹ̀ní, Saturday the 16th of December 2023, His Royal Highness Majesty Ọba Sikiru Káyọ̀dé Adétọ́nà, tí mo fi fìlà, tí mo ṣe rí pé mo ṣí fìlà forí adé ẹ̀, torí àwọn bá wa, they are the custodian of the stool. We might disagree with them, but we have to respect that stool tó jókòó lé lórí. Ìyẹn mo ṣe ń bẹ̀rẹ̀ pé ṣé ọba ilẹ̀ Yorùbá wa tó fi El-Rufai joyè yìí, ṣé wọ́n make sure pé Ifá make sure pé ó fún wọn ní directives, àbí wọ́n kàn wò pé ntí Tinubu wá sọ fún wọn? Because àmọ́ tí Tinubu discuss pẹ̀lú Àwùjalẹ̀ tó fi di pé El-Rufai nísìn, wọ́n ti wá ń groom El-Rufai as ẹni tí kò kí ń ṣe. So now, tó bá máa fi di 2031 nísìn, ṣe mọ̀ pé bá ṣe máa package ẹrù, Tinubu máa bá wa package El-Rufai wá just as bó ṣe package Buhari wá, because Tinubu will have complete his tenure. So if anybody is thinking that Tinubu máa gbéjọba sílẹ̀ fún Yorùbá kankan, ẹ̀ ń tanra yín. Mo mọ tó ṣe ń fi sellotape yẹn ṣeré o. Àbọ̀rọ̀ mọ̀ye yín nísìn. Ẹja kan tí El-Rufai sọ, ó ní òun dúpẹ́ lọ́wọ́ bàbá wa, the paramount ruler and the Awùjalẹ̀ of Ijebu land. With honor, my brother and confidant Otunba Jimmy Lawal, with two, yes, not one, but two chieftaincy titles for his contribution to Ijebu Kingdom and Nigeria, along with his wife, Miriam Lawal. Number one, I love what he said there, Ijebu Kingdom. Mo fẹ́ gbé wa padà lọ sí a bit of history. Ẹ mọ̀ pé bí ṣe gbọ́ Ìjẹ̀bú Kingdom yẹn, what I did was I highlighted and I click on search on Google. Google came back with something within 34 seconds. Ah, machine ti lọ, o lè kò lè orí ìtẹ́ ò lè dàbí ti machine. Within 34 seconds, Google fún mi ní 637,000 results on Ìjẹ̀bú Kingdom. Àwọn wo ló ń pè ní Ìjẹ̀bú Kingdom? Àná ọmọ Yorùbá ti sùn, á ti sùn kọ́nù. Ẹ jẹ́ àkọ́kọ́ lọ wá the understanding of who are the Ìjẹ̀bús. Bàbá wa Professor Adébánjí Akíntóyè, the historian, ìwé wọn ti jáde. Gbogbo ẹni tó bá fẹ́ rà á, ẹ má kàn sí mi, ẹ lọ sórí Konga website, ẹ bá níbẹ̀, ₦30,000 ní www.konga.com. I find out nísìnyí, màá jẹ́ kẹ́ mọ̀ bọ́. Konga ni ó wà níbẹ̀.
Kò sí lórí Amazon. Mo mọ̀ bí bàbá wa láti tètè ṣe torí àwọn òwe báyìí, a gbọ́dọ̀ máa rà á. Èmi náà máa ní kó bá mi ra tèmi, kódà mo gbọ́dọ̀ tètè ní kó rà á, kó bá mi tọ́jú ẹ̀ pamọ́, torí àwọn òwe tó yẹ kíyàn tọ́jú pamọ́ nìyẹn. The history of Yorùbá people, bàbá Akíntóyè náà ti bẹ̀rẹ̀ sí í ṣe draft ní 1978, but bàbá yẹn ló yẹ ká mọ̀ pé 500 years before the explorer, àwọn tó ń pè ní explorer, àwọn tó ń expedition máa ń káàkiri ni wọ́n ní Ìjẹ̀bú àtàwọn ilẹ̀ Yorùbá tí exist. Àbí kí n ṣe kí n fọ́n nǹkan mọ́lẹ̀ láì láàárọ̀ yìí? Ah, oh my God, mo sọ fún yín pé list ní mí. Ẹ jẹ́ mo ò fẹ́ tí mú yẹn wá sínú program nísìn. Ẹni tó wà lọ́wọ́ mi, ẹni tó wà lọ́wọ́ mi, ẹ ọlọ́pàá UK ṣe send ẹ̀ sí mi lánàá ni a ti sàn kan nù. Document ẹ̀rọ wò yìí, Metropolitan Police, official sensitive. Mo ní journalist lèmi, èmi ò ń ṣe kùrúkùrú. Mo ní ẹni journalist tó dáńtọ́, tó dúró dáadáa, ní tó bá ní ká béèrè, á lọ béèrè. Mo dúpẹ́ lọ́wọ́ ìyá tó bí mi lọ́mọ, mo dúpẹ́ lọ́wọ́ mọ́mísí mi dáadáa tó fún wa ní background, grassroots. Mo ní mọ́mísí tèmi gan padà sí school ní at 70 ló padà lọ ṣe course, 3-year course. 23 countries ní ìyá mi ti lọ around the world. Younger sister mi, ó padà sí Lagos State láti lọ ran Lagos lọ́wọ́. Masters lóní. Jábàjábá ní ẹ̀yin wá ṣe ń sọ Fáṣọlá, Fáṣọlá kọ́, Fáṣọlá ni. Ẹ má kí n mẹ́nu lọ síbẹ̀ jọ̀rọ̀ àwọn family wọn kọ̀ọ̀kan wà ní London bíbá kọ́ máa ní Kóìkì kí ló wá tó wá dé láàárọ̀ yìí. Ìǹtẹ́ wò níwájú mi, mo ń bọ̀, ẹ jẹ́ n ṣe kọ́kọ́, mo kàn fẹ́ fi kí lọ kọ síbẹ̀, Metropolitan Police. Mo ń bá wọn fan tó tán lẹ̀ nílùú yìí. Ní tó bá nìkan mọ̀, a gbọ́dọ̀ lọ bèèrè lọ́wọ́ wọn. Metropolitan Police. Mo program eléyìí mo fẹ́ wá ṣe tẹ́lẹ̀ separately ní bọ̀ bí ṣe wọ́n sọ̀rọ̀, bí ṣe wá gbọ́jẹ̀bú báyìí níṣẹ́, ẹ̀mí mi dẹ̀ lọ sókè gìrìgìrì. Ìjẹ̀bú, ẹ má béèrè pé kí ló wà nù, àbí pé Kóìkì èwo ló tún gbé jáde ìwọ ọ̀bọ yìí láàárọ̀ yìí. Mo ní mi mo ní síyá àgbẹ̀yẹ mi ní the last man standing lórí Yorùbá Nation. Ẹ rò pé mò ń ṣeré ni. Èmi ti fira mi sílẹ̀ fún Yorùbá. Ọdún 3 mo kọ́ àwọn ọmọ lọ sọ́lìdè, àrí owó kójọ, àwọn kan wá ní kówó jẹ, ó jẹ kinní kan. Ọdún 3 nulẹ̀ àkọ́ àwọn ọmọ lọ fọ́lìdè. Tí bá lọ ń ṣiṣẹ́, màá mọ̀ pé màá kọ́ àwọn ọmọ mi lọ fọ́lìdè. Èmi sacrifice. Ẹ rò pé mo ṣeré? Ẹ rò pé wọ́n á ṣeré lórí ìrìn àjò yìí ni? Mo sọ fún yín pé tó bá fi dídá èmi nìkan, tí kò ń ṣe pé olóyè gan wà ń bẹ̀, tó ń ṣe pé bàbá Akíntóyè wà ń bẹ̀, àti àmọ́ bí tá à ń lọ bọ̀, torí pa ti ní àwọn táwọn náà sọ pé ẹ̀ àgbà fún tí mo dẹ̀ dúró tán. Freedom of information request kan ni mo request nílùú yìí, even though pé wọ́n fún mi, but mo make request yẹn some few months back. Mo rápẹ̀ sọ́wọ́ ni. Freedom of information ni mo béèrè lọ́wọ́ ọlọ́pàá ìlú yìí. Mo nídìí kankan lọ́wọ́ yín, mo ní ti ṣe program yẹn nísìn, but kí ni mo ní mo need lọ́wọ́ wọn? Màá kàn fún yín ní idea. Program mi la máa fi ṣe kí n lè padà sórí eléyìí. Mo sọ fún yín pé ọlọ́pàá mú kankan dání nílùú yìí. Orí olókun wa ó wà ní London. Orí olókun tẹ̀ ń wò yìí, mo ti sọ story yẹn rí fún wa lórí program. Mo ní wọ́n seize sílùú yìí. Mo ń bọ́ ọlọ́pàá fa wàhálà. Mo ní mo fẹ́ mọ tó wà lọ́wọ́ wọn. Orí olókun yìí, mo ní mo need the freedom of information of it. 6-page document ni wọ́n send sí mi lánàá. Mo ṣe print ẹ̀ ní lórí email mi. In the first instance, please accept my sincere apologies for the lengthy delay in responding and thank you for your patience. I write in connection with your request for information which was received by the Metropolitan Police MPS on the 18th of October 2023. Mo ti send message sí wọn. I am the journalist. Màdé yẹn mọ́ bẹ́ẹ̀. Ntọ́ sọ lórí orí olókun, àmàgbọ́ ẹ̀ nínú program mi. A ní ẹ máa tẹ̀lé wa kẹ́lẹ̀ mọ́ tó ń lọ. Màá sọ yẹn fún yín. Ẹ já padà. So now, Àwọn wo ló ń pè ní Ìjẹ̀bú Kingdom? Ìjẹ̀bú, also known as Jebu or Gibu or Exbu, is a kingdom in the southwest Nigeria. Báwo wá ní kingdom ṣe wá wọnú Nàìjíríà? Ibi tí mo fẹ́ lò ń bẹ̀ nìyẹn. I mean, even El Rufai admitted that Ìjẹ̀bú is a kingdom. Bá kí la wá ń ṣe nínú Nàìjíríà? Kí ni kingdom lè máa ṣe nínú Nàìjíríà? The same thing goes to Èkìtì Kingdom. Gbogbo kingdom kọ̀ọ̀kan, kò ń ṣe Ìjẹ̀bú nìkan. But ọ̀rọ̀ Ìjẹ̀bú là ń sọ láàárọ̀ yìí. Báwo la ṣe wá di pé a wọnú Nàìjíríà, àwa tá jẹ́ kingdom, àwa tó ní àwa gangan la fún British ní àwọn níjọ́ náà lọ́hùn? We were one of those that stopped them and said, "No, a máa negotiate ni. Wàhálà tẹ́ ń ṣe ní ládùúgbò, tẹ́ ń gbé gbogbo nǹkan kọjá." Let's just read a little bit of the background of Ìjẹ̀bús, because a tún lè ṣerú program báyìí tó link mọ́ Ìjẹ̀bú ká má mọ ìtàn Ìjẹ̀bú díẹ̀. And I'm going again according to the Wikipedia. Is a kingdom in the southwest Nigeria. It was formed around 15th century. Did you hear that? How did we, Britain ò ṣe lose the kingdom tiwọn? Why are they still bearing United Kingdom? Àwọn ò ṣe máa lo nǹkan míì. Wọ́n tún sọ fún mi pé Ọ̀yọ́ Kingdom, Ọ̀yọ́ Empire. Kí ló dé tí UK, kí ló dé àkàṣe pé wọ́n ní God bless UK? Kí ló dé táwa wá lose kingdom tiwa, táwa wà lábẹ́ Nàìjíríà? Ṣé ọ̀rọ̀ yẹn tún yé wa? Ẹ ṣé gan, ìyá mi Tómilọ́lá Agnes, ìyá mi Bólúwa ti fẹ́ ní nǹkan rẹ́rẹ́ ti rún, nǹkan ti ṣe wá, kọ́nà má jẹ́ kí nǹkan ṣe wá. We are all in danger and we are scared, we are concerned, we are worried. But ṣe làwọn kan máa ń fi wá, wọ́n rò pé game là ń ṣe. Wọ́n mọ̀ pé n tá à ń ṣe ó ju game lọ, ó ju game lọ. Kò ń ṣe game là ń ṣe. We are concerned citizens of Yoruba people. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ yín pé kọba Elédùmarè kó jọ̀ọ́ nínú ọlá ẹ̀, nínú ọlá ẹ̀, kó má jẹ́ kí ẹ má worry. A máa ṣe program tìyẹn. Mo kàn yín fún yín létí díẹ̀ ni. Àná mo ṣe gbá, mo ń dúró kọ́ fún mi ní feedback tẹ́lẹ̀ ni. Láti October ni mo ti send message sí wọn. Mo ní mo fẹ́ mọ tó wà lọ́wọ́ wọn. Ẹ gbé sculpture wá dání, ìyẹn kọ́kàn dẹ̀ fẹ́ mọ tó ṣẹlẹ̀ sí nílùú yìí. Mo ní náà ọmọ Yorùbá fẹ́ mọ̀. Mo send message ọlọ́pàá. Ẹ̀ ń tó sọ fún mi, màá máa sọ yẹn fún yín nínú ètò míì. Ẹ má bínú, mo fẹ́ start program mi lórí Instagram Ọláyọmí Kóìkì ní nígbà tá a lọ fóònù mọ́ nísìn. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí. Mo fẹ́ kétò yìí kó gùn púpọ̀, so mo ń try láti ká lè ẹ mọ̀ pé ní Saturday. Nígbà tá a ti mọ̀ pé Ìjẹ̀bú Kingdom was 15th century, a ti wà ní 21st century, a wà ní 21st century, but we were now, are we saying that 15th century, nígbà tí we were a kingdom, we should just forget about being a kingdom and then a kingdom wá wà lábẹ́ Nàìjíríà? Do you understand what that means? A whole kingdom. God bless United Kingdom. It's a kingdom that loves the children. It's a kingdom that gives rule of law. It's a kingdom that respects freedom of speech. It's a kingdom that is still working. Tí gbogbo wa náà fi wá settle down sí. At least I have been here for 25 years. And I pray most of you will get there. Ẹ̀gbọ́n mi Karowe Abiodun Muki, stone the court. Nobody knows. Maybe God show him in his dream. All what we need now is Yoruba nation. Ìyẹn pé bóyá Ọlọ́run fi wọn bàbá wa Awùjalẹ̀ pé kó fi El-Rufai kó fi jẹ oyè. Lẹ́ẹ̀kan sí i. Also, according to what we have here, according to the legend, it is a ruling dynasty was founded by Obanta, whose personal name was Ogborogan of Ile-Ife. It is a contemporary success, is one of the country's traditional state. Early history, the Ijebu Kingdom is estimated to be one of the earliest kingdom founded in African rainforest. Àwa wà lábẹ́ Nàìjíríà. I don't believe this. Ijebu Kingdom is estimated to be one of the earliest kingdoms founded in the African rainforest. Ìjẹ̀bú Òde Ìjẹ̀bú Òde was originally a city founded by a leader from Ife. Like most other early states in the Yoruba region, they beginning to build a series of walls and ditches around the city. Construction of this wall began in 800 to 1000 AD, and these walls, ìyẹn wall yìí, should be known as Shungbo Erido. Àti sọ̀rọ̀ nípa ẹ̀rí. It's the same thing like the war of èyí tó wà ní China, War of China kọ́ ló máa ń pè. How did we lost all these? And for what benefit? For what purpose? Bẹ́ẹ̀ ni Waris náà sọ pé the United Kingdom that preserved history and gazette with a blueprint, the Great Wall of China. Ṣé mọ̀ pé Ìjẹ̀bú Wall is far better than the Great Wall of China? Ẹ ṣé gan ni. Ah, Ìjẹ̀bú_boy wọ́n wà lọ́dọ̀ wa níbí báyìí. Ẹ ṣé gan ni. Thanks so much, sir, lórí TikTok. And thanks so much for all the loves and those of you that are listening on a Saturday morning as we continue to say that it is just about let us sit down and let us talk about it. Mo rí yán Princess kẹ má ní mo fojú pa yín rẹ́ láyé. Princess_Ọmọ_Wùmí, and princess is not a pet name. Ẹni tó bá jẹ́ princess, á jẹ́ pé ìran wọn, lineage wọn, ọmọọba ni wọ́n. Bí ajọ́ kan àwọn náà máa di olórí láìpẹ́. Ọlọ́run á wà pẹ̀lú yín. We must, yeah, we have Yorùbá Gazette táwọn bàbá wa yóò tó ṣe nígbà yẹn, ó wà lórí website wa. I hope, because ẹ mọ̀ pé funding ní ọ̀rọ̀ campaign, wọ́n jẹ́gbẹ́ bá ń dára látọ̀dọ̀ lórí ẹgbẹ́ ni. Tó bá sówó, àlèṣe ẹgbẹ́ tá à ń ṣe yìí, àlèṣe tá à ń ṣe yìí. We need a lot of money. So the Ijebu Kingdom is estimated to be one of the earliest kingdom founded in African rainforest. Ìjẹ̀bú Òde lọ́dọ̀ tiwantiwa, àwọn kan béèrè pé ṣé ọmọ Ìgbò ní mí ni? Kíni ọmọ kan fáàmì Ìjẹ̀bú Òde ni bàbá mi. Lọ béèrè Kóìkì ọmọ olóyè. Ẹgbẹ́ bá ń dára, olórí ẹgbẹ́ ni. Bẹ́nìkan kó mọ kájọ máa kó, bẹ́nìkan ṣẹ̀yẹ ká bá ṣẹ̀yẹ, bẹ́nìkan sílé ká bá máa ṣe. Irú ẹgbẹ́ wọn ṣọ̀wọ́n ò tó bá yá. Ọmọ Táyọ̀ Kóìkí mi, Alhaji Àtàtà, Constant Star, ẹgbẹ́ pàtàkì ni wọ́n o. Lọ béèrè lọ́wọ́ Ebenezer Obey, ó ṣì wà láyé. So what I'm trying to say now is that let's go back to a bit of El Rufai again, because orí El Rufai la wà. El Rufai says, and I quote, that the chieftain title is a contribution to Ijebu Kingdom. Then why are we bearing as Nigerians? Ẹ ṣé gan, Princess Ọmọwùnmí, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí n mà ẹ bá ń kí àwọn family gbogbo ọdẹ kó palẹ̀mọ́ ọdún ẹni ọdún babaláyé ló ń ṣọdún. Allen Condon ní our kings in Yoruba land don't care about our life. They only think about money and family. I don't want to think that that is the problem pẹ̀lú ọba wa Àwùjalẹ̀. Mo kí bàbá mi Ọ̀túnba Bóyè, wọ́n ní káàárọ̀ Kóìkì of Ìjẹ̀bú land. It is well with you. Yoruba politicians are not interested in Yoruba nation just because of what they are going to steal from the Nigerian government. Greedy, selfish set of people. Oòduà abojú gbogbo wọn àṣẹ. Silver Badmus ní òun kí mi pé ẹ káàárọ̀. Mo fẹ́ ṣí ojú òpó láìpẹ́ yìí. Ẹ̀gbọ́n mi wọ́n wọ́n láwọn ẹni pé mo ṣe ń rí gbogbo àwọn comment níbí báyìí ni. Ìdòwú Michael ní, "Mr. Koiki, I cite you, keep up the good job." Wọ́n ní the question on the ground now is, are Fulanis have any land in the first place? Ọ̀rọ̀ ńlá. Ẹ ṣe gan ni, Princess, lẹ́ǹkan sí ma. Wọ́n ń béèrè lọ́wọ́ wa pé ṣáwọn Fúlàní ní ilẹ̀? Mo dẹ̀ máa fẹ́ kí ó jẹ́ máa pé Kóìkí nìkan ló sọ̀rọ̀ tìjẹ̀bú lẹ́nìí. Màá ṣí ojú òpó kẹ́ lè bá mi dá sí nígbà táwa máa ṣí ojú òpó yẹn, so that kí input tẹ̀yìn náà lè wọnú ẹ̀ torí ọjọ́ ọ̀la. Gbogbo tá à ń ṣe sílẹ̀ yìí, ẹ̀ á sọ pé 15th century kan, kinní kan century kan, ọmọ wọn máa sọ̀tàn gbogbo wa pátá, àtẹni tó ná, àtẹni tó dalẹ̀, àtẹni tó ṣe, àtẹni tó ṣe, àtẹni tó wà involved. History will remember every one of us because we are not going to be here forever. Maximum 200 years mo fún gbogbo wa tá wà lórí platform yìí. Bí àwọn grandchildren wa ẹ̀hẹ́n, mo kà àwọn yẹn mọ́. Gbogbo àwa tá wà lórí platform yìí, 200 years, wọ́n máa fi wá pàtàn dáadáa ni pé ah, a dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ kí Yorùbá rí ọ̀nà padà, torí pé a ti ń lose plot báyìí nísìn. Ṣùgbọ́n mi ọmọ gbọ́dọ̀ àwọn ní ṣáwọn Fúlàní tẹ̀ nílẹ̀ lákọ̀ọ́kọ́, let alone their land develop before thinking of bringing development into. Ẹ ṣe gan ni. Wọ́n ní El-Rufai náà ń gbé development bọ̀ lọ́dọ̀ wa níjẹ̀bú Òde. Àwa tí a ní kingdom tí bàbá Akíntóyè jẹ́ ká mọ̀ pé a ti ní city káwọn òyìnbó tó dé, àwọn òyìnbó Portuguese.
A ti wà in a city, a ti ń waṣọ sídìí, a sí nínú ìwòwò. Àwa ọmọ Ìjẹ̀bú Òde àti ilẹ̀ Yorùbá, àwa dẹni tí wọ́n ṣẹ̀ wá ń sọ fún wa pé wọ́n ń gbé development. Short man devil, Pastor Ruga Òsínbàjò, development mélòó ló gbé wọ Ogun State? Ẹ bá wa béèrè lọ́wọ́ ẹ̀. Nígbà táwọn Babangida wà níbẹ̀, wọ́n ṣí gbogbo Minna, wọ́n make sure pé gbogbo ibi àyẹn wọ́n tẹ̀, wọ́n lo Julius Berger láti ṣe títì tó yẹ pé in another 50, 100 years á máa lọ. Mo kí bàbá mi lọ́rin iwájú, ẹ bá ń kí Aláàjì. Àbí kí n túbọ̀ ka díẹ̀ nípa Ìjẹ̀bú ni kí orí wa lè wú láàárọ̀ yìí? Ẹ jẹ́ ká tún ka díẹ̀ sí i torí ọmọ Ìjẹ̀bú lèmi, ara mi ṣe kìkì, a máa fi ẹ̀bà tútù jẹ ìkọ́kọrẹ́ ni. A ní wall tó jẹ́ pé ó ju ti China Wall lọ, tó ń pè ní Ṣùgbò Èrèdò. Láìpẹ́ láì jìnnà, lágbára Elédùmarè, à make sure pé àwọn ọmọ wa Koiki Media wá lọ ṣe documentary ibẹ̀ yẹn fún wa. Bọ́ àkọ́ní sọ nígbà tó bá ń ṣe ni for security reason, so that ká tẹ̀lé ní understanding níbẹ̀. Ẹ rántí pé níbẹ̀ náà lọ ní Queen Shaba. Ah, nǹkan mà ti ṣe wá kẹ́ ẹ. Kí la wá, kí la ń jẹ gan ṣe? Ṣé ẹran tá à ń jẹ náà ni, àbí tó ń sọ fún wa pé Nàìjíríà is a great country, ìlú tó yẹ pé inflation is 28.8 as of today? Mo kí àǹtí mi, màmá dáadáa, Títí Lọlá Ṣọ. Mo kí ìyá wa, gbogbo ẹ̀yin ìyá wa náà ni mo kí. Bẹ́ẹ̀ ló mo fẹ́ kí ẹ̀yin olólùfẹ́ Kóìkì. Ah, àwọn grandma kan wà Nàìjíríà, àwọn yẹn bá ti gbọ́ program báyìí, wá wá fàdúrà rẹpẹtẹ, wá fi tì í lẹ́yìn. Ẹ̀gbọ́n mi Triple Adé, what has he contributed to Ìjẹ̀bú that ọmọ Ìjẹ̀bú? Ah, ẹ tún jẹ́ kí n rántí àwọn ọmọ Ojúde Ọba. So El-Rufai ló ṣẹ̀ máa wá sọ fún ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, tẹ́ máa ń look fine níjọ́ Ojúde Ọba, tẹ́ ti gbé development lọ. Jẹ́ pé àwọn governor àtàwọn olóṣèlú ni wọ́n jẹ́ ẹlòmíì ọmọ Ìjẹ̀bú mi, and this goes to all the state, they are ready to fund certain projects, but nígbà tó bá ti gbé project yẹn débẹ̀, wọn ò ní jẹ́ kó ṣiṣẹ́. El-Rufai ló ṣẹ̀ máa sọ fún wa pé òun fi gbé development wá. Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú, bólẹ̀ wa tí wọ́n máa rí tẹ́ máa àwọn ìyá yẹn báyìí tó Ojúde Ọba, àjọ máa lọ ní next year ni. Èmi lè má lọ personally, but a máa make sure pé gbogbo àwọn ọmọ Koiki Media, gbogbo wọn pátá ni máa make sure pé wà níbẹ̀, tí mo fẹ́ capture àwọn images yẹn tá a máa gun ẹṣin. Ìjẹ̀bú tó ti wà tipẹ́tipẹ́, as far back as 15th century. Àníṣe mo sọ fún ọlọ́pàá pé in tó wà lọ́wọ́ yín, ẹ sọ fún mi ibi tó wà. Ọlọ́pàá sọ fún mi pé, Mr Koiki, tó ń béèrè yìí, ó ti ní personal information àwọn èèyàn nínú, kò likely ká máa fún ẹ under freedom of information. Òun lọ sọ̀rọ̀. I make 18th of the 10th of this month of this year. Mo béèrè lọ́wọ́ wọn quickly. Kí ni mo béèrè lọ́wọ́ ọlọ́pàá ìlú yìí? Mo ní mo fẹ́ mọ kí ló ṣẹlẹ̀ sí orí olókun tó wà lọ́wọ́ yín, torí mo fẹ́ report fún gbogbo ọmọ Yorùbá. Wọ́n dẹ̀ ti mọ̀ pé tí Kóìkì bá ti sọ̀rọ̀, gbogbo èèyàn máa gbé. Ọlọ́pàá ní ó ní àwọn information kan táwọn ò ní lè jẹ́ kí n mọ̀, sáwọn ò ní lè fún mi. Mo ṣe ń sọ fún yín pé àwa la máa ṣe wàhálà tá a máa fi bọ́. Nobody ò ní fún yín ní freedom. This is what I asked for, and this is how I put my request. I need to know, a request to know all the information you held on the Nigerian Ife head. Bí ṣe put ẹ̀ nìyẹn, kò tí bá ní Yorùbá head, kò ní yé wọn, torí wọ́n ti override Yorùbá yẹn, wọ́n gbé Nàìjíríà. Ṣé Nàìjíríà ló ṣe lè fún wa as at 1500 or 15th century? Èèyàn kan béèrè pé, "What language is this?" And then it speaks in English. Ọmọ Yorùbá làwọn bá communicate. Ẹ bá ń ṣàlàyé fún lórí comment section. This is ntí mo béèrè: why is the UK police holding a priceless sculpture? Princess Ọmọwùnmí ní àtẹnujẹ ló máa pa gbogbo wọn. Ha, El-Rufai kẹ oyè kẹ. Bẹ́ẹ̀ ni ìyá mi, bí mi náà ṣe rí nìyẹn. Ọlásùnkànmí, mo rí ẹ. Ọ ò tí ì send owó cake yẹn, màá béèrè ni. Mo dẹ̀ ti fi kọ́ ẹ lọ́rùn báyìí. Ìwọ náà ló ní o máa send owó cake sí mi. Màá send account number mi, màá kọ̀ fún ìyàwó mi ní kó lọ rà. Lẹ́ẹ̀kan sí, orí ètò Yorùbá Nation lẹ́wà. Abiodun Dèjì ní the Ijebus need to challenge this ọba, àṣejù wọn ti pọ̀ jù. Ẹ jẹ́ kára máa tẹ̀ díẹ̀díẹ̀. Olóyè dẹ̀ ti ní ká má bọ ọba kankan mọ́, àmọ́ ìkìlọ̀ ni mò ń mú wá fún yín. Ẹ rí pé tẹ́lẹ̀ yìí ó mú mi nígbà àyà, torí pé mò ń wo kingdom wa pé àwa la ní kingdom. El-Rufai gan confirm ẹ̀ pé Ìjẹ̀bú is a kingdom. How did we now find ourselves in Nigeria? How did we find ourselves in Nigeria? So Ìtẹ́mi wá béèrè pé in tó lè fi mọ̀ pé tá lè fi mọ̀ pé a ti exist ti pẹ́, this sculpture tẹ́ ń wò yìí, wọ́n ní it is 1,000 years old. Do you know what that 1,000 years old is? 1,000 years old. Ọlọ́pàá ìlú ìwà wọ́n wá ní àwọn tọ́jú ẹyọ kan, wọ́n mú mọ́lẹ̀. Èmi wá make a request under freedom of information nílùú yìí ní October. Ọlọ́pàá ṣe reply mi, wọ́n ti apologize títí títí títí, bóyá wọ́n ti gbórúkọ mi káàkiri, wọ́n wá sọ pé, "Ah, ẹ má gbé fún Kóìkí o, tẹ bá ti gbé fún, gbogbo ọmọ Yorùbá máa gbọ́ o." Ó dẹ̀ máa report fún bàbá Akíntóyè. Kódà bàbá Akíntóyè gan, mo ti report fún wọn, mo ti fún ẹ̀yin ní sneak view. Ó yẹ kí n kọ́kọ́ lọ report padà fún bàbá Akíntóyè ni. Ìyẹn mo ṣe tí fi fún yín ní gbogbo details ní tó sọ fún mi ní bíbá ìkọ́. Mo gbọ́dọ̀ pé bàbá àná alánà lọ́sẹ̀ email mi padà, mo ti ń bá wọn fà á tipẹ́. Yeah.
I want milk.
You want milk?
Yeah.
Just milk, okay. Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé a kú ìjókòó, a dẹ̀ kú program. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, gbogbo ẹni tó bá ní ìran Yorùbá ò ní bọ́ nínú oko ẹrú, irọ́ lẹ pa. We will do whatever. Don't loud it, don't loud it, don't loud it. Ọmọ kò tó bá loud it, ó máa fit padà. Don't loud it. Yeah, come and drink. Yeah. Mo kí ẹ̀gbọ́n kan ní last week, wọ́n ṣe surprise kan fún mi ní last week. Gbogbo ẹ̀ tẹ́ ń ṣe surprise fún wa, Ọlọ́run ṣe surprise fún ẹ̀yin náà àti gbogbo ẹ̀yin bàbá wa. So like I said, mo ti fún bàbá Akíntóyè gan ní report, so ẹ̀ ń jàǹfààní ẹ̀ before bàbá wa Akíntóyè, because my job was to report back to him on this reason why the police is keeping a Yoruba sculpture that is 1,000 years older than Nigeria. But they refuse to give me what I want. I'm sure what lọ tẹrúkọ mi sínú ibì kan. Ẹ Kóìkì kẹ ẹ má fún bọ̀bọ̀ yẹn o. Because could you slow it? Because I'm getting the feed. Could you slow it? Thank you. And drink your milk. So what I requested from them was, why is the United Kingdom police holding a priceless, mo fẹ́ kẹ́ máa rí nǹkan tí mo béèrè lọ́wọ́ wọn, a priceless sculpture? They got this in their hands, and this has been with them for only God knows how long. Orí BBC ni mo ti find out. Àti ṣe program ẹ̀rí ẹ̀yin tẹ́ bá ń tẹ̀lé wa back to back in the last 3 years. I now make a request under the freedom of information in this country, not just as a journalist, but as a citizen that live here, to find out, why are you keeping it? What send message to me back to back. They started telling me they had a countdown. That countdown, they did not deliver it. Wọ́n send another email pé kí n má bínú, blah blah blah, pé àwọn ṣì ń ṣiṣẹ́ lé lórí. By the time they came back yesterday, is another message lọ gbé wá fún mi. I'm sure ọwọ́ tí wọ́n nú. I am very sure, but they give excuse under another act. Èmi fi act kan béèrè, àwọn náà fi act kan béèrè pé kò lè possible. So if anybody is thinking that the British government is going to give us our freedom, ọmọ ẹtutù ẹ̀dá ni mo sọ. No British government will support the dissolution of Nigeria, but we can force every one of us on the round table. How? We will all know that when we get to that stage. Why is the UK police holding this priceless sculpture? It's a priceless. Kò séye tí wọ́n lè fi tà. It is not to be sold. Money, why are the UK police, the London Metropolitan Police, or wherever it is in this country, why are they holding this our priceless sculpture? Under the FOI, Freedom of Information, I, Olayomi Koiki, I would like to know all the information held on this Nigerian Ife bronze by the police. After reading the article on the BBC dated 26th of June 2022, Nigeria Ife Head ní BBC fi ṣe. Ṣé Nigeria ló lélẹ̀? It's meant to be Yoruba Ife Head. Bàbá wa Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀, a máa reach out sí yín. It is time tẹ́ gbégbèsè. This sculpture must be returned back to Yoruba land. But I will make contact because kò lè jókòó sí London kọlọ́pàá kó wà nínú dust when we should be somewhere back. Wọ́n jí ni láti from the history of the background. It was stolen at the museum somewhere, I think in that area, no, Jos. It found itself in Switzerland. They returned it back. Then all of a sudden, it found itself again in Belgium. This was sold in Belgium for less than €200. Ó yẹ kí inú máa bí gbogbo wa láàárọ̀ yìí ni. À ń sọ̀rọ̀ ìtàn wa. We are all in danger. I went further.
Why is the UK police holding this priceless sculpture? It's stated that it is Ife bronze, is with the Metropolitan Police. His Imperial Majesty Ooni of Ife, Adefemi Adesoji Tani Tadeniowo, the king above all the king in Yoruba land, in Africa, on the earth, the 49th Ooni of Ife. Wọ́n gbé àwọn sculpture yìí wá tí wàá fi ṣe even what they called kí ló máa ń ṣe tó máa ń gbé exhibition. Gbogbo tó kù nínú sculpture yìí nísìn, mo rò pé ó tó six mọ́. Àwọn tó build ẹ̀ níjọ́ náà lọ, àwọn Yorùbá ní kò sí technology, wọ́n tí mọ bó ṣe carve ẹ̀, bó ṣe ṣe báyìí. The 49th Ooni of Ife, and I'll leave the rest for now. I'm sure I won't be surprised that my name has been put somewhere. So going further, because we're going to open the phone line at about 12 p.m. We're still talking about why Malam El Rufai is giving the Gbobaniyi of Ijebuland. And he himself said, Ashewo, he says it's going to be a contribution to Ijebu Kingdom and Nigeria. Ṣẹ̀rí ọgbọ́n tó dá, ó fìyẹn ó fi tù wá lára Ìjẹ̀bú Kingdom. Ẹ̀kọ́ táwọn náà bá ti gbọ́ Ìjẹ̀bú Kingdom, ẹ ọmọ Ìjẹ̀bú alárẹ̀ Ìjẹ̀bú ẹ̀rín ẹ̀. So we feel like we are very happy. But in the long run, why is Ìjẹ̀bú Kingdom now mixing with self with Nigeria? Ìjẹ̀bú Kingdom can be on its own and let Nigeria be on its own in the northern part of Nigeria. Àbọ̀rọ̀mọ̀ye nísìn. So going further one more time, and I'm going to read now quickly what El Rufai said, and I will tell you the response. I picked some response on the comment section. There was a particular one I saw. I was like, wow, we should be well concerned ahead of 2031, when Bola Tinubu 8 years maximum will have expired. He will not be able to go further after 8 years. He will then have to hand over back power to the north, just as Àdéhùn tọjọ́ ní. I am also privileged. This is where I want us to listen to. El Rufai sọ pé, I am also privileged to be the first. I am also privileged to be the first Nigerian outside of the Southwest, tá à ń pè nílẹ̀ Yorùbá, of Nigeria to be conferred with this chieftaincy title by the Awujale in his nearly 84 years reign. Bí ẹ gbọ́ bẹ́ẹ̀ dáadáa. El-Rufai náà ń dúpẹ́ máa kọ́kọ́ fi jẹrú oyè bẹ́ẹ̀ in the 64 years reign of Awujale. I don't know. Let me tap the brain of those of us. How long ni bàbá Awujale ti wà lórí oyè yẹn? Ṣé 64 years ni? Because I'm trying to work out bí àjẹ ló sọ pé ṣé Awujale bàbá wa kábíyèsí, ṣé wọ́n ti wà lórí oyè for 64 years? Brother, a lot of our artifact needs to be requested from the British, even Ajay and some others have to be returned. Mo kí ìyàwó Taiwo Kíkẹ́ Fásọmí. Mo mọ̀ táwọn kan, there's something going on on the TikTok here and I'm trying to read. Mo ń gbọ́ yín o. Ẹ mú kí gbogbo ẹ̀yin tí ẹ wà lórí ètò pẹ̀lú wa àtẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa. Ẹ má bínú. Kò ṣe gbogbo èèyàn ni wọ́n máa dá lóhùn. Mo ti rí comment yẹn. Mo kí ìyàwó Margaret Ìbíjọkẹ́. Mo rí pé èèyàn kan wà torí ọ̀pẹ lórí TikTok, but mo ní respond sí. So àwọn tó fẹ́ distract wa ni ọmọ APC ni. How long ní Awùjalẹ̀ ti wà lórí oyè? I'm trying to find out. How long ni bàbá wa Awùjalẹ̀? Does anybody have an idea? Ṣáà ti wà lórí ẹ̀ for more 64 years or thereabout? He was installed in April 1960, so he's right. So That means pé we should get the feed látara. I don't know why I'm getting àwọn ẹ̀ ló increase ẹ̀ lẹ́ẹ̀kan. Yeah. Okay, so that means that El Rufai is saying to Eshegun Egbomi Shegun, he was there from the younger age, just like Queen of Elizabeth Okuyen. He was installed in April 1960. So that is just even before the independence of Nigeria. Why am I still getting the feed coming out of here? Yeah, because feed yẹn rí ó ń rí ẹ̀kọ́ padà wá sí rẹ̀. Okay, mo kí gbogbo àwọn Koiki Media backup team. So now, in 64 years tí bàbá wa Awùjalẹ̀ ti wà lórí oyè, àárín kankan tó máa fi jẹ. History said it was 23 years when he became ọba. Ẹ ṣé gan ni. So bàbá wa Awùjalẹ̀ tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, kádé pẹ́ lórí, wọ́n ọ̀rẹ́ nìkankan fi jẹ this, kí lorúkọ oyè tó fi jẹ yìí, this Gbọ́baníyì of Ìjẹ̀bú land. Bóyá àrà àwọn ọmọ Ìjẹ̀bú tó wọ̀tẹ̀, bí ààrẹ nìkan wọ́n ní àti rí i pé 1960. So in 64 years, Akeem Ademokin mo kéwọ́n ẹni tá wà lórí ètò pẹ̀lú wa. And like I said, we open the phone line in case tẹ́yìn náà bá fẹ́ ní input, tẹ́ fẹ́ disagree, àfi nọ́mbà tá máa pè sí. I is thanking Awùjalẹ̀, an important one in Yoruba land today. Him, Moketije Baba, as that man that is going to bring development to Yoruba land. So that means pé bí a gbogbo àwọn, ẹ má bínú ẹ̀yin ọmọ Ìjẹ̀bú àtèmi náà, bóyá àgbé development lọ síbẹ̀. So El-Rufai ọmọ Fúlàní, ọmọ Fúlàní ni, a gbọ́dọ̀ máa add yẹn mọ́, bí òun ló máa gbé development yẹn wá. Ìyẹn ni bàbá Àwùjalẹ̀ ṣe wò pé it is worth giving him the Gbọ́baníyì of Ìjẹ̀bú land. This is a title or a chieftains. Moke must be. Awùjalẹ̀ have been there for 63 years. Àti get ibẹ̀, yes, láti 2nd of April 1960. Must be ló kọ́kọ́ gbé information jáde, ló pariwo lánàá. Àbúrò mi àtàtà. My question is, should we be concerned or we should just let it pass again? Ṣé wọ́n ti ń prepare 2031 sílẹ̀ so that tí Tinubu bá máa fi ṣe tán, àwa máa rí El-Rufai as Gbọ́baníyì of Ìjẹ̀? Ẹ mọ̀ pé nísìnyí everybody will just forget tá a bá tètè fi sínú program tó wà recorded nísìnyí, tó máa fi di 2031 nísìnyí, ẹlòmíì kan lè máa bẹ̀rẹ̀ pé nígbà wo gan ló fi jọba? And this is where àwa máa wá jáde ní no, àwa sọ̀rọ̀ lé lórí, because by the time they are putting the campaign out in the next 7 years, gbogbo tí Bọ́lá Tinubu ní nísìnyí is count down, 7 years maximum, but he has the first 4 years, which is his mandate. Nobody knows what is going to happen after 2027. Ó máa wọlé ni, kò ní wọlé ni, ó máa rí ìgà rẹ̀ ni, nobody can say. But the question is, should we, àwọn ọmọ Yorùbá ni mò ń bá sọ̀rọ̀ láàárọ̀ ẹ̀, ṣé nígbà tí wọ́n bá wá ń present El-Rufai fún wa pé is the next president of the Federal Republic of Nigeria, if you say o ò fẹ́, tàbá sọ pé no, àfẹ́ El-Rufai o, kábíyèsí á sọ pé, "Ah, but is the Gbẹ̀wùjalè, àbí báwo ni wọ́n ṣe sọ, is the Gbọ́baníyì, is the Gbọ́baníyì of Ìjẹ̀bú land now. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣé ẹ̀rí nígbà tí mo fi joyè ní 2023 ni?" I think they are preparing something and they are cooking it slow. Ẹ mọ̀ pé tí wọ́n bá ń se ẹ̀wà, tó bá fẹ́ kó tètè tó kó lè tètè jiná wọnú dáadáa. What they are preparing now might not mean anything, but there is a game plan. Ṣé Bọ́lá Tinubu ló wà behind it pé kí bàbá wa Àwùjalẹ̀ kó jọ nínú ọlá tóun náà ní àti tí bàbá ní, kó bá wọn fi El-Rufai joyè, torí pé àdéhùn ti wà pé òun ló máa gba oyè yẹn lọ́wọ́ òun? We don't know. Even gan Ahmad Lawan gan sì lè wá sọ pé òun náà máa joyè. Ó náà pa Ahmad Lawan náà joyè láìpẹ́ níjẹ́ ní Ọ̀yọ́ State. Why tó ń fi gbogbo wọn joyè nílẹ̀ Yorùbá? Is there a game plan for the North so that we can be looking at them as one Nigerians? Mo kí Yami Fatima Mustapha, mo kí gbogbo èèyàn olólùfẹ́ wa, mo kí gbogbo àwọn èèyàn ní. I inquiry why Akure gave chieftaincies to Buratai. A high chief of Akure responded to me by saying some chieftaincies title are not really relevant. Okay, so that means we should just say eléyìí náà wà relevant. It just mean nothing, but it's just to say that in 64 years reign of this our king, wọ́n tí fi oyè yìí jẹ fún outsider rí.
El-Rufai tó jẹ́ terrorist Boko Haram man, which I will now read something to us again that I picked up about El-Rufai. Ó ṣe wá jẹ́ El-Rufai ni wọ́n wá rí tí ààrẹ lòmíì. I am also privileged to be the first Nigerian outside of the southwest of Nigeria to be conferred with a chieftaincy title by the Awujale in his nearly 64-year reign. Kí ló wá dé tí ọba jẹ́ kí a rí, kí ló máa ń pè kí ni ẹ̀, this, why now? Because if in 64 years bàbá yóò fi ẹnì kankan joyè rí outside our territory, kí ló wá fà á? Kí ló ṣẹlẹ̀? Ta la ṣẹ̀? Kí ṣé wọn náà kọ́dà wọ́n fi Ganduje náà jọ oyè ní last year. Gbogbo àwọn tó bá joyè, ẹjọ́ ẹ bá máa fi sí comment section ká lè máa pick ẹ̀. Gbogbo àwọn tẹ bá rántí ní north tó wá fi joyè nílẹ̀ Yorùbá. The question is, should we just say it's irrelevant or should we just say we are concerned? Ẹ ṣé gan, yàrá Fatima. Mo ń kí gbogbo ẹ̀yin, mo ń try láti wo gbogbo comment ní ọkàn máa miss èèyàn. Bàbá mi Ṣítù, wọ́n ní ẹ kú weekend. Bàbá mi Ọ̀túnba Bóyè ní he was there from 1960 ní April. Mo kí gbogbo ẹ̀ tẹ́ ń darapọ̀ mọ́ wa. I am not here to knock our king. I am just here to ask question. Why ta break it gene yẹn mo fẹ́ find out. Kí ló dé tí bàbá wa after 64 years, ṣé pressure wá látọ̀dọ̀ Tinubu ni? Because ọmọ olódò ọdẹ, ẹ wò mí dáadáa, sí tó kàn pẹ̀lú Tinubu, ọba lèmi fún lọ́wọ́. Gbogbo ọ̀rọ̀ Tinubu yẹn, I don't care. But n tí mo fẹ́ bẹ̀rẹ̀ ni pé, ṣé Tinubu pressurize ọba wa pé kó fún El-Rufai lóyè yìí? Because in 64 years, ọba ilẹ̀ Yorùbá ò fi anybody joyè outside the territory of Yorùbá land. Ìyẹn ní Ìjẹ̀bú bẹ̀ yẹn o. Kí ló wá dé? Kí ló ṣẹlẹ̀? Kí ni Tinubu á sọ? Kí ló lọ sọ fún ọba? Ẹ rí pé picture tí mo lò, ó ń sọ̀rọ̀ sọba létí nígbà tí ó wọlé pé, "Kábíyèsí, ẹ jọ̀ọ́, ẹ máa ṣe nǹkan kan fún mi." Ẹ dẹ̀ wọ́n àwọn ọba wa, wọ́n love Tinubu gan, àfi tá a bá fi parọ́. Àti Ọọ̀ni of Ifẹ̀ àti Aláké, gbogbo wọn ló nífẹ̀ẹ́ Tinubu. But ṣé tí Tinubu bá wá parí tenure ẹ̀ báyìí nísìn, ká wá tí wá lọ máa ṣe lábẹ́ El-Rufai àbí lábẹ́ Ahmed Lawan àbí lábẹ́ tani? So that means pé gbogbo wọn ṣàfẹ́ kí Nàìjíríà ṣàkóso àṣẹ máa exist. Àwọn kan ní Kóìkì wọ́n lọ ronú bẹ́ẹ̀. Tinubu náà ní plan, orí ẹ̀ pé bàjẹ́, ọmọ orí ẹ̀ pé ju ìwọ gan lọ. Èyí tó fẹ́ ṣe ni pé ó ń ṣe calculation ẹ̀ lọ́wọ́lọ́wọ́, ó kàn fi yẹn deceive wọn ni. Ó máa yẹ gbogbo wọn lẹ́sẹ̀, ó máa fún wa ní autonomy, ó máa gbé wa lọ sí regional government. Mo ní èmi o, personally, I don't believe that. I don't trust Bola Tinubu. Láti bíbá síbẹ̀ yẹn, mo trust ẹ̀. But kí ló sọ fún kábíyèsí? Kí ni Tinubu lọ sọ fún kábíyèsí tó fi di pé after 6 months tí Tinubu dórí oyè, kábíyèsí wá rí i pé kí ló dé tí wọ́n fi jẹ́ nígbà tí Buhari wà níbẹ̀? Kí ló dé tí kábíyèsí ò fi El-Rufai? Mo kí Afọláyan, ó ní kí n máa rántí pé Buratai náà wà níbẹ̀. Mo kí bàbá wa Táíwò Ògúnjọbí, wọ́n ní how many Yorùbá they gave chieftaincies in Hausa and Fulani land? Wọ́n tẹ̀ ní kò rẹ́, wọ́n ní kò relevant. Ṣé a ti wọ one chance ni àbí báwo? Àbí mo kàn exaggerate gbogbo tí mò ń sọ yìí? Torí ẹ mọ̀ pé mi mò ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń gbọ́, ẹ mọ̀ pé ọlọ́gbọ́n lẹ́yìn, òmùgọ̀ lèmi. Ẹ mọ̀ pé àwa kàn ń sọ̀rọ̀ ni. Bí abẹ́yìn ṣe ń rí, ó yàtọ̀ sí bẹ́ẹ̀ mi ṣe rí pé Kóìkì, wọ́n máa worry much, ṣèbí just ordinary oyè ni. But ó ń jẹ́ kó yé wa pé oyè yìí ò tí ì jẹ́ rí, èèyàn kankan ò tí ì jẹ́ rí tó wà ní outside the southwest of Nigeria, tá à ń pè nílẹ̀ Yorùbá. Ìkọ́tà bá sọ pé southwest, ilẹ̀ Yorùbá nìyẹn. So why did we now refuse, or why did we accept to give this title sí outsider? Because what I'm saying now is like we gave, I mean, we don't have problem if any, but why this title tí ọba ò fúnyàn kankan rí? Bá mi, ẹ má bínú pé mò ń wọ ẹ dà pé ìyá mi nìkan picture bílẹ̀ ẹni. This is shocking o. Awùjalẹ̀ confer title to an outsider, unbelievable. This is not, ẹ jẹ́ n pin yẹn, ẹ jẹ́ n bá yín pin ẹ̀ mọ́lẹ̀. Ẹ ní sọ̀rọ̀, ẹ má kí n lọ delete ẹ o. Ẹ mọ̀ pé òmùgọ̀ lèmi, òmùgọ̀ ni mí, mo dá kankan mọ̀. Mo kàn ń béèrè ni gbogbo tí mò ń béèrè, because in tó ń jẹ́ kó yé wa tẹ́lẹ̀ ni pé El-Rufai wà lára àwọn El-Rufai, kò ń ṣe mi mo sọ, ó wà lórí Channels Television. Ó ní àwọn sọ wọn fáwọn Boko Haram pé ẹ padà, á ti gbàjọba nísìn, Buhari ti débẹ̀. Àwọn Boko Haram náà, wọn ò lọ o, àwọn náà nídìí ilẹ̀. Àwa fi jẹ ọba Wọ́n ní Buratai ní Òkè Ògùn. Bàbá mi Abíọ́dún, kí lẹ́yìn sọ? Wọ́n ní Ọba Awùjalẹ̀ really disappointed the few Yorùbá who think is a well reserved. Ẹ má ẹ̀ka wá sọ bẹ́ẹ̀ ọ̀bì kan kó má jẹ́ pé Tinubu ẹ mo trust Tinubu. Ọmọ ẹ rántí ẹ̀gbọ́n mi kan tó wà lamẹ́ríkà, ẹ̀gbọ́n ẹni ọmọ ló dún ọdẹ. Tinubu can do and undo. Ṣé Tinubu ló pressurize ọba wa pé kó fi El-Rufai joyè? Because ẹ mọ̀ the word Malam El-Rufai, ó náà pé ti gbàgbé ní El-Rufai sọ. Ó ní wọ́n bí, ẹ má bínú bí ṣe fẹ́ lo èdè yìí, kò ń ṣèdè ọmọ aláta. Ó ní ẹ jẹ́ ń sọ in a way tó máa wà kíyàn máa rò pọ̀ ọmọ aláta ní ọmọ ẹlẹ́ran. Àwọn tó ń ṣe kò sí nǹkan kan tó ràn but posh lèmi, private school ni mo lọ. El-Rufai said, and I quote, "There will never be a Christian governor in Kaduna State." Ẹ rí i pé mo sọ kó dàbí tí bá fi ṣe bí tàwọn ọmọ ẹlẹ́ran. El-Rufai sọ pé kò ní pọ̀ bí gbogbo Christian dá tó máa jẹ governor ní Kaduna. The same El-Rufai yẹn la wá rí i pé ó tọ́ka fún ní oyè tí wọ́n ti fi jẹ rí ní outside of our shore. Should we be concerned or should we just let it pass? Because pé Nàìjíríà máa ń jẹ́ kí nǹkan kó pass púpọ̀. Kóìkì ọmọ sọ wọ́n wàhálà ìgbọ́n ti pọ̀ jù. Máa pariwo Yorùbá nation, ìwọ tún ló kàn pẹ̀lú kí ọmọ Ìjẹ̀bú ni mí, proud Yorùbá. Ìyẹn kan ní ẹ mo ní British citizen ní mí. Ẹ tí bá wá jẹ́ British citizen kọ́, ìyẹn wá ní kí n má jà fúnra mi ni. Gani Olóyèdè ni, "Mr. Koiki, I bet my chest our lovely king of Ìjẹ̀bú, he can do such a thing." Ẹ̀hẹ́n, ẹ̀yin mọ̀ ni ẹ̀ ń bá wọn sọ, ẹ̀ ń bá wọn jí àbẹ́kọ̀ ń bet. Ẹ má má lọ bet kí ẹ̀ má lọ ní problem nínú chest yẹn. Ọlọ́run níjà ní problem because mo ò trust Tinubu. Tinubu ò ṣe trust. Mo sọ̀rọ̀ ẹ̀yin ọmọ Yorùbá, Bọ́lá Tinubu, the Jagaban of ó tẹ̀tí, the Jagaban of Aso Rock nísìn, we can never trust him. He could push for these chieftaincies. Ọba lè máa sọ fún pé kò possible. Tinubu á ní ṣe mọ̀ bẹ́ẹ̀ nísìn, àwọn kankan wà tá a máa ṣe sí Jẹ̀bú, àwọn kankan wà tá a máa ní èmi kúkú mọ̀ kémi ò ń gbowó àgbà nígbà Abacha náà bọ̀ ìwọ lọmọ tí wà. Nígbà Tinubu, nítorí pé wọ́n lè àfọ́ọ̀kì Tinubu má débẹ̀ dà pé ká débẹ̀, ìyẹn ló ṣe endorse Tinubu náà, and that's why they never endorse Ìgbòho àti Baba Akintoye lórí ìrìn àjò Yorùbá nation. Ẹ mọ ìgbà tó pè wá sí àwọn palace kan tá mọ̀ pé wọ́n kàn fi wá ṣe photoshoot ni. Ẹ lọ jókòó, ẹ ṣe sùúrù. Ẹ mọ iye àwọn ọba tó pe olóyè Ìgbòho tó ń ṣe kó sọ fún mi, mo wà bẹ́ẹ̀ ni lórí ìjókòó, tó ń plead, tó ń bẹ̀ wá pé ká ṣe sùúrù díẹ̀, ká gbé ọ̀rọ̀ Yorùbá nation yẹn, ká sì gbé sẹ́gbẹ̀ẹ́ díẹ̀. Ó láǹtí kan tó máa ń wá sọ́dọ̀ olóyè ńgbà yẹn, máa sọ̀rọ̀ púpọ̀ jù. Tó bá ti dé báyìí, mi lolóyè máa ní àǹtí náà. Nígbà tí máa tún rí wọn báyìí, wọ́n wà lára àwọn tó tẹ̀lé Tinubu nínú campaign nígbà tí gbogbo yẹn di campaign yẹn lọ nísìn. So my question is, should we be concerned or should we let it pass? A máa ṣojú òpó yẹn exactly 12 tí lò nísìn. So ó wá ní ká báwọn dúpẹ́ o. El-Rufai ní kí n báwọn dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá o, kò ń ṣe ọmọ Ìjẹ̀bú nìkan. Ó ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ó ní ká báwọn dúpẹ́ lọ́wọ́ yín pé ọba ilẹ̀ Yorùbá o, ó fóun ní title tí wọ́n ò tí fún ẹnì kankan rí tó ń ṣe ọmọ Yorùbá. Ẹ rí i pé alhamdulillahi rabbil alamin, adúpẹ́ lọ́wọ́ Jésù Kristi, adúpẹ́ lọ́wọ́ àwọn òní ilẹ̀ wa pé àwọn ọba wa rí El-Rufai láti gbé oyè fún, ìyẹn Boko Haram sponsor, ìyẹn ni tó sọ pé Christian ní joyè kankan ní governor ní ìlú Kaduna. Èmi kúkú kọ́ mo sọ. Ó wá ní ká báwọn join ní àdúrà lẹ́ni yo. Ó ní because I am now to be recognized as the Gbọ́baníyì of Ìjẹ̀bú land, I am grateful to Kábíyèsí Àwùjalẹ̀ for the recognition and thank all those who have wished me well and success. Ṣáà náà wish ẹ ní success. What is it is? Ṣé nǹkan kan penetrate? Ìyá mi Margaret, kí lẹ́ ń sọ, grandma? Wọ́n ní the one who reply said some chieftaincies are honorary, but I asked what Buratai did for Yoruba land in Akure indigene for the progress. He has no more response. Owó tí wọ́n náà wọ̀ yẹn, ìyá mi. Gbogbo ìtọ́ sọ fún yín yẹn, wọ́n kọ̀ ẹ mọ̀ pé wọ́n ní àwọn kọ̀ọ̀kan tó máa sọ fáwa láti jẹ́ kí inú wa kó dùn. Àti wọ́n one chance báyìí o. Ìyá mi Bólúwa ti fẹ́ ní dùgbẹ̀dùgbẹ̀ tó ń lùmù nílẹ̀ Yorùbá. Ẹ̀gbọ́n mi triple A ní èyí tí wọ́ is more than one chance, we have entered 100 chance. Kò ní wá jẹ́mi nìkan ni máa sọ̀rọ̀ yìí. A jẹ́ ká ṣojú òpó bó ká tó ṣojú òpó. Who is El-Rufai? Jẹ́ ká kọ́kọ́ lọ ka tí Premium inside SSS allegations against Nasir El-Rufai. It's just an allegation. They might have to prove it. Princess ní àwọn ọba yìí, wàhálà ti dé báyìí o. Bàbá mi ọ̀nà Adé Ọláfọ̀tún ní shame on us as Ìjẹ̀bú son and daughters. Ah, báwo ti ṣe wá ṣe kọ́ la fi jẹ́ ẹ? Kí ló sọ? Ògúnmọ́lá ní Tinubu should keep short, is not different from Buhari. Before 2031, Biafran will have scattered Nigeria by God's grace. Ògúnmọ́lá ló sọ bẹ́ẹ̀. Ó ní our kings are máa kí n sọ yẹn kọ́ máa ní Kóìkì, ìwọ ló sọ pé ọba tó ṣe kinní kan, ìyẹn náà máa mú lọ fún Gbòho nísìn pé Ìgbòho control Kóìkì náà. Ó tún ti ṣe program kan náà mọ́mọ́ yìí. Àwọn kan ti wà lórí ètò báyìí nísìn, wọ́n fẹ́ wá bí ṣe máa ṣe ọ̀rọ̀ sọ tó máa gbé lọ fún Ìgbòho, torí olóyè bàbá fi jìpín nísìn á pé coordinator. Àwọn àti ń pè mí kẹ̀, ń pè mí láti ilé o. Wọ́n lè ṣe program kan, program lè ṣe tó láyé bọ̀ sí lórí program wọn kó bàbá busy. Bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Tí bá ti parí program, tó bá ti pe chief ní kó control mi, àbí nǹkan tẹ́ máa ń sọ wọ́n nìyẹn. Ọ ti pe chief, àwọn tó wà lábẹ́ tó báyìí, wọ́n máa ti pe chief láti Nàìjíríà, wọ́n máa ti pe chief láti diaspora, coordinator ẹ̀ àbí spokesman ẹ̀ àbí kí ló náà pè lọ pé kó sọ fún ẹ. Rántí a ṣe program kan nígbà mo wà lọ́dọ̀ chief, mo fi sọ̀rọ̀ yẹn mọ́ púpọ̀. Mo kí bàbá Kẹ́hìndé, ẹ̀gbọ́n mi kan travel padà wá sí Nàìjíríà ní láti London. Wọ́n dẹ̀ ṣèdí London, kò tí pé 24 hours, wọ́n náà pé àwọn padà ní èmi àti Ìgbòho wa gbọ́dọ̀ yọjú sí palace. Olóyè ní palace ìbò, palace kọ́, polosi ni a lọ palace. Èyí tí Kóìkì sọ, èmi mo sọ. Olóyè kò ní bàjẹ́ pẹ́ Ìgbòho ìṣà irúmọlẹ̀ tó ń fi. Now ẹ jẹ́ ká gbọ́ kí ló dé tí El-Rufai ṣe sọ pé òun ò ṣe minister, because wọ́n máa screen ẹ̀ though Tinubu fẹ́ push ẹ̀. Ẹ̀dá gbọ́n kan tí Premium Times sọ: allegations of human rights abuses, unguarded public utterances and a purported flood of petitions are the issues advanced by the state security services against the nomination of former Governor Nasir El-Rufai of Kaduna. Èmi kọ́ mo sọ, this is what the Premium Times said. Ẹni táwa wá gẹ́gẹ́ bí ẹni tó yẹ ká fún ní gbọ́ba níyì of Ìjẹ̀bú land, ẹni tí kò ní love for human. Ṣe rántí Daddy Yati? How many people know Daddy Yati? Àti gbàgbé. Daddy Yati was a critic of El-Rufai. Wàláì tàláì súnmọ́ bíláì làzíláwà, àmọ́ ibi tí bàbá yẹn wà títí di wákàtí. Ìyá mi Victoria Ajibola Òjó, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín, mummy, grandma. Wọ́n ní religion don brainwash. If you notice, most of the Southwest Ọba are Mùsùlùmí, and this part of Fula agenda to take over Yorùbá land. Look at Olúwo, gbogbo wọn ló máa ṣẹ̀sín ní àṣẹ Èdùmàrè. Èèyàn kan ní, "I won't agree with saying same to Ijebu land. I am an Ijebu woman." Okay. Bàbá mi, bàbá Òkè Owó sọ pé there's an ulterior motive behind this. Àwọn kan tẹ̀ ní pé Kóìkì bí Akáṣì máa worry nípa yẹn. My question is, should we be concerned? Because in tí wọ́n jẹ́ kó yé wa, according to Premium Times, lórí El-Rufai náà ní síyan Malam El-Rufai, the former governor of Kaduna State là ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ó ti wọ́n máa fi joyè lénìí. Oyè yẹn, wọ́n ní wọ́n jẹ́rí nílẹ̀ Yorùbá fún outsider, ẹni tó kì í ṣe ará Yorùbá. Ọba wa sọ pé látòrí tèmi, a máa dá padà, a máa jẹ́ kí ìfẹ́ kó wà láàárín àwa àtàwọn ẹ̀yà tí ìkejì wa. Ẹja fúnni lọ́ba, ẹja fi joyè, torí pé ó máa mú development wá sọ́dọ̀ wa. Wọn ló máa mú development wá. Irú development ẹ̀ mú wá tí mọ̀, torí pé a gbọ́dọ̀ tún béèrè pé irú development wo. Bàbá mi Adégbọ́lá sọ pé all these obas are disgrace to we Yorùbás. Ẹ̀ẹ́, èmi kọ́ mo sọ, ẹ̀yin lẹ sọ yẹn, mo ṣe dárúkọ yín. Lẹ̀mí Lẹ́kùn Adélẹ́yẹ sọ pé ọ̀rọ̀ yìí máa wá fi wá ga jù báyìí o. Ah, tí mo dẹ̀ máa rán àwọn ọmọ Ìjẹ̀bú tó bá ń ṣojúde ọba tó fine, tó beautiful, àwa rẹ́ni tó lè sọ pé olówó láàrin wa ń bẹ̀ yẹn, tálíkà láàrin wa ń bẹ̀ yẹn, ẹjẹ́ àfi jẹ gbọ́ba níyì. Àwa lọ lo El-Rufai after 64 years tí bàbá wa Àwùjalẹ̀, tí mo ṣí fìlà fún yín bàbá, ẹ wá sọ pé ẹ àbí ẹ òyìnbó máa ń sọ pé ìyá sí sọ pé hey, ó ga o, must be mo kí ẹ. Ó ní àwọn alátẹnujẹ.
Ṣé a lè sọ pé fún ẹ mọ̀ pé nílùú ìta wọ́n máa ní we should live together in one harmony? Ṣé ilé tó ń ṣe nísìnyí pé so that we can continue to live together in one harmony as Yoruba people with the North ni wọ́n ń ṣe ni? Because giving people this kind of chieftaincy is also to create peace between us and the North, so that irú ariwo táwa ń pa ní àwọn kan lè máa sọ pé, "Koiki, shut up, who the hell are you to be telling us pé a máa pín?" Ẹ̀gbọ́n kan tọmọ Yorùbá kan síbẹ̀, ẹ lọ sórí X, which is Twitter, comment article tí mo kà ti El-Rufai lórí page ẹ̀ gangan. Ẹ̀gbọ́n kan tí ọmọ Yorùbá kan síbẹ̀, ó lè má jẹ́ ọmọ Yorùbá o, ọ̀nà oríṣiríṣi fake account ló wà, but this is what he said. Olú b at Ọlá Olúwamídé, ẹ̀gbọ́n ẹ bó ṣe kọ́ lọ́kàn ara ẹ̀ nísìn, ọmọ forget am o, El-Rufai Gbọ̀báníyì of Ijebuland. The Fulanis are million times good and dependable than the most South South and the Southeast people to Yorubas. Ah, àti wọ one chance. Ó dà pé ẹ̀gbọ́n kan tí mo kà nísìn. Eléyìí ní àwọn Fúlàní wọ́n dájú àwọn South South lọ àti South East àti South East àti South South. Mo dúró lórí ọwọ́ mi ní àárọ̀ pé kò sí kankan nínú wọn náà tó gbádùn, but for now, South East náà fẹ́ lọ, ẹjẹ́ àjọ tẹ̀ kọjọ lọ. South South bá fẹ́ lọ, ẹjẹ́ àjọ tẹ̀ kọjọ lọ. Kò sí kankan tó gbádùn ní gbogbo wa. But eléyìí wá ń jẹ́ kó tún yé mi pé mo rérò eléyìí rí láyé mi o. Ó tún wá ní Fúlàní dájú South South àti South East lọ 1 million times lórí Twitter lélẹ́yìí tá à ń pè ní X. Ọ̀rọ̀ 11 hours ago. Ó lè má jẹ́ ọmọ Yorùbá, kó kọ̀ ló fake account, but orúkọ tó wà ń bẹ̀, Ọlá Olúwamídé. Ó ní the Fulani. Ṣé òun bí Nàìjíríà ló wà, I don't know. Bí àtà ló wà, I don't know. Bí a fake account, I don't know. Ó ń jẹ́ kó yé wa pé the Fulanis are a million times good and dependable than the most South South and the Southeast people to Yorubas. Malam El-Rufai, we get our 100% support come 2031. Kábíyèsí Elédùmarè. Ah, ìyá mi ní Kóìkì má dá wọn lóhùn, Fúlàní ní bọ̀bọ̀ tó ń sọ yìí o, má jẹ́ kó frustrate o. Ó ń jẹ́ kó yé mi pé ó máa gba 100% tiwa ní 2031. The question is, has the game for 2031 started? Ẹja sójú òpó torí mo fẹ́ kí wọ́n wá dáná, mo dẹ̀ fẹ́ kí ó jẹ́ èmi mò ń disturb wọn nínú ilé, èmi náà dẹ̀ láti jẹun. So kákọ̀ tún ṣe ojú ẹ̀yin tí wọ́n wà lórí Ọláyọmí Kóìkì, ẹ̀ sọ̀kalẹ̀ wá sí àwọn platform wa tó kù kí ẹ lè máa gbádùn the last part eléyìí tó kù nísìn. Ó ní he stood by us. Arákùnrin yẹn ló sì ń sọ̀rọ̀. El-Rufai will get our 100% support come 2031. He is a worthy brother and a son to us. Pé brother wa ni, ọmọ wa ni, ẹ̀hẹ́n, ìyẹn El-Rufai. Ó ní ó dúró ti Bọ́lá Tinubu. Ó ní we shall stand by him when it is his turn. El-Rufai ló kàn, 2031 is loading. I hope we are all listening. Èmi kọ́ mo sọ nínú comment kan mo ti rí eléyìí o. Ẹ dàn pé wọ́n ní nínú rọ́ ìyẹn aró ti tán bẹ́ẹ̀, bọ́rọ̀ yẹn ṣe rí nìyẹn. So that means pé orin tó máa kọ ní 2031 ni pé on your mandate El-Rufai, on your mandate El-Rufai, on your mandate El-Rufai. Wọ́n ní Bọ́lá Tinubu is not Ìjẹ̀bú ẹ̀ bó ti influence ọba wa báyìí. Mọ́mì, a mọ̀ pé kò ń ṣọmọ Ìjẹ̀bú, bó ti influence ọba wa. Ìyá mi Bolúwa ti fẹ́ Kóìkì, ọmọ Fúlàní ni ọmọ ẹrú ẹrú. So, and many people have congratulated El-Rufai in that comment section. Eléyìí ní Yorùbá has a way of rewarding forthright people. Kórèdé Sànyà lélẹ́yìí náà jẹ́. Ó ní àwa Yorùbá a mọ bá ṣe máa ń fún àwọn èèyàn ní nǹkan tá a máa fi ń dúpẹ́ fún wọn. Àwa fi ọba wa wá fi ó fi gbọ́ba níyì, ó fi dúpẹ́ fún El-Rufai pé ó tẹ̀ dúpẹ́ tó bá jà pẹ̀lú Tinubu. Eléyìí ló sọ bẹ́ẹ̀. Ó ní Yorùbá has a way of rewarding forthright people. You stood when many were afraid. You lead the team that insisted power should go back to the north, to the south. Soon power is, just be ready. Ẹ rò pé à ń ṣeré pé power ò ní padà sí north. Ẹ máa sọ pé Tinubu ò ní gbé power fún wọn, ó ti gbé fún wọn tán. I pity many Yorubas that are thinking, Adetunji Adedeji Mukinsa. I pity many people that are saying that Tinubu will break up Nigeria Or will definitely dissolve Nigeria or will give us regional government. It will restructure Nigeria. It will just try to stabilize power back to the north come 2031. Eléyìí ní an outstanding politician, administrator, and a democrat. Your work speaks volumes of you and your character stand tall amongst many. Àwọn ọmọ Yorùbá ló ń comment yìí lábẹ́. Well-deserved honor from a distinguished royal king. We welcome you into our fold richly and accommodatingly. I know gbogbo táwọn sọ níbí báyìí kò ń ṣe gbogbo èèyàn ló ń gbọ́. So to us, tájọ́ ń gbọ́, a lè rò pé gbogbo èèyàn ló ń gbọ́. To some, it is just that kò sí nǹkan kan tó wrong pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká open phone line yẹn briefly because mo fẹ́ end the program yẹn. +44, ẹ tẹ́ wà lórí TikTok, Instagram, Ọláyọmí Kóìkì, ẹ máa lọ sórí another platform wa 13 stream. We have multiple platforms so that you can enjoy people that are going to call in. Tá a bá dẹ̀rẹ̀ tó máa pè, I will end the program and I will say thank you so much. Saturday, ó yẹ kí àwọn máa fi sinmi pẹ̀lú family ni, but as I always say, eléyìí kò ń ṣe eléyìí ní Bob Nasir El-Rufai. Ẹ rántí ìgbà kan tó ṣe Bob Marley lé lórí, the same El-Rufai, Bob Baniyi one of Ijebu land. Àwọn ọmọ Yorùbá, they're so excited. Eléyìí ní Akọgun first, 2031 is already loading. Only the smart people knows the importance of collaboration, influence, goodwill instead of arrogancy, threat and gaslighting. They are already preparing. So let's bring some people in through the phone call. I'm going to end the Olayomi Koiki. Please join me on the other platforms so that you can enjoy those that are going to be calling in. I can see somebody have sent a request. Tẹ́ bá ti fún yín láàyè briefly ni, tẹ́ bá ti wọlé, tẹ́ bá ti sọ̀rọ̀ yín tán, mo máa yọ yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀gbọ́n mi Gbẹ̀dú wà lórí ètò, so mo dẹ̀ ní jẹ́ kẹ́ lọ púpọ̀ torí, like I said, ìyàwó mi fẹ́ dáná and I'm holding her because I know she wants to come downstairs. Ó dẹ̀ ti bẹ̀rẹ̀ sí kitchen, gbogbo ẹ̀ máa ṣe pàkàpàkà pòpò. Èmi náà dẹ̀ láti jẹun. Ẹ̀gbọ́n sókè Gbẹ̀dú, ẹ jẹ́ sáré gbọ́ látọ̀dọ̀ tìyín. Ẹ jọ, èèyàn kọ́kọ́ dẹ gbọ́dọ̀ bu ọba ní orí platform mi ò, mo bẹ̀ yín, torí ìbí báyìí ò ń ṣe ìta máa bú àwọn èèyàn. Ẹ make submission yín kòlùkàlùkù dẹ̀. Ẹ̀gbọ́n sókè, ẹ̀gbọ́n mi Gbẹ̀dú, ẹ káàárọ̀.
Fẹ́ bú ọba, ẹni bá fẹ́ bú ọba máa ṣí link mi ní 1 hour, ní 10 minutes, 20 minutes time, kó wá bú ọba ń bẹ̀.
Òtítọ́ ẹ̀hẹ́, òtítọ́. Ẹ̀mí náà á darapọ̀ mọ́ yín bẹ́ẹ̀. Mo kí ìyá mi Comfort, mo tẹ̀ pé ti fowó síbẹ̀ fún mi látẹ̀ǹkan, ẹ má bínú pẹ̀lú ọ̀rọ̀ dẹ̀ ni ẹni Koiki. Our obas are the major problems of Yoruba land. They are very corrupt, selling out Yoruba gradually to become like Hausas. Comment tẹ̀ ti pọ̀ rẹpẹtẹ níbẹ̀, ẹ̀bọ̀n mo rí, ẹ má bínú. Just reason, mo kí gbogbo yín. Ẹ̀gbọ́n mi Gbẹ̀du, ẹ̀gbọ́n sókè, mo gbádùn yín sà.
Ṣé mo nígbà tí mo jí láàárọ̀ yìí, àwọn látàgbọ̀n ọba yẹn tí ló ti rí bákan bákan lára mi. Mo wá jí láàárọ̀ yìí, mo bẹ̀rẹ̀ sí ń tó àwọn kọ́kọ́ tí mo fẹ́ ṣe jọ. Ni mo ṣe tí wàá gbọ́ program ẹ̀ ń sì, mo ṣe tí wàá rí pé
Confirm, confirm ni.
Bọ́ba níyì, bọ́ba níyì lọ́lọ́. Wọ́n try. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ọba wa.
Ó dà.
Ṣé bá ń gbèjà wọn ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ordinary councillor ó jọ̀gá lé wọn lórí. Reason tó fi jọ̀gá lé wọn lórí nìyẹn. Program tí mo fẹ́ ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo fẹ́ jáde pé ẹ̀yin ọba ẹ̀ lè come on to one umbrella kẹfẹ́ sí béèrè fún right yín. Kàkà kọ́ béèrè fún right wọn, ṣe ló bẹ̀rẹ̀ sí tara wọn ní ọ̀pọ̀. Ẹ wò ní 1 o'clock máa jáde.
Ó dà, èmi àti parí gbà yẹn, èmi náà wá darapọ̀ mọ́ yín, àádẹ́ bá yín pín. Gbogbo ẹni tó bá mi tó ń sọ̀rọ̀ Gbẹ̀dú Wakabout ní, ẹ tètè lọ subscribe torí ẹ̀gbọ́n mi náà máa jáde. Ẹni tó bá dẹ̀ fẹ́, ẹni tó bá fẹ́ ṣe nǹkan kan sọ́ba, ẹ lè wá sọ́dọ̀ tiwọn. Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi Gbẹ̀dú, thanks so much. Mo ti mo jẹ́ kọ́ láàánì tán. Ẹ ṣé gan. Now ẹ jẹ́ ká ṣojú òpó +44, WhatsApp ní 70, no, +44 74 04405917. This is the time that tẹ́yìn náà lè ṣe kíni tẹ́lẹ̀ dá sí. Bishop, briefly náà ni, kíákíá, kákọ̀ gbọ́ ìtòlúkàlùkù máa sọ. Ẹgbọ́n sókè, Bishop Adesina, àgbọ̀yìn sà.
Yeah, ẹ káàárọ̀ Koiki, ẹ káàsán jàre.
Ẹ káàsán.
Kú iṣẹ́.
Àwa ni ẹ sà.
Most of àwọn kan tí mo fẹ́ sọ, mo note ẹ̀ down ni. I will take it one by one kí n má lọ gbàgbé. Now, firstly, àwọn èèyàn ń gbọ́ ẹ o. Kò sẹ́ni tí ò mọ Koiki ní Nàìjíríà, kò ń ṣe ilẹ̀ Yorùbá nìkan. Kò sí ẹ, ó mọ̀ pé ibi ilé mi wà, kò sí ó ń ya.
Gan tí mo dé tó jẹ́ pé àwọn tó ń sọ̀rọ̀, àwọn èèyàn tó ń sọ̀rọ̀, àwọn tí mo ti expect tó máa so Your message is good.
Mo dúpẹ́ fún gbogbo wọn. A dúpẹ́ fún Ọlọ́run. Thank you so much.
Wípé wọn ò gbọ́ wọn pé wọn ò gbọ́ Koiki, irọ́ nìyẹn, kò sẹ́ni tí ò gbọ́ o.
Thank you so much, everyone.
Àdá wọn then tó bá rántí gbà tí a sọ̀rọ̀ on media some tẹ́lẹ̀ and we are talking about structure for M1.
Bẹ́ẹ̀ni sir, bẹ́ẹ̀ni, yeah.
Tó bá mọ submission tèmi, nínú àwọn submission yẹn, mo ní the first thing is kọ́kọ́kọ́ lé gbogbo àwọn ọba yẹn léré. That's my submission. Mo ní àwọn gangan ni wọ́n jẹ́ informant fún military. Gbogbo àwọn ọba from the first from the kí ni category wọn yẹn náà, first class, second class, third class, gbogbo àwọn kìíní yẹn.
Second class,
Tó bá di pé M1 ṣẹlẹ̀ nílé, ẹ mọ̀ pé wọn ò ní rẹ́ni tó fẹ́ mú ọ̀rẹ́ ni wọn ò mọ anybody.
Yeah, mo rántí submission ní, mo rántí submission yẹn, yeah.
Àwọn ọba yẹn náà máa lọ bá straight. Àwọn ọba yẹn ló mọ àwọn tó wà ní community wọn. So mo sọ that time, mo àwọn ọba ẹni náà, tí ò bá ti sí ọba, the military or the defence or whoever want to calm the situation, that they will be confused. Àwọn máa jápa tí wọn ló ti dàrú ní wọn máa jápa. Because those traditional rulers, they are the first security and the leader and the owner of the territory or the land or the area. So tó bá ti kọ́kọ́ mú àwọn ló máa sọ ibi tí àwọn tó ń da area láàmú tó ń mọ̀ so that they can calm everything lọ mú àwọn ọmọ yẹn. So I said that that time. You people should for integrity for any of our traditional rulers. So in Nigeria for now, don't trust any king o. Wọ́n jẹ nínú Nàìjíríà and àpò ìkòkò ọbẹ̀ wọn náà ní Nàìjíríà. Forget wípé wọ́n jẹ ojú ọba kan, Fúlàní gbé ọba kan, ó kú, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló jẹ yẹn at that time. Ìyẹn jèrè iṣẹ́ ọwọ́
Ẹ tún jẹ́ ká máa rántí ọba tí wọ́n pa, tí Fúlàní pa, màá nísìn kan náà ọba yẹn.
Olúfọ́n.
Olúfọ́n Ọ̀fìfọ́n.
Olúfọ́n Ọ̀fìfọ́n. Kì í ṣe òun nìkan ni Fúlàní pa. Àwọn Fúlàní ti pa àwọn third class and second class king káàkiri state dáadáa. Ṣèbọn bá kan náà gbé ní.
Ẹ lè má gbóhùn mi for 30 seconds, Bishop, mo kàn fi lọ sókè ní ẹ máa sọ̀rọ̀ lọ, but àwọn èèyàn ń gbọ́ yín.
Yà wọ́n kidnap ọba kan níjẹ̀bú gbó náà, wọ́n pa sínú gbó náà lẹ́yìn tó gba ransom. So that those are those, so that there no need of being disappointed at what they are all working together with the politicians, and when the politicians are confused, they go back to this traditional king. So they are all together. So èmi ò nǹkan tèmi kàn máa lórí ẹ̀ is that mo ò mọ ẹ̀ṣẹ̀ tí Yorùbá ṣẹ̀. I know that you are okay, you soon be back on the seat now. Mo ò mọ ẹ̀ṣẹ̀ tí Yorùbá ṣẹ̀ tí àwọn ará ìlú tí wọ́n bá ń wo ìgbésẹ̀ tí àwọn ọba aládé wọn tí wọ́n ń gbé, wọ́n dẹ̀ mọ̀ pé kò bá instruction àwọn alálẹ̀ mu. Àwọn afọbajẹ́ wà bẹ́ẹ̀, gbogbo wọn tán bá ti gbowó tí wọn ò lè sọ̀rọ̀ mọ́. Then a ní àwọn tó jẹ́ pa dífàlà fún ọba, ọba kábíyèsí láti ní babaláwo kan. So tí babaláwo yẹn bí adviser tó bá ti ń sọ fọ́ba, tọ́ba ò gbọ́ràn, bóyá ó fún ló wá gbẹnu dákẹ́ ni. Now the last hope is àwọn ará ìlú fúnra wọn.
Ok, mo gbádùn yín, Bishop, mo ti wà lórí ìjókòó padà. Ẹ bá ṣe kíákíá tọ́lá àwọn tó sì fẹ́ pè.
Yeah, the last hope is àwọn aráàlú láti dìde. Wọn láti ti ọba yẹn pé kò lè ṣeé ṣe. Táráàlú bá ti dìde tí gbogbo ọba kò ń ṣe gbogbo àwọn olóyè yẹn But wọ́n lè sọ ọ̀rọ̀ nítorí wọ́n máa fún wọn lówó àbí kọ́ máa yọ wọ́n lóyè. Ẹ mọ̀ pé ọba Yorùbá is a monarch, is a military and a civilian ruler. That is the authority of a king in Yorùbá, like a military and a monarch. That's it. Ó yàtọ̀ sí ọba ti Benin. Ọba ti Benin sìn is not a military, it's an administrative monarch. But nílẹ̀ Yorùbá, ọba ti Yorùbá is a military and an administrative monarch. So that àwọn aráàlú ló máa dìde. Ẹ tẹ bá wo wípé nígbà àwọn fẹ́ fi Fúlàní kan náà jẹ oyè ní Adó Èkìtì, àwọn aráàlú dìde, wọ́n ní wọ́n gbà. Wọ́n stop ẹ̀, wọ́n stop ẹ̀. Wọ́n fẹ́ fi Fúlàní kan náà jẹ oyè ní ó níbi méjì báyẹn náà tó fẹ́ fi Fúlàní joyè, táwọn èèyàn dìde. So tí Ìjẹ̀bú ló dé báyìí sìn, àwọn Ìjẹ̀bú keep quiet. Wọ́n má ti fi jẹ́, kò sí wàhálà. Plan Fúlàní is that wọ́n rí i pé cattle rustling strategy ò ṣiṣẹ́. Ẹ lè fi màálù wá gbalẹ̀, kò ṣiṣẹ́. Àwọn Yorùbá dìde, Ìgbòho dìde, gbogbo ẹ̀ wọ́n lé wọn padà. So the next strategy now is to come through relationship with the kings. Strategy yẹn náà ni wọ́n lò pẹ̀lú irú àwọn Olúwo àǹkó tó jẹ́ pọ́n fún wọn níyàwó. They want relationship with the kings so that it will be difficult fún àwọn control authority ilẹ̀ Yorùbá wọ̀nyẹn to dissociate with Fúlàní. Wọ́n ní ẹ ti ẹ̀jẹ̀ yín ti papọ̀ pé àti di kankan náà, so pé ẹ ní lè lọ. My brother, our people should call the bluff of all these traditional ruler. Ọmọ àlè ni wọ́n. I don't bloody care from where, whoever. Integrity táwọn míì ti gbogbo wọn, nǹkan ti change mọ́ wọn lórí. Nǹkan ti change mọ́ wọn lórí. That's why I text you. I say we shouldn't accept this. So it depends on the Ijebu people if they will take that. Tó bá jẹ́ pé Àkúrẹ́ ti fẹ́ ṣẹlẹ̀ ń sìn, máa dé Àkúrẹ́ láàárọ̀, ìyá máa dábẹ́ yẹn rú ni. Ọmọlé ọba lèmi lákúrẹ́. Àti ẹ̀ ń ṣọmọ àlè, we can't do that. We can't do that. Now, finally, so that some other people go call in. Now, you talked about that Ori Olokun.
Bẹ́ẹ̀ni.
We need information about the Ilé Ajé. How the Ilé Ajé is our deity was lifted from Lagos State to Central London. Tí wọ́n dẹ̀ ń lò as a tourist níbẹ̀, tó ń pawó fún wọn níbẹ̀. Òrìṣà ilẹ̀ Yorùbá, wọ́n sì nídìí látẹ̀kọ́, wọ́n dẹ̀ gbé lọ sí London. Wọ́n lọ fẹ́, wọ́n dẹ̀ pàpàjẹ́ fún wọn lówó ńbẹ̀. Ìwé wọ́n ṣe ń ṣe Ọ̀ṣun Òṣogbo yẹn, ajé Ọ̀ṣun Òṣogbo yẹn, bẹ́ẹ̀ náà ṣe ń ṣe ní ìsàlẹ̀ Èkó tẹ́lẹ̀ láti ìgbà yẹn. Wọ́n ṣí, wọ́n ta òrìṣà yẹn fún òyìnbó, wọ́n gbé, wọ́n jí, wọ́n gbé lọ, wọ́n ṣí nídìí, wọ́n gbé lọ. So that's why Èkó stop that thing, because the deity is no longer there. But Ọ̀ṣun Òṣogbo ṣì ṣe tiwọn because the deity is there. That is why òjìji deity yẹn lásán òun ló sì ń jẹ́
Àrólé Odùduwà, mo kí àwa Ìyábọ̀ Olúbùnmi.
Èkó wá tèmi, òjìji deity yẹn wípé ibẹ̀ ló ti kọ́kọ́ wà, ló sì jẹ́ kọ́rọ̀ ajé máa tọ Èkó wá lẹ́nìí. Ká má wàá sọ wípé deity yẹn wọ́n gbé padà wá. And kíní wa ó fún UK lówó lọ́hùn yẹn. Àwọn èèyàn ń lọ síbẹ̀, wọ́n sọ tẹ bá lọ sí Central London, tẹ fẹ́ lọ sí ilé ajé, ọ̀nà kan ilé ajé èdè òyìnbó ni pẹ̀lú gbogbo owó ẹyọ gbogbo Yorùbá, ó dẹ̀ wà níbẹ̀. Tẹ bá fẹ́ wọ bẹ̀, máa sanwó, ẹ dẹ̀ máa lọ ṣàdúrà ajé níbẹ̀. Gbogbo àwọn nǹkan wọn bẹ́ẹ̀. So we need a question and a report how that thing came there.
Ọ̀dà. We will work on that again. Àṣìṣe lé lórí.
Then we can know how we take it back. We want all our things back.
Ọ̀dà, àṣìṣe lé lórí. Ẹ ṣé gan ni, Bishop.
And finally, before I go, please, ẹ máa jẹ́ kí àwọn èèyàn wa tó comment kọ́ máa understand. Tí a bá ti ń sọ̀rọ̀ àṣìṣe àwọn leadership wa, káwọn èèyàn máa yọ religion kúrò bẹ́ẹ̀. Don't see ẹ̀sìn àjèjì as take over ẹ̀sìn. This is not ẹ̀sìn àjèjì. This is not because I'm a Christian or I'm a Muslim or I'm an Ìṣẹ̀ṣe. What is happening in With all that, look at what you so-called Oriade of Ijebu doing. The man didn't know until the people rise up to him. Tó máa rán iye máa padà wípé, ah, ó dà pé àṣìṣe lòun ṣe yìí, but people kept quiet, so he will ride on.
Afternoon, Mrs. Vic. Ẹ ṣé gan ni. Well, we still have the last 30 minutes. I know Bishop has taken much of our time, with a lot of explanation there. Ẹ bá ṣe ní, just brief, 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 so that we can be able to just get your input as well. So more return àwọn tó ti pè náà so that we can hear from your end as well. Ní ìlú Ìjẹ̀bú ni wọ́n máa fi Malam El-Rufai jẹ oyè ní èní, Gbọ́ba Níyì ló máa fi jẹ. Ẹgbọ́n sókè, alàgbà wa tó ń pè, ẹ káàbọ̀ sórí ètò. Hello. Hello. Padà bí ẹni yẹn, àmọ́ tó ṣẹlẹ̀, it doesn't seem that we can hear what you're saying. Ẹ já lọ sọ́dọ̀ mother wa náà kan gbọ́ látọ̀dọ̀ wọn. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. Ẹgbọ́n sókè. Ẹ ṣé gan ni, boss boss.
Ẹ káàsán, mo kí gbogbo ọmọ Yorùbá. Ó ṣeni láàánú pé àwọn bá wa, wọn ò mọ nǹkan tó ń ṣe. It's a pity. Yorùbá, àwọn ọba wa, wọ́n ti fẹ́ ta ilẹ̀ Yorùbá. Very soon, wọ́n á sọ Yorùbá di Yorùbá Fúlàní. That's what they will turn Yorùbá land to. Awùjalẹ̀ of all people. Kí ni El-Rufai lè gbé fún wọn? And I have a belief pé Tinubu ló buy title yẹn fún El-Rufai. Just to have the support of El-Rufai ní gọ́ọ̀mẹ̀ntì yẹn pending the time tí power tún fi padà lọ sọ́dọ̀. Àánú Yorùbá ṣe mí o. We are losing it day by day, day by day. Kí àwọn ọmọ Ìjẹ̀bú kán dìde, kán lọ bá ọba yìí. Wọ́n gbọ́dọ̀ lọ ṣígbá fún bàbá yìí, bàbá Yorùbá. Wọ́n kàn ní kán má máa bú àwọn ọba ni. Àwọn ọba yìí, ó yẹ ká ju òkò òkò ló yẹ ká jù pa wọ́n. Ah-ah. Àwọn ọba Yorùbá, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi àwọn Fúlàní jẹ oyè rádaràda nílẹ̀ Yorùbá. Tó bá yá, àwọn people yẹn máa gbalẹ̀ Yorùbá. They are coming. It's a pity, it's a shame, shame on this ọba for doing this. Ó burú jáì pẹ̀lú gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ṣé oyè jíjẹ tiẹ̀ ní next thing tó yẹ ká máa sọ? Is this the right thing to be doing at this particular time tí everything wà upside down? Ìyà ń jẹ ará ìlú, ebi ń pa wọ́n, wọn ìlú òrojú, ìlú òráàyè, ẹlẹ́yìn tẹ́ fi èèyàn kan joyè. Ah, it's a big disgrace. I'm really sorry to say this. Bí ó ṣe ń bí mi nínú tí n bá rí access sí bàbá yìí, nǹkan tí màá ṣe, mi ò lè sọ síta. Personally, personally, mo lè choke ẹ̀ kó má lè mí mọ́. What a disgrace! Àwọn bàbá yẹn má dẹ̀ wọ́n máa useless kẹ̀. Ah, they are big disgrace. Àwọn báyìí, big gbogbo wọn ní ẹwọ́ Ọ̀ọ́ni, wọn ò tí sọ̀rọ̀ kà sọ̀rọ̀, ó gbéra èèwọ̀ Ọ̀ọ́ni, ó lọ bá kí lélẹ̀ tó tì mọ́lé, the Central Bank.
Emefiele. Emefiele.
Ó lọ bá ní prison. Kí ló ń ṣe àwọn ọba wa? Àwọn ọba wa, orí wọn ò pé. I'm sorry to use that word. Orí wọn ò pé rárá rárá rárá, àwọn ọba Yorùbá. Ah, ó mà ṣe fún àwọn ọba wa o, ó ṣe fún wọn. Àwọn alálẹ̀ Yorùbá máa bá wọn jà o. Ṣé ẹ rí gbogbo wọn bọ́n ṣe ń kú? Àwọn alálẹ̀ Yorùbá ló ń pa wọ́n. Àwọn alálẹ̀ Yorùbá máa lu àwọn ọba wọ̀nyí pa very soon. Ẹ̀kọ́ máa da ilẹ̀ rú kán tó lọ, kán máa ba Yorùbá jẹ́ kán tó sọdá síbi kan lọ, because àwọn alálẹ̀ Yorùbá máa tó pa wọ́n. Nǹkan tí mo fẹ́ sọ nìyẹn. I'm really upset.
Ẹ ṣé gan ni, ìyá wa.
Disgrace to Yorùbá land.
Ilẹ̀ Yorùbá ni à ń sọ̀rọ̀ ẹ̀ yìí. Ah, inú àwọn màmá wa, wọ́n ní inú àwọn ò dùn rárá sí nǹkan tí àwọn ń rí, táwọn ń gbọ́ yìí pẹ̀lú ọba tí à ń pè ní Àwùjalẹ̀. A lot of us respect. Mo kí bàbá wa, mo kí ẹ̀yin ìyá wa, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Hello.
Okay.
Ẹ kú ètò sá.
Ẹ káàbọ̀ sórí ètò. Ètò ni ẹ sà.
Ẹ kú ètò, bàbá mi. Ẹ wo ohun yóò ní ha. Ẹ kú updating tí ẹ ń fún àwọn ọmọ Yorùbá.
Ẹ ṣé gan ni. Thank you so much.
A dúpẹ́ lọ́wọ́ yín.
Àdúpẹ́ sà.
Mo tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá mi, Professor Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ìgbòho Òòṣà.
Adébánjí Akíntóyè. Ìmọ́lẹ̀ Yorùbá.
Ilẹ̀ Yorùbá. Orúkọ yín ò ní parẹ́ pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Àmín.
Mr. Koiki, ẹ má yẹ kí n parọ́ fún yín lórí ọ̀rọ̀ bàbá wa tán fi El-Rufai joyè.
Sir. Bẹ́ẹ̀ni sà.
Ọmọ Ìjẹ̀bú ni mí, ojútì ló jẹ́ fún mi.
Hey, ojútì ló jẹ́ fún yín.
Mo débi iṣẹ́ mi ní àná. Ẹ bá news yìí ti kárí o, ọmọ Ìgbò tó wà lára àwọn tó bú mi. Pé you claim you are from Ìjẹ̀bú, look at the olórí ọba of Ìjẹ̀bú. Èyí ẹ bàbá mi ní parọ́ fún yín, mo ojú tì mí, mi ní parọ́ fún yín bà, mi ní parọ́ fún yín. Ojú tì ló jẹ́ fún ìran Yorùbá, kì í ṣe pé bí ọmọ Ìjẹ̀bú nìkan, ìran Yorùbá, ojú tì ló jẹ́ fún wa. Mr. Koiki, mo dẹ̀ mọ̀ pé ọlọ́gbọ́n ló wà lórí platform yìí.
Sir. Ọ̀pọ̀ ọ̀pọ̀.
Tí a bá wò ó, ìṣẹ̀ṣe oòrùn àṣìṣe táwọn bàbá wa ṣe, kìdẹ̀ ṣe àṣìṣe, ìfẹ́ tí àwọn bàbá wa ní tó fi allow another tribe, another religion coming. Ẹ mọ̀ pé òun ló pa wá lálẹ́ ní tó ẹ pé religion yẹn wá jọba yí pé ìṣẹ̀ṣe máa parun sẹ́ẹ̀. Ní tẹ́ gbà ní àlejò kó wá gbé nínú ilé yín, kó wá fẹ́ gbalé mọ́ yín lọ́wọ́. Bàbá, kí la fẹ́ pè yẹn ṣe? Ṣé mọ̀ pé àṣìṣe yẹn òun ni èyí táwa youth náà tó ń ṣe lórí àwọn ọba wa báyìí? Kò jẹ́ ká gba ilé because àwọn bàbá yìí ti ń dàgbà, wọ́n ti ń ta ogún wa, ogún àwa youth, wọ́n ti ń tà á fún ará ìta lójú wa. Wọ́n ń ta ogún wa. Ẹ sà, Mr. Koiki, tí a bá ṣe environmental gbogbo ilẹ̀ Yorùbá lórí àwọn ọba wa, bóyá la máa rí ẹni tó ní adé ìṣẹ̀ǹbáyé mọ́, gbogbo wọn á ti tà dànù. Lórí ọ̀rọ̀ brọ́dà mi tó sọ̀rọ̀ nípa ajé tó gbé wá sí London yẹn, ṣé ẹ̀yin ò mọ̀ ẹ́ pé nítorí pé anybody ò sọ̀rọ̀ ńgbà yẹn lọ́ ṣe gbé ọrọ̀ ajé, nǹkan tí àwa fi ń ṣe ajé, òun ló fa a lot of ọmọ Yorùbá tí a fi wá ń ṣerú nílùú òyìnbó.
Tá à ń struggle.
Just like ẹrú la wá ń ṣe sà.
À ń struggle ni, wàláì, kò yẹ lọ́pọ̀lọpọ̀.
À ń struggle ni, we gotta pay bills.
Kátẹ̀ tó mo ti rí nọ́mbà yìí, ká tó sọ̀rọ̀ immigration, 15 years ní tọ̀dọ̀ tèmi, tẹlòmíì kọ́lọ́n bá ń tètè yanjú ẹ̀ fún yín, ẹlòmíì sì wà lẹ́nu ẹ̀ báyìí. 15 years ló take mi láti sọ pé àtẹ̀ kọ́kọ́ fi gbà kankan lọ́wọ́ wọn, ká kọ́ máa fi lọ Nàìjíríà tó fi padà fi ṣiṣẹ́ fífa gbòòrò. Ẹ̀gbọ́n sókè, ẹ̀gbọ́n mi, ń gbádùn yín.
Mi ń ṣe ọmọ Ìjẹ̀bú-Òde, ṣùgbọ́n ọmọ Ìjẹ̀bú ni mí, ṣùgbọ́n màá tún wá rí fáìsì náà, ọmọ Ìjẹ̀bú-Òde, ojú tì ńlá ló jẹ́ fún yín. Tí ọmọ Ìjẹ̀bú-Òde bá jáde lójúde ọba next year, á jẹ́ pé ẹ̀ lójú tì. Ládùúrú bí wọ́n ṣe organize ojúde ọba, àárí ẹni tó lè mú jáde nínú organizer bó ṣe gbọ́ba níyì. Definitely gbogbo organizer Ìjẹ̀bú-Òde ojúde ọba, definitely ọba ò recognize yín, ẹ lè gbọ́ba níyì rárá nìyẹn. Fúlàní, ọmọ Fúlàní, ẹni tó jẹ́ Boko Haram sponsorer lẹ́yìn wá ni ọba wa mú ipe kó jẹ gbọ́ba níyì. Ẹ̀rí kójú ní fún gbogbo ọmọ Ìjẹ̀bú entirely is a big town. Àti abádẹ́ ń wòran ẹ̀sà, Mr. Koiki, ẹ mọ̀ pé agbára social media òun ló ń jẹ́ kí àṣẹ lórí oyè. Ṣe mọ̀ pé gbà yẹn náà pa Bọ́lá Ìgè?
Bẹ́ẹ̀ni, ariwo yàn rẹ̀ ta. Mo kàn lọ print eléyìí torí àwọn tó wà níwájú ẹ lè máa rí El-Rufai dáadáa. Mo kàn mọ́ lọ print eléyìí. Ẹ má sọ̀rọ̀ lẹ́gbọ́n mi. Àwọn tó wà ní the other platform lè máa rí nǹkan.
Ọjọ́ pa ń bẹ̀, ìgbà yẹn náà pa bàbá wa Bọ́lá Ìgè.
Bẹ́ẹ̀ni.
Social media àgbọ̀ justice ní nítorí kò sí social media.
Ẹ parọ́.
Ṣe mọ̀ pé nígbà tí wọ́n fẹ́ ṣe ọṣẹ́ fún bàbá wa Sunday Igboho, social media ó throw it out.
Òun ni o.
Ọlọ́run ó lò wá láti gbà wọ́n jáde kó lẹ́nu kú. Ṣe torí pé nígbà tí Tani Ọlọ́run tí ó ṣẹlẹ̀ náà,
Social media ni ó lò
láti gbà kúrò lẹ́nu ikú. The same thing, sir, tí a bá allow kí lọ, ẹ má yẹ kí n tàn yín sir. Ọmọ Fúlàní máa béèrè oyè ọba nílẹ̀ Yorùbá lọ́jọ́ kan. Ọmọ Fúlàní, bẹ́ẹ̀ ni sàyẹn lọ́kọ́lẹ̀, kì í ṣe ní kì í dẹ̀ ń ṣọ̀la. Kì í ṣe ní sà, kì í dẹ̀ ń ṣọ̀la. Pẹ̀lú gbogbo jẹ́ wo bó lè fi El-Rufai joyè yìí.
Ó máa mú ọmọ ẹ̀ wá lábẹ́lẹ̀ tó máa fi joyè, tọmọ yẹn máa wà ń bẹ̀ permanently. Àwọn bàbá wa yìí, wọ́n ti dàgbà, wọ́n ti ń lọ. Tí àwọn ọmọ youth tá a bá ti sọ̀rọ̀ for now, wọ́n ti di àjẹgbé, wọ́n ti rí pàwá Yorùbá a máa pariwo ni. We need to do something, sir. Ẹ má kí n tàn yín. Tó bá yẹ pé petition la fẹ́ kọ lórí ọba wa Ìjẹ̀bú Òde, ẹ jẹ́ kí gbogbo wa kọ́.
Àwọn èèyàn máa agree pẹ̀lú yẹn, ẹ̀gbọ́n mi. Gbogbo wọn lọ ní pé tẹ́ ń sọ yìí ó máa mú yes wá pé tẹ́ ń sọ yìí make sense.
Ẹ sà, mi ní parọ́ fún yín o, because plan yìí kì í ṣe plan ní. Ẹ má jẹ́ ká wòran kán ta gbogbo property wa lójú wa. Àwọn bàbá yìí ti dàgbà, ọdún mélòó ló kù fún wọn? Àwa youth tá wà tá à ń hustle, tá plan láti padà sílé, àwa ẹnìyà máa jẹ. Ẹ má kí n tàn yín. Tẹ bá ṣí gbogbo ilé ọ̀wọ́n ọba, wọ́n ti ta gbogbo adé ìṣẹ̀ǹbáyé wa tán fún àwọn ará ìta nítorí owó. Ọba tẹrí tó gbé ṣèní ńlá sọ́rùn, iṣẹ́ wo ló ń ṣe kó tó dèdè ọba? Wọ́n ti ta gbogbo property ilẹ̀ Yorùbá, nǹkan tá a fi ń ṣe agbára, nǹkan tá a fi Yorùbá. Ẹ wò ó, àwọn Brazil, gbogbo agbára ilẹ̀ Yorùbá ti ń ṣí lọ sí Brazil. Wọ́n ti rí pàwọ́ ta ní agbára yìí, àmọ́yé ẹ̀.
Amọ̀yẹ, ẹ̀gbọ́n mi, amọ̀yẹ ẹ̀.
Ṣí lọ sí Brazil.
Ah, ẹ má sọ pé àmọ̀yẹ, àmọ̀yẹ, ẹ̀gbọ́n mi, àmọ̀yẹ ẹ̀.
Ó dà ẹ sà, ó dà, Mr. Koiki, àmọ́yé ẹ̀. Wọ́n fi àlejò jọba lójú wa, wọ́n fi àlejò
Bí àtètè gbọ́ náà ni, àtètè gbọ́ là ṣe tètè sọ̀rọ̀ sí i, àtètè gbọ́ náà ni, ẹ̀gbọ́n mi. Wọ́n rápẹ̀ mọ́lẹ̀ ni. Àmọ́ tí Tinubu ṣe báyìí, torí Elédùmarè, Ọlọ́run ṣàánú wa báyìí. Mo láìkọ̀rọ̀ tẹ sọ́mọ̀ ẹ pé àwọn bàbá yẹn ti ń dàgbà, tàbá kọ́lọ́ ń jẹ́ kọ́túbọ̀ kọ́lọ́rọ̀ mi ó dáadáa, àgbàdúrà kú fún wọn. Nígbà tí mo rí bàbá Adébánjọ pé bàbá yìí ti dàgbà, àwọn bàbá tó sì ń béèrè restructure yìí, mo ní bá dì ẹ jẹ́ àṣẹ Yorùbá nation, àwọn ẹ̀yẹn máa tẹ̀ síwájú, àjẹ́ ká dúró. Wọ́n ní bàbá Buhari làwọn jọ ṣe ìtọ̀tọ́pa fún mi nìyẹn. Báwọn àti mo rí bàbá ikú bàbá yèyé, privilege ni. Mo béèrè láwọ́dà bàbá, mo dọ̀bálẹ̀ fún wọn, mo ní ẹ̀mí ní ẹjẹ́ ń gbé máìkì sí lẹ́nu pé Yorùbá nation. Wọn náà kọ́kọ́ tó sọ fún mi gbà yẹn pé àwọn bàbá yìí dẹ̀ ní gbogbo àdá ń sọ báyìí nísìnyí. Bàbá ikú bàbá yèyé, àwọn ti wàjà, kọ́lọ́n jẹ́ kí bàbá Adébánjọ káwọn pẹ́ fún wa. La máa ṣe sọ̀rọ̀ báyìí o.
Brother mi, brother mi tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn, wọ́n ní ará ìlú ló lè jà pẹ̀lú nǹkan tí ọba wa ṣe yìí. Ará, ẹ má kí n tàn yín sà. Àwọn aráàlú ò lè jà anything. The reason is that ṣé àwọn tó yẹ pé wọ́n ń tan data, wọ́n ń pa data.
Wàláì.
Àwọn yẹn lọ́ fẹ́ rí nǹkan tó ń lọ ní.
Àníyàn kan ní ₦100 làwọn sì load, wọn ló ti tán ₦100.
Thank you, thank you.
Nígbà tí yàn ₦100 data.
Abroad. Àwọn ẹlòmíì gan òru náà ń tan data wọn kọ́ má lè yọ. Ẹ sà, àwa tá wà l'abroad kankan la lè fight battle yìí, mí ní parọ́ fún yín. The best solution náà ni Yorùbá nation. Gbogbo ipa bẹ́ẹ̀ lọ gba ajé wa padà, tá a bá tí ì gbalẹ̀ Yorùbá sà, a lè rí gbà tá a bá gbà
Àní ẹ jẹ́ n kọ́kọ́ deliver fún bàbá Akíntóyè, kí wọ́n fún ọmọ Yorùbá ní nǹkan tọ́lọ́pàá sọ sí mi, tó kọ padà sí mi lórí ọ̀rọ̀ sculpture tí mò ń sọ̀rọ̀ yìí, sculpture tí orí olókun tó wà ní London. Lẹ́tà yẹn ló wà wájú mi. Àná ni mo ṣẹ̀ gbà. Láti October mo ti ń bá wọn fa wàhálà yẹn pé mo need information lé lórí, but ó ní nǹkan tó sọ fún mi, màá ṣàlàyé fún gbogbo ọmọ Yorùbá lẹ́tà. Ẹgbọ́n sókè, ẹ̀gbọ́n mi, ká tó lè jẹ́ kẹ́lómi wọlé. Ṣé pé tẹ́ ń sọ nísìnyí pé àṣé àti wà ní one chance báyìí ni? Àwọn ọmọ Yorùbá kan sọ pé ó dáa fún relationship àwa àti North. Ní tí mò ń kà lórí Twitter nìyẹn, wọn ló dáa fún relationship àwa àti North.
Ok, kí Yorùbá mélòó ni North fi jọ ló fi jẹ gbọ́ba níyì nílẹ̀ wọn? Yorùbá mélòó ló fi jẹ gbọ́ba níyì? Ṣé dandan ni ká máa embrace wọn ni pé ẹjọ́ ẹ wá bá wa ṣe dandan ni?
Easy, mo kí ẹ.
No, we don't need that. Ẹ sà, Mr. Koiki, àwọn láti ṣe mistake o.
Mo ń gbọ́ yín.
The reason mistake ni pé nígbà tí ọba Ìwérelé tí wọ́n ń pa èèyàn ní Ìwérelé, mistake tá a ṣe ni wípé nígbà tí wọ́n ń pa èèyàn ní Ìwérelé, ó jẹ́ ká fi ọba yẹn ṣe example. Wọ́n pa èèyàn
Ẹ má ká fi gbẹnu sọ̀rọ̀, ẹ̀gbọ́n mi. Ẹ kọ́ ẹ jẹ́ ká máa ẹ̀jọ́, ẹ jẹ́ máa ká fi ẹgbẹ́jọ́ rẹ̀ ṣé gan ni. Ẹ mo ti rí ibi tẹ́ ń lọ. M1 làwa máa ń pè é. Tẹ́ bá ti sọ pé M1, ó ti yá àwọn èèyàn. M1 ní ibẹ̀ la ṣe máa end up sí. Ẹ má ká fi gbẹnu sọ̀rọ̀. M1, M1 yẹn ni Bishop Adesina ń sọ lẹ́ẹ̀kan pé ẹ mọ̀ pé M1 nìyẹn, tó bá ti ṣẹlẹ̀, irú gbogbo àwọn ọba yẹn, àmì ìmí bí àwọn ní mú pátá jáde. We wait till then. Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi. Ẹ bá ń kí àwọn ará ilé, ẹ bá ń kíyàwó akópalẹ̀mọ́dún. Ẹ ṣé gan ni. Ẹ torí èèyàn ọlọ́gbọ́n náà lẹ máa ń gbọ́ program mi náà, mo ṣe ń ṣí ètò pé kódà wọ́n ti bi mí pé ìgbà mélòó ló kù tí máa fi ṣe tán. Mo ní 10 minutes. Tẹ̀ wọ́n ti wá ń bi mí báyìí, 10 minutes. Ẹ̀sọ́ ẹ̀yin tẹ́ kù tá a máa sáré pè náà, ẹ kàn bá wa ṣe ní under 2 minutes ni. Tiwa ni pé Àròlé Odùduwà ìṣojú mà lọ́sẹ̀ ìfi ń yọ fi El-Rufai fi ṣe. Ó yá, Mr Adams, 2 minutes náà nílé jẹ́ kẹ́ni kankan tó pẹ́ púpọ̀. Ó yá, ẹ bá a ṣe ní kíákíá, ẹjọ́ àwọn ará ilé mi ti fẹ́ jẹun.
Ìdójútì ni àti ìbanilórúkọjẹ́.
A sì tún máa padà wá ṣe program yìí lẹ́ẹ̀kan sí i.
Torí nígbà tá à ń pọ́n wọn lé bọ̀, wọ́n ń bara wọn jẹ́ níta. Pẹ̀lú ariwo táwọn ọmọ Yorùbá ń pa, pẹ̀lú nǹkan táwọn ọmọ Fúlàní ṣe fún wa, ẹ tún wá já ẹ láyà láyà, ẹ ń gbé ẹ. Ṣé olórí burúkú gbogbo àwọn bàtà ní ni?
Ẹ má ẹ̀ka sọ yẹn. Ẹ pẹ́yìn lẹ́yìn pè wọlé, ọ máa pè gbowó nísìn. Ẹ má ẹ̀ka sọ yẹn níbí.
Àfẹ́ sọ̀rọ̀ ẹ.
Ẹ lè ṣe audio jáde, ẹ bá ti ṣe audio yẹn, àá bá yín circulate ẹ̀.
Ṣé kan tí ò bá ní, ṣé kan tó ń dùn yẹn nínú ni? Ṣé kan tó ń dùn yẹn nínú ni? Àwọn tó ń pa wá tẹ̀ tó wá ń gbé wọn wá tó máa jọba lé.
Ó náà máa mú development wá sí Ìjẹ̀bú Òde, kí ló wá ń bí gbogbo wa nú?
Development wo ló mú wá tó ń pa wá? Development wo ló mú wá tó ń pa wá? Tí development dé.
Ẹ̀bí àtòrí pé àìtí fi wọ́n jọba nísìnyí, tá ti fi wọ́n jọba, tá ti fi wọ́n joyè, bóyá wọ́n ní máa kó màálù wá pa wá sínú gbogbo kó kankan mọ́. Mo kàn ń béèrè inú ọmọ ni o.
Ṣe rí àti mọ tí gbogbo wọn lọ báyìí, olóṣèlú ni wọn wà ní àwọn máa kẹtàn sáré tó bá yá.
Ah, ó ti tán. Ẹ dà. Wọn náà máa.
Ṣe rí, injury to one is injury to all.
Ok, ó dà.
Ìjẹ̀bú ilẹ̀ Yorùbá ni. Àwa là níjà nǹkan kan ní gbogbo wọn. Àwa la máa sọ pé àfẹ́ kìíní wọ́n tó ṣe yẹn, wọ́n tó ṣe yẹn, ó máa rún wọn nínú.
Ó dà.
Lọ́lọ́gbọ́n náà.
Ẹ ṣé gan ni, thank you so much. Ẹ má bínú pa nǹkan yín ló jẹ́ pé ọdún tó rán ọmọ wá sàlẹ̀ pé èmi ló ń dúró dè adè láti end the program. Tèmi náà bá fẹ́ jẹun, torí ó yẹ kí n ti jẹun nísìn náà. Ẹ já gba call méjì tó kù. Ìyá wa Kíkẹ́ yẹ́yẹ́, gbóhùn sókè. Ó dà pé kò connect dọ́dọ̀ yín. Ó dà, ó yá, gbóhùn sókè ní kíákíá, 2 minutes. Ah, ètò náà nìyẹn o.
Ẹ rí àwọn ọba wa. Wọ́n ti gbowó. Tó fi bàbá yẹn jẹ kì í ṣojú lásán.
Wọ́n ní gbọ́ba níyì ni wọ́n ní 64 years wọ́n fẹ́ ní kankan jẹ́ bẹ́ẹ̀. Òun náà ló fẹ́nu ara ẹ̀ sọ. Ó ní 64 years òun lòun máa kọ́kọ́ jẹ́ number one Fúlàní tóun máa jẹ́ nílẹ̀ Yorùbá. Ó ní ká báwọn dúpẹ́ lọ́wọ́ ọba wa Àwùjalẹ̀.
Wọ́n ti gbowó ni, kò ṣojú lásán. Bàbá Tinubu dẹ̀ mọ̀ nípa ẹ̀. Nípa ọba wa gbọ́ kú lónìí, ọba wa ó kú lónìí.
Ọba ẹ̀wò ni ẹ?
Ọba Kuwait kú lónìí.
Ó dà, àbá yín kẹ́dùn lọ́hùn.
Everybody ti lọlé tí wọ́n ti ní ká kúrò ní mọ́. Everybody máa lọlé.
Pọ̀ bá ti kú. Ẹ ṣé gan fún breaking news yẹn. Mọ̀ pàdé ẹ ta ṣe ní Koiki Media, media káàkiri nìyẹn. Correspondent wa ní Kuwait, wọ́n náà bá àwọn kú ní Kuwait, wọ́n ti ní everybody máa lọ́lé. Nígbà tí ọba tiwa, ikú bàbá yèyé wa jà, kí ló ṣẹlẹ̀ nígbà yẹn? Olúkàlùkù.
Àwọn ọba wa alátẹnujẹ ni wọ́n. Àwọn ọba wa alátẹnujẹ ni wọ́n. Wọ́n ṣojú lásán. Wọ́n ti àwọn Fúlàní jọba mọ́.
Àbí jùjú ni ẹ̀gbọ́n mi kan bẹ̀, wọ́n ní we should not blame the Fulani o, they have used big juju o and big money to turn this our brain now o.
Èmi kàn fẹ́ sọ àwọn ọba ta ní ní Ọ̀ṣun State. Wọ́n máa try nonsense.
Àwọn ọmọ Ọ̀ṣun tí ń bínú, ṣé àwa la wá gba nonsense báyìí? Ẹ̀ ń ta sí mi nìyẹn, ìyá mi o.
Wọ́n máa bẹ́ẹ̀ ni o.
Ẹ ti ń ta sáwọn ọmọ Ìjẹ̀bú nìyẹn. Ẹ̀yin ọmọ Ìjẹ̀bú mà ti ń ta sí mi báyìí kẹ́.
Ẹ má fi Fúlàní.
Ẹ
Ẹ má fi Fúlàní jọba ní Ọ̀ṣun.
Ẹ
Ẹ má fi Fúlàní jọba, àwọn ò fẹ́.
Ní gbogbo láàrọ̀gùn nǹkan kan, àwọn bàbá mi kan wà ń bẹ̀. Ó dà.
Bẹ́ẹ̀ ni o. Àwọn ò fẹ́.
Ó dà. Àwọn ọmọ Ìjẹ̀bú Òde o, Ìjẹ̀bú Fìdípọ̀tẹ̀, Ìjẹ̀bú Múṣín, gbogbo àwa Ìjẹ̀bú, sister mi ti sọ pé ká má fi rí nonsense tó ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn, ká má gbé wá sọ̀ṣun ọ. Ó dà, ẹ ṣe gan ẹ. So ṣé n tẹ́ ń sọ nísìnyí pé ẹ̀yin tí ọba kan kú lọ́dọ̀ yín báyìí, ẹ̀yin tí ń lọlé báyìí, wọ́n ti ní kí olúkà kó máa lọlé.
Ọba wa, ọba ìlú wa ti kú.
Ìjọ làwọn náà máa ṣe irú ẹ̀ débi pé irú ìgbà tí ikú bàbá yèyé dá tó lọ sọ́wọ́ ajá.
Gbogbo Arab countries sì wọ́n ti gbogbo wọn náà tí wọ́n máa gbọ́dọ̀ dé.
Èhé.
Everybody ọ̀la lọ.
Nígbà tí ikú bàbá yèyé máa dákẹ́, àmà rírú nǹkan bẹ́ẹ̀, irú nǹkan tẹ́ ń sọ yìí, wọ́n máa ní káwọn èèyàn máa lọ́lé láti shopping.
Gbogbo Arab country. Everybody ò ní lọ bí iṣẹ́. Bọ́n ṣe máa ṣe nìyẹn. Everybody ní Arab country, wọn ò ní jáde, wọn ò ní lọ bí iṣẹ́.
Ó dà.
Wọ́n máa declare holiday.
Wọ́n máa declare holiday. Ó dà, ẹ ṣé gan ni torí àsìkò.
Nàìjíríà máa fi ìlú àwọn oṣù ẹgbẹ́ máa fi wé àwọn ìlú tó.
Ó dà, ìlú àwọn zoo. Èé, ó dà.
Nàìjíríà ó ṣèlú náà.
Nàìjíríà kì í ṣèlú.
Àwọn tó bá Nàìjíríà lè ní
Ẹ ṣé gan, ìyá wa. Ó dà, ẹ ṣé gan ni, thank you so much. Ẹ wọ́n mọ ọkọ̀ náà la máa gbà, àwa parí ètò náà torí pé kí ni, I gotta go now. Ẹ má bínú, I just go. A ti ń padà bọ̀, eré ètò yìí náà la ṣe máa sọ̀rọ̀ lé lórí. Ẹgbọ́n sókè, àyín ni ẹ máa bá wa sọ̀rọ̀ gbẹ̀yìn kó tó di pa máa parí ètò yìí. À ń gbọ́ yín sà.
Iṣẹ́ bọ́dà Kóìkì.
Àwa àjọ ń ṣe náà ni.
Àwọn appreciate àwọn iṣẹ́ náà tẹ̀ ń ṣe náà, ó ń wọ̀ wá létí kan gidi kan létí kan ní Nàìjíríà.
Ẹ ṣé gan ni sà.
Àwọn àgbọ̀ ògbó ọ̀rọ̀ nìkan gidi. Ṣẹ́rí tí ọba Ìjẹ̀bú tán fi Malam
El-Rufai, Boko Haram, Boko Haram sponsor, ẹ máa fi Boko Haram sponsor sí. Boko Haram sponsor.
Ó dà pé ó ti pẹ́ sí mi rò pé kò sí bí àwọn aráàlú ṣe lè disturb nǹkan máa fi dìde mọ́. Ṣùgbọ́n wọ́n ti lè withdraw title yẹn, wọ́n lè withdraw, àwọn aráàlú lè withdraw title yẹn padà tó bá kóra wọn jáde. Wọ́n lè withdraw title yẹn padà tó bá kóra wọn jáde.
Ó dà,
Àti pé eléyìí gangan tó máa ń dùn mí all the time tí mo bá ń pè é, tí mo máa ń sọ̀rọ̀ gangan gangan gangan. M1 yẹn, gbà wọ́n la máa dá owó ẹ̀? Torí mo mọ̀ gbà pé kò sígbà tí ò ní end sí M1.
Ó dà.
Ìgbà wo la bẹ̀rẹ̀ sí máa dá owó ẹ̀? Àti pé torí wọ́n ti ń prepare 3031 sílẹ̀.
2031 ti bẹ̀rẹ̀ báyìí, 7 years ni ó ti bẹ̀rẹ̀, àwọn 27 years ti bẹ̀rẹ̀, so 7 years yẹn ti ń súnmọ́.
Káwa náà máa prepare, káwa náà máa prepare àtiwá.
Bàbá Akíntóyè gbọ́dọ̀ jáde, wọ́n gbọ́dọ̀ fún wa ní structure ibi tí ìgbàwójọ rẹpẹtẹ máa jókòó sí. Bàbá ẹ̀ gbọ́dọ̀ tètè fún wa níbi tí ojú kan tó wù yẹn máa wà, débi pé a lè níwúlò gidi. Ìnà tá a bá bẹ̀rẹ̀ sí ń da náà láti sìn títí di another 6 years, alẹ́ kúkú mọ̀ pé stop over yẹn, because Tinubu máa rí ìgà rẹ̀ wọlé ní after 2030, 2027, kò ṣe ìyẹn kan, ó máa rí ìgà rẹ̀ wọlé. But by the time tó bá máa fi máa dé 2027 yẹn, ká má tún wá kábàámọ̀. Ṣá ní 6 years láti fi máa dáwó yẹn. Ẹ right, kò ń ṣe ọdọ pé ìkìlẹ̀ máa dá sí o. Bàbá Akíntóyè gbọ́dọ̀ jáde, wọ́n gbọ́dọ̀ fún wa ní structure tó strong tá a máa dáwó yẹn sí ẹ nísìn. Torí by 2030, 2030 yẹn, a gbọ́dọ̀ ti máa rí fìfìrí pé because Tinubu ọmọ lójú ọdẹ kò ní break Nàìjíríà. Ẹ má yàtọ̀ ràn wá, ẹ kò ní break Nàìjíríà, kò ní break Nàìjíríà, kò ní break Nàìjíríà. Kódà, ẹ ṣé gan ni bàbá mi, thank you so much.
Àwa mọ̀ pé àwa kankan Yorùbá ọkàn Yorùbá nation ló kàn báyìí.
Kódà, ẹ ṣé gan ni, thank you so much, ẹ ṣé gan ni. Ẹ má bínú torí àsìkò, a sì máa padà wá. Mo gbọ́dọ̀ end the program yìí nísìn torí ẹ mo ti hold inú ilé, mo sọ fún pé àtẹ máa tètè bẹ̀rẹ̀ báyìí. So Ìgbòho, bá wa gbóhùn sókè ká tó máa lọ. The love is too much. Yẹ kọ́ mọ̀, yẹ kọ́ mọ̀. And on that note, mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Ẹ má wàá gbàgbé ẹ gbogbo àwọn support ẹ̀ ń fáwa yẹn náà, òun náà ló ń jẹ́ káwa náà máa ṣe kí ni, káwa máa tẹ̀síwájú. Ẹ máa ẹ kó dúró. Ẹni tó sì ní lọ́kàn pé Kóìkì, Christmas yẹn ó ti ń súnmọ́, ẹ mo fẹ́ fún ẹ ní kankan, ẹ má gbàgbé. Ẹ ṣó ẹ lè gbàgbé ni o. Ẹ hàn pé gbogbo náà lẹ ń ṣàánú àwọn èèyàn nílé, ẹ rántí kẹ́ ṣàánú àwa náà. Ẹ̀hẹ́n, ẹ máa jẹ́ kó dìgbà tá a máa sọ pé ẹ ó rẹ bọ́dí o, ẹ fún wa lówó. Mo bàbá wa kan lánàá kọ́lọ́ bá ń kẹ́ bàbá yẹn, oríṣiríṣi program ló máa ń ṣe táwọn èèyàn máa ń dáwó síbẹ̀. Ẹ dá sí bíbáyìí náà. Ẹ bẹ́ ṣe ń da fáwọn èèyàn nílé, ẹ dá sí bíbáyìí náà. Ẹ má gbàgbé, ẹ béèrè account number, ẹ béèrè ibi tá a lè send nǹkan sí. Ẹ̀gbọ́n mi náà, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, àdúpẹ́ lọ́wọ́ yín. Èmi ọmọ yín náà ni. Ẹ jẹ́ kí n wá lọ gbọ́ gbẹ̀dú. Gbẹ̀dú náà máa ṣí phone line. Èmi fi lọ jókòó gbọ́ gbẹ̀dú, òun náà máa ṣí phone line. Gbogbo ọ̀rọ̀ lẹ́lẹ̀ sọ níbẹ̀. Gbẹ̀dú wakabat in another 10 minutes. Èmi náà lọ jókòó síbẹ̀. Ẹ mo rí ìyá mi torí pé mo mọ̀ pé ó ṣeé ṣe pé àwọn ṣẹ̀ sùn láàárọ̀ yìí ni. Ẹ nígbà táwọn máa fi jí, wọ́n máa jókòó wá ṣẹ̀wò program yìí full back to back. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà lẹ́ẹ̀kan sí i. Orí olókun, kí ló ṣẹlẹ̀ sí ní London? Information yẹn ọlọ́pàá ti fún mi, èmi á máa ṣàlàyé fún yín. Ẹ jẹ́ n kọ́kọ́ deliver fáwọn tí mo fi send message yẹn sí náà. Orí olókun, our beautiful sculpture, mo béèrè lọ́wọ́ ọlọ́pàá, ọlọ́pàá ti dá mi lóhùn. Wọ́n ní, "Mr Koiki, in tó ń béèrè yẹn ó le kẹ̀mùkẹ̀mù, ó le kàtìkàtì, àmọ́ a máa gbọ́ ìtókù." Mo kí ọmọdé, mo kí àgbàlagbà, mo kí ẹ̀gbọ́n tẹ́ wà lórí Mixlr and all the platforms. Ẹ̀yin tẹ́ máa tún wò, ẹ̀yin ọmọ Ìjẹ̀bú Òde, àparapọ̀ oríṣiríṣi ẹgbẹ́, bí ẹ bá wa kọ lẹ́tà sí bàbá wa Àwùjalẹ̀ pé in tó ṣe yẹn, àwọn èèyàn ń béèrè béèrè pé ó ṣe jẹ́ Boko Haram El-Rufai lẹ fún ní Gbọ́baníyì. Ẹ̀ òun náà lélẹ̀, ẹ̀ terrorist nìyẹn. Ọba tí wọ́n kì í ṣe terrorist, ọba wa lélẹ̀, terrorist nìyẹn. Terrorist ní eléyìí méjèèjì yìí.
Aṣíwájú Bọ́lá Tinubu ó ń kùn sọba létí. Ẹ bá ń fi El-Rufai, ẹ bá ń fi jẹ Gbọ́baníyì. And on that note, have a very good afternoon. Ọláyọmí Kóìkì ìdá bá sọ tó bá ṣẹ̀yìn àgbàlagbà, ẹ má fi ṣèbínú. Ẹ̀yin náà lẹ́ni kò sí bí ọmọdé ṣe máa sọ̀rọ̀. Ó ti yé yín. Ẹ máa pe Ìgbòho pé ààbò ọba níbí o. Ẹ̀yin kan nígbà tá a bá máa fi di one hour nísìn, olóyè wa pè mí nísìn pé, "Coordinator, kí ló tún ṣẹlẹ̀? Nǹkan kan ṣẹlẹ̀." Wọ́n pè mí náà ni. Ẹ má pè Ìgbòho, ẹ fi Ìgbòho lẹ̀ pẹ̀lú family ẹ̀ níbi tó wà, kó máa ṣe fàájì lọ. Ọláyọmí Kóìkì, Kóìkì Media. Èèyàn kan ní Nigeria is dead. Ó ti kú tipẹ́, àwọn kan ló fi revive ẹ̀. Àwa dẹ̀ máa yọ oxygen tó wà lára ẹ̀ tí kò ní wà revive. Bye for now. Orílẹ̀-èdè kàgbéga, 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 ìgbàgbọ́ bá ti bẹ̀rù, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ìṣọ̀kan ní kẹjẹ́. Ẹ jẹ́ ká tẹ̀síwájú fọgbọ́ ire àtohun ọmọ Odùduwà bọ́ sí ipò. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni, àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Thank you so much. Have a very good morning. Bye for now.